A máa review show tá a ṣe pẹ̀lú ìyá wa lánàá. Gbogbo yín máa láǹfààní àti pè wọlé. Àná a lè gba call nítorí pé program àná yẹn kò gba call rárá, but ẹ̀yin náà láǹfààní àti sọ̀rọ̀ lénìí. A ṣe ń set up díẹ̀díẹ̀ ni. Ó tún yọ wá, ó yẹ wá lógo. Gbogbo yín lẹ máa ráyè pè lénìí. Gbogbo ń tẹ́ gbọ́ lánàá pátápátá òun la fi sọ̀rọ̀ lé lórí lọ́sàn-án yìí. A kí gbogbo ọmọ Yorùbá pátápátá níbikíbi tí ẹ ti ń gbọ́ wa, tẹ́ ti ń wò wá. Ẹ já ṣí window kátẹ́gùn fẹ́ wọlé. Ẹni bá sọ páàní débi tá à ń lọ ni kò ní tẹ̀lé wa débẹ̀. Kí lẹ gbọ́ lánàá? Èwo ló dùn mọ́ yín nú? Ah, ìyá yìí tó gẹ́. Bẹ́ẹ̀ ni àwọn ebèrè dìde. Yàrá ọmọ yín ni a fi ń lò lénìí. Ibẹ̀ la ti fẹ́ ṣe gbogbo ètò tá a fẹ́ ṣe lénìí. Orílẹ̀-èdè wa náà là ń sọ̀rọ̀ ẹ̀. A ní nta fẹ́ náà la fẹ́ sẹ̀. Ta ni kò fẹ́ òmìnira? Bẹ́ẹ̀ ni, èmi lóko lórílẹ̀-èdè mi. Bẹ́ẹ̀ ni, yàrá ọmọ Oòduà ni tó bá dé nísìn. Ọmọ kékeré ní yàrá tiẹ̀ nílùú òyìnbó. Nàìjíríà lẹ̀ ti ní yàrá. Àìtí dé fìlà wa, ẹ jẹ́ lọ mú fìlà mi wá. A ṣe ń set up ni, a ti get the speaker tó dáa. So that ẹ bá ti pè wọlé, ẹ má ti pè nísìnyí o, àìtí a ṣe ń set up ni. Gbogbo platform ò tí ready, ó kù díẹ̀. Ẹ máa gbáradì. Kí lẹ gbọ́ lánàá? Èwo lẹ fẹ́ dá sí níbẹ̀? Èwo lẹ fẹ́ yọkù? Ọ̀pọ̀lọpọ̀ ń pè mí lẹ́yìn. Oríṣiríṣi opinion, oríṣiríṣi view, gbogbo ẹ̀ náà lẹ máa láǹfààní àti bá wa dá sí. Gbogbo yín náà lẹ máa pẹ́ ṣe sùúrù.
Sometimes trying to find the right
Àsìkò táyì náà máa lè sọ tí yín lélẹ̀. Àná yẹn àgbà kọ́ nítorí pé ẹ mọ bó ṣe ń lọ lánàá. But ọ̀sán yìí tẹ́ bá ráyè wọlé. Yorùbá Nation la fẹ́. Gbogbo yín náà lẹ máa láǹfààní àti pè. A ṣe ń set up lọ́wọ́ ni. Àìtẹ̀ tí wọnú ètò rárá. Kí lẹ gbọ́ lánàá? Èwo lẹ fẹ́ dá sí níbẹ̀? Èwo lẹ gbọ́ lánàá? Kí lẹ máa bá wa dá sí níbẹ̀? Ọmọ Oòduà àgbàlagbà. Ọmọ Oòduà. Hello. Princess, my princess. Princess. Ọmọ Oòduà àgbàlagbà gbọ́. Princess. Ẹ bá ti gbé fóònù wọn dání, ọ̀gbọ́n kankan. Òun la fẹ́ o. Kí lẹ gbọ́ lánàá? Ẹ go and bring my cap downstairs. Lọ mú fìlà mi wá. Anyone downstairs. Lọ mú wá nísàlẹ̀. Àìtí bẹ̀rẹ̀ ètò rárá. A ṣẹ̀ ń prepare sílẹ̀ ni. Àìtí wọnú ètò rárá, ó kù díẹ̀. Gbogbo yín náà lè máa láǹfààní àti dá sí i. Ó kù díẹ̀. Nílùú òyìnbó, ọmọ kékeré ní yàrá tiẹ̀, àgbàlagbà ní yàrá tiẹ̀. Yàrá ọmọ yìí là ń yálò lọ́sàn-án. Nàìjíríà kẹ̀. Kí lẹ gbọ́ lánàá lórí ètò? Èwo lẹ fẹ́ yọkọ̀? Èwo lẹ fẹ́ dá sí i? A fẹ́ review ẹ̀ báyìí. Ẹ má tí pè wọlé, kù díẹ̀.
Ta ló wo interview yẹn lánàá? Kí lẹ fẹ́ yọkù? Kí lẹ fẹ́ fi dá sí? Òun la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Tá a bá break ẹ̀ nísìnyí, ìgbà la fẹ́ break ẹ̀. Àwọn nǹkan tẹ̀ ní pé kò ní bọ́ sí rárá. Mo ní ọ́. Èèyàn kan tún pè mí, ó ní party wo la máa dìbò fún? Mo ní hé, party kẹ̀? Lẹ́ni tó ń sọ Yorùbá Nation, ó tún béèrè pé ṣé PDP àbí APC la máa dìbò fún? Ẹ pé wàhálà ti dé báyìí. A ṣe mẹ́yẹ bọ̀ lápò náà tí wọnú ètò. Ẹni tó bá ní data, ẹ tètè lọ ra data. Àìtí wọnú agbami ètò. Mo máa try láti lọ gbéná wá nísìnyí so that a lè jẹ́ kó clear dáadáa. Ẹ má ti pè wọlé o. Bye bye to Nigeria ni ìlú jágbajàgba. Gbogbo wa là ń pariwo. Everybody ti gbóhùn sókè, àwọn kan ní kò tí ì gbóhùn sókè. Bye bye Nigeria. Platform olókùúta ìtì set up nísìnyí. Kí ló tẹ́lẹ̀ dúdú rẹpẹtẹ báyìí kẹ́? Gbogbo wa náà là ń pariwo. Gbogbo èèyàn ló ń pariwo. Ọláyọmí Kókìkí Media náà ń pariwo. Gbogbo èèyàn ti gbóhùn sókè. Good night Nigeria. Mò ń bọ̀ o. Bàbá Èkìtì ń palongo. Kí àwọn kan má pèsè àìtí gba call, ẹ má pè mí nísìnyí. A ṣe ń set up lọ́wọ́. A ní kẹ́ má tí pèsè. Oya, come, let's go downstairs. Go mo trust ẹ ìgbà yẹn wọ́n á yọjú sórí kámẹ́rà nísìnyí. Let's go downstairs.
Màmá gbogbo ti gbóhùn sókè. Yorùbá Nation ní ìsìn o. Ààrẹ Fárúkọ ń pariwo. Good night to Nigeria. Olúwọmọ Sunday Igboho. Akọgun gbogbo Yorùbá o. Ọwọ́ mi lókè kó má délé mọ́. Bàbá gbogbo dẹ̀ ń faraya. A ò ṣerú Fúlàní mọ́ o. Èyí tí àjẹ́ wa ó ti tó. Ó tó gẹ́. Lẹ́yìn dẹ̀fẹ́ lẹ́yìn dẹ̀kọ̀ o. A ò ṣe wọ́n Nàìjíríà. Lẹ́yìn dẹ̀fẹ́
Go and bring two water. Lọ bómi méjì wá.
Ará ilé kan sọ fara oko.
A ṣe wọ́n Nàìjíríà mọ́sẹ̀. Àní wọ́n Nàìjíríà ò pé wá sẹ́. Àbí wọ́n Nàìjíríà pẹ́ yín ni? Gbogbo bá ṣe máa ń set up lélẹ̀. Yeah, go and bring your iPad. Let me switch it on for you. One Nigeria kẹ̀ ní gbogbo tá à ń sọ yìí. Ẹ má tí pè wọlé, ó kù díẹ̀. One Nigeria kẹ̀ ní gbogbo tá a gbé dání. One Nigeria tẹ́ ti ṣe títí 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 tí kò gbẹ̀yìn. One Nigeria tẹ́ ṣe títí tí kò gbẹ̀yìn. A ní kí àwọn kan máa pè wá nísinsìnyí, àgbà kọ́ ọ̀gá, ẹ ṣe sùúrù. One Nigeria tá ṣe títí tí kò gbè wá, ó kù díẹ̀. Àìtí gba call ṣe, ṣe sùúrù. Kí lẹ gbọ́ lánàá? Kí lẹ máa bá wa dá sí? Ẹ ṣe sùúrù, ẹ má ti pè, ó kù díẹ̀. Àfi tọ́nà sójú kẹlẹ̀ bá rójú mẹ́rin ogun ẹ̀bóyè dúdú nígbà tí mo sí Nàìjíríà. Àwọn èèyàn kúkú ń gba ní kẹ má ti pè ẹ̀ dáhùn. Nígbà tá a sí Nàìjíríà, Fúlàní ti pàṣẹ láti 1960. Àwọn ọba kẹ, àwọn ọba ti jẹ, wọ́n ti jẹ dòdò, wọ́n lè sọ̀rọ̀. Wọ́n ní tá bá yọ English kúrò nínú Nàìjíríà, kí ló máa ṣẹlẹ̀? Kí lẹ gbọ́ lórí ètò tá a ṣe lánàá lórí Star Radio? Ẹ̀hẹ́n, ti tọ́nà sójú báyìí. Irọ́, ìṣòro. Eléyìí gan dà pé ó ti ní fault. Má má ṣe bí iná Nàìjíríà, iná Nàìjíríà ló máa ń bà nǹkan jẹ́. Tójò bá ń rọ̀, wọ́n á sọ pé iná máa bàjẹ́. Ìlú jágbajàgba, ìlú wèrè, ìlú tó ti àlákà. Ó rà pé mo ṣì miss fóònù kan, fóònù kan ṣì wà nísàlẹ̀.
Máa ní laptop yìí. Ó sì kó fóònù kan. Ẹni bá sì ń sọ pé Nàìjíríà á jẹ́ pé o mọ bó ṣe ń ṣe. Ó kù díẹ̀, a máa bẹ̀rẹ̀ ètò. Mo ṣe láti fóònù kan ṣì wà ń sàlẹ̀. Bó la máa gbélé sí yá kí n gbélé lọ sọ́wọ́ òkè. Nàìjíríà kẹ̀, Nàìjíríà tá ti ṣe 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 láti jọ ẹ̀ kò gbé wá sẹ̀. Tí wọ́n kì bẹ́ẹ̀. Ṣé gbogbo ẹ̀ tàn dáadáa? Ṣe rójú mi dáadáa? Nàìjíríà kẹ̀, àbíkẹ́ máa ti pẹ́, ṣe sùúrù, ó kù díẹ̀. Mo sì ní láti lọ mú fóònù kan wá. Instagram, Instagram, YouTube, Facebook kan ṣì wà off. Orí kù Facebook kan. Mò ń bọ̀, ẹ jẹ́ lọ mú. Tí bá ti wá dé nísìn, a máa wá bẹ̀rẹ̀, a máa play anthem wa. Sọ ẹ jẹ́ kí n play lè. Tí bá dé, máa stop orin yẹn. Má bínú pé orin yẹn pọ̀ díẹ̀. Ẹ bẹ́ẹ̀ bá ṣe máa ń set up lélẹ̀, gbogbo ntẹ́ kí n rí kò ń ṣe big deal. Níjọ́ tí Yorùbá bá dé, tí wọn náà ní internet tó dáa, o lè máa fi ṣe business, o lè máa fi ṣe so many things. Nàìjíríà ni kò jẹ́ kí gbogbo nǹkan dàbí ìgbà tẹ́ pé ẹ máa kọ́kọ́ gbàdúrà kẹ́ tó ṣe anything. Irọ́ ni. Nàìjíríà ló kó bá gbogbo wa, ìlú jágbajàgba. So mo fẹ́ lọ mú fóònù kan wá tó wà ń sálẹ̀, àwa bẹ̀rẹ̀ tí bá ti dé padà. Yeah, let's go downstairs. Come on, first of all, nígbà tó bá lè lọ wọnú kámẹ́rà nísìnyí, ọmọ Oòduà.
Àràbà yìí kò máa gbọ́dọ̀ wó. Àràbà ní gbọ́dọ̀ wó lọ́wọ́. Àràbà yìí kò máa gbọ́dọ̀ wó. Àràbà ní gbọ́dọ̀ wó lọ́wọ́. Aṣọ ayé kò máa gbọ́dọ̀ gbé. Àràbà ní gbọ́dọ̀ wó lọ́wọ́. Ìjì ayé kò máa gbọ́dọ̀ gbé lọ. Àràbà ní gbọ́dọ̀ wó lọ́wọ́. Ikú ayé kò máa gbọ́dọ̀ pa ó. Àràbà ní gbọ́dọ̀ wó lọ́wọ́.
Ṣó dàbí Haúsá?
Máa gbọ́dọ̀ wó. Onílé wò.
Okay, so kò one more platform. Ẹ káàsán gbogbo wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ọlọ́gbọ́n ayé o, ẹ̀sùn mọ́ bí.
Ẹ súnmọ́ bí ẹ wá bá wa dá sí ìta ṣe lánàá. Kí lẹ gbọ́?
Olóyè ayé, ẹ má bá mi ká lọ.
Ẹ̀yin ọlọ́gbọ́n ayé, ẹ súnmọ́ bí, ẹ má yẹ ká waste time púpọ̀ mọ́, ẹ jẹ́ ká play anthem wa. The last platform máa bá wa lẹ́nu ẹ̀. Ẹ jẹ́ ká lọ play anthem wa. A fẹ́ sọ̀rọ̀ lórí review interview tá a ṣe lánàá. Kí lẹ gbọ́? Kí lẹ disagree? Kí lẹ agree? Sórí àwọn kan tí ń pè mí, a lè má fẹ́rú ẹ̀ kù. Àwọn kan náà wọ́n disagree pẹ̀lú àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan táwọn gbọ́ lánàá. Mo ní ààrẹ náà ni a gbọ́dọ̀ agree sí gbogbo, àbí? Àwọn kan ní bọ́rọ̀ yẹn ṣe lọ, wọ́n ní kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Mo náà rẹ̀ náà ní sẹ́ẹ̀ ṣẹ́jà play anthem yẹn ká wa máa bá ètò yẹn nìṣó. And I guess we're good to go. I have extra water tí máa mu torí ọ̀rọ̀ tèmi máa gbọ́ mi. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀-èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ní pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú ọ̀pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ.
Adúláwọ̀. Mo kí gbogbo ọmọ Yorùbá ní gbogbo jákèjádò gbogbo àgbáyé. Mo kí wa nílé, mo kí wa lóko, mo kí àlejò, mo kí alàgbà, mo kí ọmọdé inú wa. Mo júbà gbogbo àwọn tó láyé tó lọ́run. Mo kí Mùsùlùmí, mo kí Kìrìsìtẹ́nì, mo kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, mo kí ọmọdé inú wa, mo kí àgbàlagbà, mo kí gbogbo àwọn elétò tó ń darí ẹ̀ àti àwa tí à ń ṣe ètò. A kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé àti lóko. Mo kí gbogbo ẹgbẹ́ pátápátá. Go and meet your sister. Báyìí kọ́ máa fọṣẹ́ ṣeré o. Ṣùgbọ́n bá monitor ẹ̀ kò tó bá dànù sí ó máa waste ẹ̀ ni sí tó kọmọdé. Ẹ má bínú. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sí orí ètò níbi tí a ti máa láǹfààní àti gbé ọ̀rọ̀ tí a gbọ́ lánàá. Kí lẹ̀yin gbọ́? Báwo lẹ ṣe gbọ́ sí? Báwo lẹ̀yin ṣe gbọ́ sí? Kí lẹ rí mú lò ń bẹ̀? Ẹ má bínú, mò ń try láti set up the last phone yìí ò tí ní Facebook lórí, so mo fi sáré, mo dẹ̀ fi lo laptop because laptop yẹn ó máa busy fún mi fún nǹkan míì. Kí lẹ gbọ́ lánàá? Message ló ń wọlé láti ọ̀dọ̀ Facebook. Níbo lọ send ẹ̀ sí? You will receive SMS code. Níbo lẹ send ẹ̀ sí? Kí lẹ gbọ́ lánàá? Báwo lẹ ṣe gbọ́ sí? Òkè bíbá lọ send ẹ̀ sí. Àti pé gbogbo ohun tẹ́ ẹ gbọ́ yẹn, how do we work on it? Èyí tó kàn wá. Ṣé ibi tí ọ̀rọ̀ dé nísìn, ọkàn wa balẹ̀ pé ilẹ̀ Yorùbá ti dúró, àbẹ́ ṣe ń ṣe iyèméjì? Torí ọ̀pọ̀lọpọ̀ nù wa, iyèméjì ló ṣì ń ṣe. Ká jẹ́ kí Yorùbá lọ ṣe ná. Tí Yorùbá ṣe báyìí fún 8 years, àtúwà padà sóko ẹrú, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣẹ́yìn náà ronú bẹ́ẹ̀ ni àbí ẹ̀ ronú bẹ́ẹ̀? Èmi ọmọ yín náà ni, èmi olólùfẹ́ yín. Eléyìí ni "Go away, you are being used by political party." Hey, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ìyà ń jẹ́. Oyèwọlé Waheed Ogundare, ó ní "Go away, you are being used by political party." Ìyà pẹ̀lẹ́, ìyà ń jẹ́. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ìyà. Mo sọ fún yín pé tí bá fẹ́ jẹ́ member political party, I had had all that option in 2014. Ó ń tẹ́ lára ni pé ò lè wá sí London. Ọmọ àlè, wọn mú ẹ wá sí London. Àwọn party yìí ti promise yín, wọn mú ẹ wá sí London. Ṣé wọ́n sọ fún ẹ pé political party ló rẹ̀ mí wá sí London? Àwọn èèyàn ní Koiki má dá wọn lóhùn. Oh my God, yé dá wọn lóhùn sẹ́. Ọmọ àlè, ẹ jẹ́ ọmọ àlè, ó tẹ̀lé lójú ẹ̀ gan lórí picture. Ó ní òun wà, ó ní Oyèwọlé Waheed Ogundare, ó ní "Go away, you are being used by political party." Ẹ̀rọ dẹ̀ ẹ́ ẹ̀rọ ọmọ àlè. Yàrá mọ́ mi lélẹ́yìí. I'm sure pé yàrá tí daddy ẹ̀ ń sùn kò. Kí ló dé? How was school today? Ẹ̀hẹ́, ìgbọ́n ó lọ school lẹ́nu. I'm sure pé àwọn àbúrò ò lọ sí school. Ọmọ àlè, àwọn tí Fúlàní ti tó bá ya wọn sùn. Sórí yàrá tí mo wà yìí, ẹ yàrá yìí bó ṣe jẹ́ single room yìí, yàrá ọmọ òdu àgbàlagbà ni. Òun ni mo ló máa ń ta bàtà, ló máa ń gbá bọ́ọ̀lù. Mo ti fi gbogbo ẹ̀wọ̀n yìí. Yàrá ẹ̀ lélẹ́yìí. Tó bá dé nísìnyí, ó lè ó ti yá àwọn ọmọ mi pé Yorùbá Nation. Sórí iPad ọmọ mi, òun lélẹ́yìí tàgbàlagbà. Tó bá ti dé nísìnyí, ó máa gbá iPad ẹ̀. Business, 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 business ẹ̀ lélẹ́yìí. Oyèwọlé Waheed, àfihàn pé ìrún ẹ látijọ́ tí wọ́n ti ń bí àwọn ìrún ẹ, ẹ gbádùn ayé rí. Ọmọ àlè, èmi á máa kọ́ yín lẹ́kọ̀ọ́ torí pé o ò lẹ́kọ̀ọ́. Torí MTN tó fi ń bá mi jà yẹn, MTN máa ń frustrate ẹ̀. Wàláì, mo pe Sky lẹ́nu. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé máa ní problem pẹ̀lú internet lókè. Nígbà tí mo pe Sky, wọ́n náà máa tí booster yẹn bá dé, máa fi wọ̀nyí. Wọ́n ní mo ní san £1. Wọ́n tún bẹ̀ mí ni pé kí n má bínú pé internet yẹn kò wá sókè.
Nǹkan pè pé mi ìyàn ráyé wá nìyẹn. Àní ẹ̀ ráyé wá. Èmi ò ní lé yín kúrò lórí broadcast, but ẹ̀ ráyé wá, àwa ti ráyé wá, a dẹ̀ fẹ́ kó àwọn tó kù. Ọmọ ọdún àgbàlagbà, come here, just stay there. Hello, princess, how was school today? You okay? Ó ti lọ sí school, ti dé. Àwọn tọ̀dọ̀ tí ń nísìn, wọ́n ń ta wóróbo wóróbo, wọ́n wá ń finger wọn ní bus stop, wọ́n ń finger ọmọ Yorùbá ní bus stop. Ọmọ àlè, ọmọ àlè, ọmọ àlè. Tí tó bá tẹ̀ jẹ́ pé political party ló rán mi iṣẹ́ ẹ̀, tó bá jẹ́ political party ló rán mi iṣẹ́, ṣé lásìkò yìí ni political party rán mi iṣẹ́? Kí mo wicked, the fact ni mò ń sọ. Sórí yàrá tí yàrá ọmọ Oòduà yìí, mo lè fi wọ̀nyí, kò sí nǹkan kan tó kò sí picture wọn bẹ́ẹ̀. Sórí ṣẹ́rí yàrá ọmọ Oòduà lélẹ̀ ẹ̀, yàrá ọmọ Oòduà, ó ní yàrá tiẹ̀. Obìnrin àtọkùnrin ò kì í sùn sínú yàrá kan náà. Má fi wọ̀nyí, a kò lè mú wá báyìí nítorí pé ojú wọn wà ní gbogbo side báyìí. Sórí gbogbo yàrá yẹn, sórí ẹ̀hẹ́n, yàrá àwọn ọmọ Oòduà nìyẹn. Ẹ má bínú, ẹ̀yin tẹ́ wà lórí YouTube, mo ní lè gbé kíní yẹn, but ẹ̀yin tẹ́ wà níbàyìí náà, mo lè fi wọ̀nyí. Iṣẹ́ ti rí yàrá ọmọ Oòduà, cupboard lélẹ̀, cupboard táwọn aṣọ wà, nǹkan kan. Ìwọ àgbàlagbà, òun wá sórí Facebook, ó wá ń comment tí yà ń jẹ́ ó rí pé òní làákàyè. Ẹ má ẹ ká leave wọn alone, wọ́n ọ̀gbọ́n ni, ẹ jẹ́ akọ́ wọn lọ́gbọ́n. Ṣẹ́rí tẹ bá ń sọ pé ká leave wọn alone yẹn, kò ń tẹ́ mi lọ́rùn. Ẹ ká leave wọn alone, ẹ jẹ́ akọ́ wọn lọ́gbọ́n. Àwọn máa lè tí ìyà ń jẹ̀ràn wọn, ta ní ká kúrò nínú òṣì. Ẹ jẹ́ a bọ́ síbi tá à ń lọ tẹ́lẹ̀. So a ní waste time too much, especially ẹni tó bá ń pè láti Nàìjíríà direct, a máa fún wọn ní priority. Ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà, ẹ níná, ẹ lè ṣe sùúrù. Ẹni wà ní Nàìjíríà kò níná, fóònù wọn báyìí ó máa ń yọ. Ẹ imagine kéèyàn fẹ́ charge fóònù ẹ̀, kó ṣe máa lọ sílé kẹta. Ọmọ àlè yẹn nísìn, I'm sure pé wọ́n ṣẹ̀ rí iná ti charge fóònù ẹ̀. Kò rí, wọn ò níná, wọn ò níná nílé. Ẹ gbọ́n tó ṣẹlẹ̀ ẹbí, ẹ gbọ́ update mi lórí Star Radio láàárọ̀ yìí ni. Wọ́n ò ní iná. Ẹ má jẹ́ ká lé wọn lọ. Mo ò ní block, ó rè ké máa block òun kí ẹ yóò làbọ̀rọ̀ àbọ̀rọ̀ máa block yín. Èmi waste time ara mi nìyẹn, but màá sọ̀rọ̀ sí tiẹ̀. Ìwọ gan wàá lọ ronú pé, ah, bàbá yìí, I'm sure pé ó fẹ́ wá London. Ó fẹ́ wá London. London Bridge is falling down, fall. Èmi ti wà London for 20 something years. Ayé tó dáa ni mò ń gbé. Ẹ jẹ́ àwọn ètò lọ. Ta ló ti mọ nọ́mbà tẹ́ máa pè sí? Àwọn kan ní àwọn mọ nọ́mbà yẹn. Nọ́mbà méjèèjì la máa gbé, but a máa fún àwọn tó wà nílé ní any Nigeria number tí máa rí, máa fún ní priority. Kí lẹ gbọ́ lánàá? Báwo lẹ ṣe rí ètò tàná sí? Ẹ̀hẹ́, èèyàn kan tún ní even, ah, bàbá yẹ ẹ̀ dá ṣá, Mr. Dayo Owólabí, bàbá yẹ ò dá. Ó ní even our vice president is using power bank. Ẹ̀ dá, ẹ̀ tún rán mi létí, ẹ̀ dá, bàbá yẹ ò dá. A ní ẹ̀ ráyé wá, ẹ jẹ́ kó jókòó kó máa jó dẹ́tẹ̀. Àwọn èèyàn gidi, ẹjá sọ̀rọ̀. Ẹ̀ nọ́mbà tẹ́ máa pè sí +44 7404405917. Ìjà tó kọ̀ máa wà láàrin wa ni pé tẹ́ bá ti pè, ẹ̀yin tẹ́ dẹ̀ wà ní abroad lẹ máa ń ṣe kinní yẹn jù, nítorí pé ẹ máa ń fìpá ti ní TV, a ní broadcast ta lè fi wò lórí multiple device. Ẹ wá máa bùgá. Tẹ́ bá ti pè, ẹ máa gbọ́ mi, ẹ tún máa pè. Ẹ mọ mọ̀mísí mi ní bí àmọ̀ kì í ṣàlàyé dáadáa ni. Mute, ẹ mọ tán pè ní mute, ẹ mute ẹ àbí kẹ́ slow ẹ down. Ẹ kí ló ń pa yèyé oge lérí? Kí ló pa yín lẹ́rìn? Kí ló pa gbogbo yín lẹ́rìn? Èèyàn kan ní NEPA ẹ̀ dáṣá, wọ́n ní NEPA office is using generator. Èèyàn kan ní kí ni way forward? Ẹ gbọ́ program lánàá ni ìyá wa Adédùn ní way forward náà là ń sọ̀rọ̀ lé lórí. So a ti bẹ̀rẹ̀ sí ń gbẹ́ ètò. How many minutes ní ká fún àwọn èèyàn tó bá ti pè? Ẹ̀yin náà lè máa decide how many minutes. Mo rí ẹ̀ ń bẹ̀ Bashiru Mustapha, jẹ́ ń sáré pinẹ̀, ó ń sáré burúkú burúkú. Ìgbòho ni máa kí gbogbo yín. Bashiru bá ń, ok, ẹ bá mi pin nọ́mbà yẹn. Ok, mo ti rí, jẹ́ ń sáré pin ẹ̀. Mo ti pin ẹ̀. Ẹ bá mi back end team, wọ́n ní 2 minutes, 2 minutes. After 2 minutes, tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ tán, a máa cut yín out. Màá dẹ̀ try as much as possible láti má interject. Mo ní enough energy láti dúró níbí báyìí for the next 5 hours. So 2 minutes, the first caller. Ẹ̀gbọ́n sókè.
Hello.
Ẹ go ahead, sir.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ẹ káàbọ̀ sórí ètò. Ètò nìyẹn.
Ẹ kú iṣẹ́ o.
Gbogbo àjọ ń ṣe ni.
Ọlọ́run á mú wa dé, Ọlọ́run á mú wa délẹ̀ lérí o.
Àti débẹ̀ tán kù díẹ̀.
Mo gbọ́ program mọ́mà wa lánàá. Mọ́mì wa Onítìrí Abíọ́lá.
Ẹ jẹ́ n ti window yìí, ariwo ẹ̀ pọ̀ díẹ̀.
Ó dá iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe, Ọlọ́run ó gbé wa délẹ̀ lérí.
Saheed ọmọ bọ̀tà, màá pè padà lẹ́yìn kọ́lá yìí, máa fún ẹ priority media nìyẹn. Ẹgbẹ́ òsókè ìyá bàbá wa.
Ọlọ́run ó mú wa délẹ̀ lérí pẹ̀lú ògo Ọlọ́run. Gbogbo nǹkan tá à ń fẹ́ kọ́dún yìí tó parí, Ọlọ́run ó ṣe fún wa.
Láṣẹ àwọn tó láyé tó lọ́run, inshallah, lórúkọ Jésù Kristi, láṣẹ Èdùmàrè.
Olúwa wa, ẹ wò ó, tẹ́rí gbogbo àwọn olóṣèlú yẹn, olórí burúkú ni wọ́n. Èpè èpè láàmú ṣe fún wọn. Tó ti yẹ yín sí, èpè èpè gidi, torí tó bá jẹ́ pé àwọn ọmọ wọn wà nú àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, àwọn ọmọ wọn wà ń ta, wọ́n kó àwọn ọmọ tí wọ́n lọ kó síbi.
Ok, ẹ má bínú, eléyìí ló ń dún. Ìyá, mo ń gbọ́ yín bàbá, ẹ má.
Kò jẹ́ kí wọ́n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn mẹ̀kúnnù. Lagos State, Lagos, gómìnà Lagos State, people ti gba everywhere Lagos State. Kán sí Alábàràgò, weapon tó máa wà lálábàràgò sì kò ní sí kú. Ọ̀nà Badagry yẹn, gbogbo ọ̀nà Badagry yẹn ni wọ́n kún sí.
Ó dáa, ó dáa, ẹ ó dáa.
Lagos State orí nǹkan ṣe.
Ok, ó dáa.
Wọ́n rí nǹkan kan ṣe.
Wọ́n rí nǹkan kan ṣe sí. Ẹ ṣé gan ni. 2 minutes lọ ní ká máa fẹ́ bí mo ti ní tẹ́ bá ẹ máa ẹni tó pè láti Greece yẹn máa pè padà. Ṣé ẹni bá ti pè, máa pè Saheed ọmọ bàbá padà. Ok, ẹ̀yin ti wọlé bàbá, ẹgbọ́n sókè. Tẹ́lẹ̀ ẹni tó ń pè, ẹ jẹ́ n ṣàlàyé fún yín bí ó ṣe máa ń work. Ṣẹ́rí ńgbà tẹ́ bá ti pè, tẹ́mi bá ti pick ẹ̀, ẹ̀yin ò ní láti worry mọ́. Ẹ mute ti background. Ẹ jẹ́ ń lọ fún Saheed ọmọ bọ̀tá ní priority. Media lòun, a gbọ́dọ̀ fún ní priority. Ẹ̀ àwọn media lòun náà, a gbọ́dọ̀ fún ní priority. Jagunjagun dẹ̀ ni o, ẹ má pè media lásán ni o, jagunjagun ni.
Ẹ kú ètò, bọ̀dá mi.
Ó yá, gbóhùn sókè, 2 minutes.
Ẹ kú ètò.
Ètò nìyẹn.
Ẹ bẹ́ẹ̀ ni, èmi náà ti rí pé 120 seconds péré ni anisa, àwa náà la ṣòfin àdẹ̀gbùdọ̀ rú. Ẹ tí gbogbo èèyàn bá jọ brọ́dà mi Ọláyọmí Kóìkì ni, èèyàn púpọ̀ wọ́n á ti gba Yorùbá Nation yẹn. Máa ní kí nìdí, kí ló máa ń fà á tó jẹ́ wípé tí àwọn èèyàn bá ti bú wa tá a bá ń ṣe ètò lọ́wọ́, next thing ni pé ká block wọn? Kí ló máa ń fà á? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Èèyàn tí ó bú ẹ nígbà tó ń ṣe ètò, virus àwọn olóṣèlú sì wà nínú agbárí ẹ̀, ó sì wà nínú ọpọlọ ẹ̀. Mentality wèrè, stupidity yẹn sì wà nínú ọpọlọ ẹ̀. Kò mọ̀ bóyá yẹ kéèyàn máa gbègbè sí ayé tó normal ẹ̀. So tó bá ti block ẹ yẹn, àwọn nǹkan tó yẹ kó gbọ́ lẹ́nu ẹ, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórí burúkú yìí, wọn ò mọ̀ báyé àwọn ti bàjẹ́. Ṣùgbọ́n tó bá rí i pé òótọ́ dẹ̀ ni Kóìkí dẹ̀ ń sọ o, àwa máa ṣépè fáwọn olóṣèlú yẹn lẹ́yìn. Ẹ jọ̀ọ́, máa fẹ́ kí gbogbo àwọn media ká fi wà jọ bọ̀dá mi Ọláyọmí Kóìkí. Èmi náà máa ń ṣe dáadáa, yẹ̀yẹ́ ni mo máa ń fi wọ́n ṣe. Later mo máa rí i pé wọ́n máa ń padà pè mí pé bọ́ yìí, ọ̀rọ̀ tó dẹ̀ ń sọ yẹn, ó dẹ̀ rí bẹ́ẹ̀ lóòótọ́, ó dẹ̀ rí bẹ́ẹ̀ lóòótọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí gbogbo wa ká fi wà jọ bọ̀dá mi Ọláyọmí Kóìkì. Yá seconds mi tó kù yẹ kí n sáré lò lórí ọ̀rọ̀ tí ìyá wa sọ lánàá. Elédùmarè mà ti kẹ́ ìyá yìí ọ̀rẹ́ bíi nǹkan tí mo fẹ́ kí gbogbo wa kí a máa ṣe báyìí nísìnyí òní recognition, ká máa sọ káàkiri, ká má bẹ̀bẹ̀ o, ká má bẹ̀bẹ̀ o, ká ṣáà máa sọ káàkiri pé Yorùbá Nation, kọ́ máa béèrè pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀. Ó ti ṣeé ṣe o. God bless bọ̀dá mi, ẹ ṣé gan.
Ẹ ṣé gan ni. Saheed ọmọ bọ̀tá òun lẹ gbọ́n wọ̀nyẹn. Ẹ ló kọ́là.
Hello.
Ẹ mute ti background, ẹ ti wọlé, ẹ ti wà live, ẹ go ahead.
Hello? Ẹ máa ẹ kú ọ̀lẹ́ o.
Ẹ kúrọ̀lẹ́ sà.
God bless you. Ẹ pẹ̀lẹ́ sà.
Àwa nìyẹn.
Ṣé ẹ rí ẹ Kóìkì, mo fẹ́ fún yín ní advice kan lórí ọ̀rọ̀ program tá à ń ṣe lọ́wọ́ yìí. Ẹ jọ, àwọn bíi top kíní wa, ẹ má jẹ́ ká máa sọ síta. If we have a movement we want to do, don't say it outside. If we have a key movement we want to do, they shouldn't publicize that. Ẹ kàn pé àwọn key officers, ìyẹn ò ní láti wà ní media. But mi à ń lọ síbí lọ́la, a fẹ́ lọ ṣe nǹkan báyìí lọ́túnla.
Ẹ jẹ́ kí kinní wọ̀nyẹn kó wà ní secret. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún wọn.
Báwo ló ṣe máa, ta ló tún pè mí láti? Ẹ má bínú. Okay, what I'm going to do, mo mọ ibi tí problem ti ń wá. A máa disconnect call tó ń wọlé, màá fi sí airplane mode. Mo ti mọ ibi tí problem yẹn ti ń wá. WhatsApp nìkan lè máa lè pè sí, òun ló ń fún wa ní feed yẹn padà. WhatsApp nìkan la máa gbà. Máa pe daddy tó pè tán yẹn tí wọ́n ti parí ọ̀rọ̀ wọn. So mo ti tan WiFi yẹn padà, so ẹ ní lè pè direct. Direct yẹn fún wa ní feed tí mo like. Lẹ́tọ́ ní ẹ má bínú, ṣèbí WiFi láti lè jẹ́ kí n pè call padà. Ọmọ Oòduà, má yọ mí lẹ́nu, ó ní láti lọ sàlẹ̀ o, torí ẹ̀ mo ṣe wá sókè o. To place a WhatsApp call, first turn off the airplane mode. Why? That's strange. Káwọn èèyàn bá dẹ̀ gbọ́ dẹ̀ la fi ní ká tún lo speaker o. Ẹ jẹ́ ń pe àwọn daddy yẹn padà. Ẹ má bínú, èèyàn wa. Once again, a very good afternoon. Sori, I don't, you need to go downstairs. Torí ẹ̀ mo ṣe fi sí wá sókè. Take your vehicle downstairs. Okay? Thank you. O ṣé. Ẹ má bínú, ẹ̀yin èèyàn wa. Lórí ètò tànà, òun ni mo fẹ́ ṣe review lé lórí. But I need to find out why we're not receiving calls again. I said downstairs. Thank you. O ṣé. Mo ti yọ kúrò lórí WiFi. Couldn't make a call. Your connection has an internet. Try again. Bí a kò tí pair mọ́. Okay, kò tí pair. Okay, ti wà connected. Okay. Ẹ jẹ́ ká lọ pick call yìí again. Hello, caller. Okay, we're good to go now. Hey, go ahead, caller.
Hello.
Hey, go ahead.
Hello. Ẹ ṣé gan, àti South Africa ni mo ti ń pè.
Hey, go ahead.
Ohun tó kọ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé ṣe rí gbogbo ohun tí màmá wa sọ lánàá is a very good thing, tó dẹ̀ jẹ́ pé àwa fúnra wa náà. Nǹkan tí mo kọ̀ wá ń wò lórí net lé ní ojú pé Aláròyé wà nípa ó ṣe Tinubu, kò ṣe Tinubu. Èmi ò fẹ́ jẹ́ ká kọ́ ọ fi gbogbo ro idea ẹ̀ kọ́ fi change mindset wa. Ohun tá a gbé dání ní ká face.
Ẹni ta ni, ẹni ta ni, ẹni kíní kan, ẹni Aláròyé àbí something, mo get ibẹ̀ yẹn.
Yeah, Aláròyé ó ń sọ̀rọ̀ nípa oògùn pé ó yẹ kí àwọn Yorùbá pé kọ́ come together láti lè máa pé láti lè support Tinubu.
Ta ló ń jẹ́, ẹni sùn, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Náà ó ti
Ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Aláròyé, ṣe ẹ mọ media Aláròyé tí yóò sọ̀rọ̀.
Ẹ bó fi view tiẹ̀ ní view tiẹ̀ nìyẹn. Ìbémi náà sọ pé ká má dìbò fún Tinubu, so kí nìyẹn ní ṣe pẹ̀lú ìtagbédání nísìn? View tiẹ̀ nìyẹn, ẹ lè stop view anybody.
Ohun tí mo sọ ni pé ṣẹ́rí bọ́ ṣe wà yẹn sìn, ohun tá a nídìí ni pé káwa focus lórí, torí a ti rí gbogbo ohun tó ń lọ, gbogbo nǹkan èyí tí ó ń sọ yẹn, ìyẹn kò concern wa.
Ẹ̀yin lẹ mọ́rọ̀, ẹ̀yin náà lẹ mọ́rọ̀ yẹn wá nísìn. Tẹ́yìn ò bá mu wá nísìn, àní sọ̀rọ̀ lé lórí. Kí lẹ́yìn náà tún mu wá bá wa níbí báyìí? Ẹ̀yin gan ti wá distract, ẹ̀yin gan ti wá distract the information. Kí ni nǹkan tó ní ṣe tálárò yóò bá support wa? Kí lẹ tó wá gbọ́rọ̀ Aláròyé wá síbà yẹn? Tí that means ẹ̀yin gangan fúnra yín gan lẹ tún mú problem wá síbí báyìí nísìn.
Ok, ohun tó ṣẹlẹ̀ ń bẹ́ẹ̀ ni pé èmi kàn ń fẹ́ jẹ́ ká wo gbogbo àwọn sides tó jẹ́ pé bóyá wọ́n ń try láti máa fi máa distract wa. Lèmi ṣe ń sọ pé ẹ má jẹ́ ká ẹ a ní ti gbogbo orú nǹkan bẹ́ẹ̀. Ohun tá à ń focus ní ká focus lé lórí, torí wọ́n ń try láti distract wa. Lèmi ṣe ń sọ bẹ́ẹ̀ pé I need the distraction. All what we need is to focus on what we believe. What we believe is Yoruba nation, and nothing, we can't go back on it. And that is the fact and everything that we need to focus on.
Thank you so much. Ẹ ṣé gan ni, last caller. Àbí ṣé mo wrong pẹ̀lú bí ṣe béèrè béèrè yẹn? Because anybody, èmi ń campaign fún Yorùbá nation, Aláròyé náà ń campaign fún tó fẹ́, ara àwọn tó ń campaign fún Tinubu, but tẹ́yìn bá tún gbé yẹn wá síbí báyìí, that means pé ẹ̀yin gangan lẹ tún fa Conversation wá sínú bíbáyìí, and I hope what I've said is right. Ẹ lè disagree pẹ̀lú mi, maybe the next caller. Ẹ má bínú, we're still going straight. Let's go to the next caller. Hello, caller. Okay, àwọn call Nàìjíríà tó ń wọlé lélẹ́yìí, àní jẹ́ kí call kankan disturb wa. Ìtò bá ti wọlé, we go straight to the next call straight away. I'm busy go 2 minutes lẹ́ni. After 2 minutes, a máa disconnect yín. Hello, caller.
Hello, hello, ẹ̀ka ẹ̀ka ẹ̀kúṣẹ́.
Go ahead.
Ṣe rí, pẹ̀lú gbogbo bó ṣe ń lọ yìí, nǹkan tá mi kàn rí nínú ọ̀rọ̀ message àmàlànà ni àwa tá a wà nílé, báwa làwa náà ṣe máa wá fọwọ́ kún account yẹn, tá a máa make sure wípé a defend the territory wa. Àtọ́ àtọ́ náà yín bá tó bá jẹ́ orí táwọn bá ní ká fi kún so that àwa tá a wà nílé ká lè ká account yẹn, káà náà ká lè fọwọ́ ṣe nǹkan síbẹ̀. Ibi tèmi ń lọ nìyẹn. Kán dẹ̀ declare. Ṣó ti yé yín bẹ́ẹ̀ Ibi táwa stand sí nìyẹn.
Ó yé mi, ó yé mi.
Gbogbo àwọn tó ń sọ̀rọ̀, àwọn ẹ̀gbọ́n wọn ló wà lóṣèlú, wọ́n ti ń fún wọn lówó ń sìn. Àwọn elébi, àwọn elébi, àwọn sọ fún wọn, wọn ò gbọ́. Mi mọ̀, I don't know. Over six one oil producing nation, and it does not reflect in the life of anybody. And they are still keep on telling these people, and they are Bí wèrè, bí wèrè, èpè ṣẹ́ni nílẹ̀ kó ta wà yìí ló dẹ̀ kù ló máa fún wọn lépè.
Thank you, Freedom Force.
Èmi wọn iṣẹ́ ni wọn ò ní vision. Èmi wà lẹ́yìn abẹ́ àwọn parents ẹ̀, ọmọ 45 years kò ní direction, kò mọ̀ pé àwọn máa kò tí ì oúnjẹ jẹ, ó yóò wà lọ́ndà. Àwọn kan wà tí ẹgbẹ́ tẹ́lẹ̀ life tí wọ́n ń live, àwọn tó ń pè àwọn táyé wọn ti bàjẹ́, táyé wọn ti bàjẹ́. Ẹ wò, kò sọ̀rọ̀ fún àwọn olórí burúkú, olórí burúkú somebody. Wọ́n ti ìyá ti báyé wọn jẹ́. Àwọn tó kọ̀ róúnjẹ, wọn ò róúnjẹ jẹ o, wọn ò róúnjẹ jẹ o. Àwọn tó gba àwọn tó ń send message wèrè, ó lè jẹ́ kí wọ́n yá wọn ní, ó lè wọ́n yá wọn ní data gan ni. Àwọn tó máa yá data, àwọn tí wọ́n mọ̀ wọ́n tó ń pè ní life. So contribution tèmi ò jù bẹ́ẹ̀ yẹn lọ sí.
Thank you so much. And every contribution is valid. Go ahead, caller, ẹ ti wà on.
White Lion mi, ẹ mọ̀ kó ṣẹ́.
Ẹ káàbọ̀, bàbá.
Mo kí yín o, ẹ kú gbìyànjú, ẹ kú iṣẹ́ takuntakun.
Ẹ ṣé gan ni, sir.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, ẹ̀ ní sọmọnù, ẹ̀ ní sáyànù.
Àmín.
Ẹ̀ ní sàwa náà nù.
Àmín.
Tẹ́rí gbogbo ògbà nínú mi máa ń dùn tí mo bá ń rí yín, ó dẹ̀ máa ń fún mi ní ìwúrí tó pọ̀ gan dáadáa. Lágbára náà, agbára yín yóò máa pọ̀ sí.
Àmín.
Ọgbọ́n yín yóò máa pọ̀ sí.
Àmín.
Ìmọ̀ yín yóò máa pọ̀ sí.
Àmín.
Àṣepé lọ́lọ́run wàá ṣe é.
Àmín.
Ṣé rí ní àǹfààní àtúntì rí, ṣé mo kàn fẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́ gbọ́n nù nǹkan tí mo fẹ́ sọ. Ẹ̀yin mọ̀ mi, ṣùgbọ́n ẹ má jẹ́ ká disclose.
Ó yé mi, ó yé mi, ó yé mi. Ìyẹn náà mo ṣe dárúkọ yín.
Ẹ ṣeun. Ṣé rí ẹnìkan láti jẹ Kaduna kọ́ ni, láti Kaduna lẹni yẹn ti wá. Ó wá ṣe ó ní problem kan. So problem tó wá nìyẹn, àwọn yẹn ní ọ̀hún yẹn, ó ti kọ́lé síbẹ̀. So mo ti gba interview rẹ̀ sílẹ̀, mo ti ṣe interview rẹ̀, bóyá màá send ẹ̀ sí yín tó bá lè ìwọ̀nba tó bá lè lọ́mọ. So ó wá àwọn Haúsá yẹn, Haúsá gan ni wọ́n wọ̀ tún ṣe Fúlàní. Ṣé ní èmi tẹ́mi ṣe wà yìí, èmi ò fẹ́ mọ̀ pé nìkan láwùsá, ẹnìkan kúrò, ẹnìkan Fúlàní. Gbogbo wọn ọ̀kan náà, gbogbo wọn àìsí, gbogbo wọn, àwọn yẹn ọ̀kan náà ni wọ́n, ọ̀kan làwa, ọ̀kan làwọn náà. Ṣé rí kí àwọn èèyàn wa, èmi ń sọ fún wọn, mo sọ fún wọn, mo ní à ń pariwo fún wọn, à ń sọ ní ìsìn, ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ẹ wà ní òkè ọ̀yà, ẹ máa lọ, ẹ máa padà bọ̀ wá sílẹ̀ bàbá yín, kò sẹ́ni tó lé yín. Kí olúkálùkù kó gbogbo ẹ̀ ní ìsìn, ṣùgbọ́n àwọn ọmọ sọ èmi gbogbo ẹ̀ wà tó wà ní.
Mo kí ìyá wa Fúnkẹ́ Bello, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹni tó bá wù kó wálé, ẹni tí ò bá wù kó wálé, ẹni ó bá bá lọ, ó bá lọ nìyẹn. Ìní sunkún fẹ́ni kankan, ìní ṣe justice for anybody. Mo ti sọ tèmi. Ìtọ́nà ọ̀ràn mi mo ti ṣe. Ẹbí mi tó bá wà lábújá, mo ti sọ fún gbogbo wọn, ẹ bá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, ẹ bá jẹ́ ìránṣẹ́ Èṣù, ẹ máa bọ̀ wá sílẹ̀ bàbá yín. Bí ẹni tí ò bá wá, ẹni ó bá bá lọ, ó bá lọ nìyẹn o. Èmi náà, I was in Abuja before. I work with National Police Band, Garki 2 area, Garki area 11 at Abuja before. Ní second regime bàbá Ọbásanjọ́ ni mo kú ọ̀nbẹ. Ọlọ́run fi ìṣípayá hàn mí lọ́dún náà lọ. Gbogbo ọ̀run dàrú, èmi ò tiẹ̀ mọ̀ pé yóò pẹ́ tó báyìí.
Mo dẹ̀ kú òun bẹ́ẹ̀. Sẹ́rí ọkùnrin tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ọkùnrin yẹn, wàhálà yẹn wá ṣẹlẹ̀. So ìyàwó rẹ̀ ralẹ̀ lọ́wọ́ àwọn ará bíta ń sọ yẹn.
Ó yé mi.
So wọn wàá fún nílẹ̀, wọ́n gbowó lọ́wọ́ ẹ̀. Ọ̀rọ̀ yẹn ní sáfà fàfàfàfà, ó sàdí pé ọkọ rẹ̀ sà ó sà lọ yọjú sí wọn. Ibẹ̀ ní ẹsẹ̀ bí sí, ọmọ Kwara ni. So bí ó ti wá, ó dẹ̀ ó náà dẹ̀ gbọ́ Haúsá, ó ṣe gbogbo ẹ̀. So now wọ́n fà á, ó sà di pé wọ́n sà rope bọ̀bọ̀ yẹn. Ọ̀rọ̀ bá di pé wọ́n lọ yọ àdá, wọ́n lọ yọ àké, wọ́n lọ. Ọ̀rọ̀ tí mò ń sọ yìí kì í sọ̀rọ̀ sí i ló bẹ́ẹ̀ ló ṣẹlẹ̀ o.
Ó yé mi.
Kì í sọ̀rọ̀ sí i ló ṣẹlẹ̀ o. Wọ́n lọ yọ àké, wọ́n lọ yọ bẹ́ẹ̀, wọ́n sà bá gbogbo ilé ẹ̀ jẹ́, wọ́n sá ilé ẹ̀, wọ́n yọ lẹ̀kùn. Bí ẹnìkan wá pè pé àwọn ọmọ tí ń ṣe báyìí sílé rẹ̀, wọ́n mọ̀ tí ń ṣe kíní kan. So òun náà wá gbé ẹni yẹn dẹ̀ ní generator ló máa ń tún ṣe. Ó wá gbé ọ̀kadà ibi tó ti ń lọ sílé rẹ̀, ọ̀kadà rẹ̀ bó ti gbé, bó ti ń lọ sílé rẹ̀, bó ti yọ sílé ẹ̀ lọ́kàn báyìí, ó sàrí pé àwọn tó ń rí ń bẹ̀ wọ́n pọ̀, òun ò lè mú wọn. Ó wá lọ sí police station. On getting to police station, àwọn police station ní ipe kó dúró, báwọn ò lọ bẹ̀. Ìgbà táwọn yẹn débẹ̀, wọn rí àwọn kankan mú. Wọ́n dẹ̀ ní wọ́n pọ̀, wọ́n tó bíi 30 tẹ̀ ń sùrù bolé ẹ̀, ilé tó kọ́ síbẹ̀.
Thank you, Oyebuti All Hail Biafra. Gbádùn yẹn, gbọ́n mi. Media lẹ́nu tó ń sọ̀rọ̀ ìmúni láti fún time.
Ìgbà tí òun wá padà, ìgbà tó wá padà, tí àwọn èèyàn wá padà sí police station, wọ́n wá lọ bá, wọ́n wá bá DPO, wọ́n bá láwọn ọ̀rẹ́ nìkan kan múnú gbogbo àwọn tí wọ́n
tó wá ṣiṣẹ́ bí yẹn.
Wọ́n láwọn ọ̀rẹ́ àwọn kankan mú. So DPO bá bínú, ó bá ní kí gbogbo wọn padà lọ bẹ̀.
Mo rí bẹ́ẹ̀, gbọ́n mi Fatai Ògúnrẹ́bídó.
Bí wọ́n ṣe débẹ̀ báyìí, wọ́n ti rí pé
Màá pè yín ní sẹ̀gbọ́n mi Fatai. Mo ń gbádùn yín, ẹ̀gbọ́n.
Wọ́n dáná sunlé, wọ́n dáná sunlé bọ̀bọ́ yẹn. Ọmọ Yorùbá yẹn, ọmọ Ọ̀fà ni. Wọ́n dáná sunlé ẹ̀ ní Kwara State, wọ́n dáná sunlé ẹ̀ ní Kaduna náà. Bí wọ́n ṣe wá dáná sunlé ẹ̀, wọ́n ṣàgbá èèyàn méjì mú èdè ní bí DPO tẹ̀lé wọn lọ. Ìgbà tí wọ́n dé bẹ́ẹ̀, wọ́n bá parọ́ mọ́ bọ̀bọ́ yẹn, wọ́n ní bọ̀bọ́ yẹn rape ọmọ àwọn ọmọ 9 years ni. Case àmọ̀ pé case ni bọ̀bọ́ yìí gbé lọ sí police station, police station location 419 yín. Case ló gbé lọ bẹ̀ wípé àwọn wọn kíní kan.
So wọ́n ti wá rope, wọ́n ti rope òun náà.
Bí wọ́n ti rope ẹ̀ nìyẹn. Bọ̀bọ́ yẹn sùn cell o fún ìjọ odidi ìjọ 5. Lẹ́yìn ìgbà yẹn, wọ́n gbé lọ sí state CID wọn àbí kíní kan. Bó sàn ti sọ ẹnu bọ̀bọ́ yẹn lọ́rọ̀ yẹn dùn sí. Wọ́n gbé lọ síbẹ̀. Lẹ́yìn ìgbà yẹn, ó lo another 37 days níbẹ̀. Wọ́n nà án, kò lè dìde. Wọ́n ní kó sọ̀rọ̀, wọ́n ní kó máa jẹ́wọ́ pé òun rape. Ó lóun ò rape ẹnì kankan. Meanwhile, èdè wọn sì gbọ́ gbogbo ẹ̀, gbogbo ẹ̀. Wọ́n sá ẹ wò wàhálà ẹ̀ sá, wọ́n sàtúgbẹ́ lọ́kọ̀tún. At the end of the day, wọ́n wá lọ pé àwọn àgbààgbà. Ó ní sẹ́ ṣẹgbẹ́ ọmọ onílùú níbẹ̀ ni. Ó ní àwọn ń ṣe. Mo ní wọn bá dá sí ni. Ó ní wọn dá sí o. Mo ní òun gba lọ́ọ̀yà ni. Ó lóun gba lọ́ọ̀yà. Ó ní lọ́ọ̀yà tóun gbà, ó sọ pé kóun settle ẹ̀. Wọ́n fìyà jẹ bọ̀bọ́ yẹn o. Bọ̀bọ́ yẹn báyìí, wọ́n ti pa ọmọ rẹ̀ méjì.
Kí ló ṣẹlẹ̀?
Báyìí ní ìsìn, ilé rẹ̀ wọ́n ti dáná sun, gbogbo property wọ́n ti dáná. Ó ní bí four point something million òun nínú ilé yẹn, wọ́n ti dáná sun everything. Bọ̀bọ́ yẹn ti sá kúrò, igbó yẹn kó ti ṣe tẹ́lẹ̀, ó ti sá kúrò ní àti Kaduna yẹn báyìí, ó ti wà l'Ondo State tó ń gbé bẹ̀. Ondo State ló ti contact àwa, ló ti wá bí, ló ti wá sí Ìbàdàn, wá sọ. Wẹ́ ìmọ̀ràn tẹ́mi ó kàn sọ ni pé bí o bá jọmọ ìyá, kò bá jọmọ ìyá mi, kò bá jọmọ bàbá mi, bó o bá wà ní òkè ọya, bó bá wù ọ́ wálé, bó bá wù ọ́ mọ́ wálé, tó bá wù ọ́ máa gbé bẹ́ẹ̀.
Ó dà. So advice tẹ máa bá wa fún wọn nìyẹn. Ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi, thank you so much. Ẹ ṣé gan ni, àmàrí yín bá. Ẹ bá mi kí gbogbo àwọn ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i. Ẹ má dárúkọ yín o, ẹ bá ń kí gbogbo ọmọ Yorùbá.
A kí gbogbo ọmọ Yorùbá. Lágbára Ọlọ́run, àyàn lọ, àyàn bọ̀, tọwọ́ yẹnu láàmà lọ.
Àmín.
Ẹni bá ní àní dé láàní dé bá.
Ó dà.
Ẹni bá ní òní ṣeé ṣe ní òní
Ìyá mi Abíọ́dún Táíwò, mo rí yín. Àmín, láṣẹ.
Ẹni bá ní ọ̀rọ̀ wo ò ní gbọ́, lọ̀rọ̀ rẹ̀ ò ní gbọ́.
Mummy mi Liz Dada.
Lágbára Ọlọ́run, àwa ti délẹ̀ lérí.
Àṣẹ.
Àwa ti délẹ̀ lérí. Ẹni tí ó bá wá ní òní ṣeé ṣe ní òun máa bá lọ, bí bàbá wa Sunday tí Sunday Igboho ṣe máa sọ. Ẹni tó bá ní òní ṣeé ṣe, àwọn ní òun máa bá lọ. Ṣé rí, mo tún kí Ìgbòho ṣe ẹ̀gbọ́n mi dáadáa.
Ìgbòho ṣá.
Bàbá ẹ̀gbọ́n bíi bàbá, bàbá bíi ẹ̀gbọ́n, òòṣà tí àkúnlẹ̀ bọ, òòṣà dọ̀bálẹ̀ bọ.
Ìmọ́lẹ̀ Yorùbá.
Mo tẹríba o, mo wá ní fún Ìgbòho òòṣà o.
Ìmọ́lẹ̀ Yorùbá.
Lágbára Ọlọ́run dáadáa, agbára Ọlọ́run máa pọ̀ sínú ayé yìí.
Àmín. Get me water, princess, the big ones.
Ẹ ṣé gan ni.
Ọlọ́run yóò ṣe é ṣe fún wa o.
Àmín.
Mo kí gbogbo àwọn èèyàn, gbogbo àwọn ọmọ Yorùbá jákèjádò tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun, gbogbo ẹ̀ là ń rí. Ìgbọ̀n bá bí táwọn náà lè sọ̀rọ̀ ní táwọn náà sì lè ṣeré, àwọn náà ṣe lágbára Ọlọ́run, gbogbo wa ní ọmọ ojú ṣe o.
Ó yé mi.
Yóò sì rọrùn fún wa.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni, bàbá. Thank you so much. Inú mi dùn gan. Àmín, àmín. A kí ẹ jẹ́ n kọ́kọ́ máa kọ́kọ́ pe ẹ̀gbọ́n mi Ògúnríbidó Fatai, àwọn ògbógi sọ̀rọ̀sọ̀rọ̀. Mo mọ̀ pé ó ṣeé ṣe kọ́ busy, but tó bá láǹfààní, mo rí wọn lórí thread. Mo rí yín o, ìyá mi Liz dada. Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa. A kàn review àgbékalẹ̀ ọ̀rọ̀ tí gbogbo wa gbọ́ lánàá. Ó dáhùn pé bàbá Fatai, I'm not sure he's available. He's not picking. It could be very busy. That's all we are doing today. It's just 5 o'clock. Àìtí wọnú àgbàmì ètò. Ẹ fọkàn balẹ̀, ẹni tó báyìí tí wọlé nísìnyí wọlé. Make I greet all our Biafra brothers, our Gbogi Biafra brothers and sisters, as the struggle continue. Make anybody no give up. Whether they like am, they no like am, Nnamdi Kanu, they go free am. Biafra must go. I was listening to, I do listen to a lot of the Biafra program as well, just as they listen to us as well. But one thing is, this fight is not just the Yoruba fight. Ẹyọ kan mo ní ògbé wa ọmọ Oòduà méjì lọ́lọ́jọ́ wa ó yà ṣáà sùn sàn sùn sàn. Ẹ jẹ́ lọ sórí call ẹni tó ń pè wá, kí n má fi ọ̀rọ̀ púpọ̀ sọ̀rọ̀ lénìí. Ẹ gbóhùn sókè, ìyá wa. Fẹ́ gbé fẹ́ gbé kí ẹ káàbọ̀ sórí ètò.
Hello, Mr. Ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ gbogbo ìgbà.
Àwa ni.
Yeah, interview àná yẹn, in fact, inú mi dùn, inú mi dùn, gbogbo wa la wà àtàwọn ọmọ mi. Nǹkan tí mi kàn fẹ́ sọ ni pé recognition tí mummy wa sọ yẹn, ìyẹn wá kù sọ́wọ́ àwa ọmọ ìlú. Torí àwọn ti ṣe ọ̀dọ́ títí wọn. Pé láti máa lọ sí local government wa, láti máa kọ lẹ́tà, láti máa ṣe everything láti lè fi recognize wa yẹn, ó kù sọ́wọ́ àwa. Mo especially àwa tá wà ní abroad. Èmi ti kọ́ ní tèmi o, mò ń dúró de stamp tí màá fi pé ní o tí daddy wa bá dé lálẹ́ ni o. So ìyẹn gan, ìyẹn náà lọ kù náà, ìyẹn kù sọ́wọ́ àwa tá wà l'abroad. Ìyẹn gangan ni ká ṣe, because màmá yẹn, ó ti ṣe part tiwọn. Part tiyín náà lẹ́yìn náà ń ṣe yìí, ó wá kú part tiwa náà, káwa náà wá máa ṣe ti tiwa.
Ẹ ṣé gan ni. Ọ̀dà.
Gbogbo nǹkan tó ṣe lánàá, kò sílẹ̀ tí ò dùn mọ́ èèyàn nú nílẹ̀ o, kò sílẹ̀ tí ò mórí èèyàn wú. Àdénú bínú mi ṣe dùn tó lánàá.
Ẹ hold on, ẹ hold on, Kọ́lá, ẹ hold on síbẹ̀, ẹ hold on, ẹ kàn hold on.
Mọ́ yẹn, in fact, tẹ bá ti kúrò lórí program, mo sì ń continue láti máa wo mọ́ yẹn bí mo ṣe máa ń dùn sọ́rọ̀ Yorùbá tó.
Ṣé Archie?
Yes.
Oh yeah, àti gbogbo àti láti bí wọ́n bí 5, 6 years látijọ́ wa, Ghanaian ni wọ́n, but
Bí ṣe máa ń dùn, bí máa yẹn ṣe, bí máa yẹn bó ṣe mú ọ̀rọ̀ yẹn, bó ṣe mú all the time.
I can imagine, yeah.
So Ọlọ́run á fún yín ṣe, Ọlọ́run á fún wa náà ṣe, ìyẹn gangan ló kù sọ́wọ́ wa náà.
Àṣẹ Èdùmàrè. Ó dà.
Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín, ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ bá ń kí àwọn ọmọ Oòduà lẹ́yìn bẹ́ẹ̀. Ẹ ló kọ́là ní Benin Republic.
Hello, baba White Lion.
Ẹ̀gbọ́n sókè, bàbá.
Ẹ kú iṣẹ́ ribiribi tẹ̀ ń ṣe, àmọ́ lóore o.
Àwa nìyẹn.
Ẹ sì kú ètò àná.
Ètò nìyẹn.
Ẹ kú ètò àná. Wàhálà, inú mi dùn lánàá gan fún program tẹ̀ sí lánàá yẹn pẹ̀lú màmá wa Onítìrì. Wàhálà tàlà. Pé gbogbo àwọn tó wà tàdánwò fún program yẹn lánàá, inú wọn kàn dùn ní pé ah, àṣé Ọlọ́run fún gbogbo àwọn ọmọ Yorùbá, Ọlọ́run fún alọ́pọ̀lọ́ báyìí. Ní pé àwọn kan tí wọn ò lérò pé nǹkan tá a gbé dání kò lè.
Àti tún padà sórí call tó ń wọlé. Ẹ jẹ́ n disconnect kìíní yẹn.
Dígẹ fún iṣẹ́ takuntakun tẹ̀ sí. Ọlọ́run ọba ló tún bá wa fún yín ní agbára àtọkùn.
Àmín.
Ẹni gbọ́ àìlésí lásán.
Àmín.
Lágbára lọ́wọ́ Ọlọ́run.
Àmín. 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 Àmín.
Ẹ mọ́ kó ẹ̀rẹ̀ ṣe ọkàn. Àwọn tí ń pa wá Nàìjíríà, ẹ fi wọ́n sílẹ̀. Kò tí ì yé wọn ni. Kò tí ì yé wọn ni, á tó yé wọn.
Ọ̀dà.
Á tó yé wọn pé nǹkan tá a gbé dání, òun gangan ni, òun gangan ni nǹkan tó dáa. Àwọn tó pa wá Nàìjíríà yẹn, oko pa wọn làwọn wà. Àwa oko yìí làwọn wà báyìí.
Ọ̀dà.
Lágbára lọ́wọ́ Ọlọ́run, á dìlẹ̀ lè yí látàlàfíà.
Àmín, ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo alẹ́ kan sí. Ẹ mọ̀ pé direct call ló ń override the WhatsApp call, so and direct call yẹn ló ń ring jáde. So what I can do is I can multi reduce the volume but again, what I'll do is ring volume, call volume.
So òun ló ń mo fẹ́ mọ̀ pé kó máa gbá, kó máa wá sórí speaker ni, but direct call yẹn ó ń fún wa ní problem. Ẹ já lọ sí the next caller.
Yeah.
Yeah, ẹ gbóhùn sókè.
Ah, all right, okay, ẹ ṣeun. Yeah, ẹ kú ètò náà, ẹ dẹ̀ kú, ẹ ṣé gan, because àwọn èèyàn ní àdúgbò tí wàá ń bẹ, wọ́n ní ká máa dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni o, pé Olódùmarè á máa fún yín ní okun àti agbára o ní orí rally tí organize ní ọjọ́.
Àmín. Àṣẹ níjọ́ Sunday. And thanks so much for your support as well. Very okay. I'm yọ kúrò lórí speaker. That's where the problem is. I can't feel it without the speaker for now. Hello, ẹ máa sọ̀rọ̀ lálàgbà.
All right, so àwọn ìyá wa lánàá, nǹkan tó ń sọ ìta, wọ́n tiẹ̀ ti sọ tọ́nà, because ẹni tó bá ní ọgbọ́n orí ló máa fi òye gbé ọ̀rọ̀ yẹn, because ẹ wo gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé pé ẹ wọ àwọn Fúlàní, even gan ká tẹ̀ sọ pé pẹ̀lú gbogbo àwọn tó ń dìbò, wọn ò dìbò yẹn, àwọn people yìí, wọ́n ti take over the country already. Irrespective èèyàn tó bá tiẹ̀ sọ pé wọ́n fẹ́ ṣe láàrin ara wọn tó ń kígbe wọn Nàìjíríà yẹn, kò lè work because ó ti wà obvious, kò lè work. And gẹ́gẹ́ báwọn ìyá wa tún ṣe sọ lánàá, inú ẹ̀ wò, wọ́n máa kó nǹkan ní ọ̀dọ̀ wa ní west, wọ́n máa kó nǹkan ní east, wọ́n máa kó nǹkan ní south south, àwọn á lọ sí north, wọ́n á lọ máa pín mọ́ra wọn lọ́wọ́. Ṣé yẹn gan lọ́tọ̀ gan, ṣé kò yẹ kó tiẹ̀ fún wa ní làákàyè pé ó yẹ ká gba ilẹ̀ wa, ó yẹ ká gbàlú wa ní ọwọ́ àwọn ará bíi ni? But anyway, ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. Kíní tẹ sọ, lẹ́tà tẹ sọ, ẹ jọ ẹ send, ẹ lẹ́ máa make lẹ́tà yẹn available, mi ò tí ì rí.
No, what I would expect everybody is just to draft something.
So èmi máa
It doesn't matter how small. Ìyá wa kan wọ́n send message, àwọn ní pé kó jẹ́ one template la máa lò, and I said that's good, but it's also good to have different people writing from their own hearts rather than have one particular template.
Tí kò ní ju two paragraph lọ.
Just two paragraph, and then you can send it as email or you can send it as a postage. So the most important thing is, everybody can do that.
Ká send ẹ lọ sí embassy. Okay, so èmi promise pé two letters, a máa translate ẹ̀ sí two European languages níbí ọ̀dọ̀ wa bí báyìí, 100%. So Hungarian àti Finnish, àwa máa send títí wa. So ẹ ṣeun, ẹ máa bètò lọ.
Ṣé gan ni. Thank you so much. Mo kí gbogbo ẹ̀yin yá wa, ẹ̀yin grandma, mo rí Grandma Grace Senior, mo dẹ̀ rí gbogbo yín pátápátá. À ń review interview àná, àgbà call lánàá yẹn because we wanted a message to be heard. And a dẹ̀ dúpẹ́ fún gbogbo ẹ̀yin tẹ́tí gbọ́. I think about over 70,000 people have listened to that video interview yesterday. 70,000, and the number is still growing. Hello, caller. Ẹ káàbọ̀ sórí ètò. Yeah.
Ẹ kú ṣiṣẹ́.
Àwa nìyẹn.
Yà, ilẹ̀ Yorùbá gbọ́ wa o.
Àṣẹ Èdùmàrè.
Ìrà inú mi dùn pé mo wọlé lé ni o.
Okay, thank you.
Hello.
À ń gbọ́ yín loud and clear.
Mo ní inú mi dùn gan pé mo wọlé.
We're happy to have you as well.
Actually, mo ti ń follow yín up.
Ẹ ṣé gan ni.
Yes sir. Mo ti ń follow yín up tipẹ́. So inú mi dùn pé mo wọlé and àwọn strategy kọ̀ọ̀kan tí ẹ lò látẹ̀yìnwá yẹn, to my own policy, inú mi ò dùn sí lákòókò yẹn. Because ṣe mọ̀ pé gbogbo nǹkan tí à ń tà láti ṣe lójú federal government in Nigeria, ó máa dàbí ẹni pé we are terrorists to them. Because ìfẹ́nu tiwa làwa fẹ́ tà láti mú àti ìfẹ́nu ọmọ ilẹ̀ Yorùbá lápapọ̀.
Àgbọ́yé.
But àwọn lójú tiwọn bí then when it comes to the area, gbogbo wọn ń gbélù wọn jókè. Mo dẹ̀ ń sọ, tẹ bá lè follow mi, kò fẹ́ dárúkọ mi presently.
No, ẹ ní láti dárúkọ, go ahead.
Pass update tí mo sọ nígbà yẹn, gbogbo àwọn nǹkan agitation tá à ń try láti fight fún, it's not by tá a bá fẹ́ jà fún freedom, it's not by dancing aspect. Tá a fẹ́ carry any action out, ẹ ká mú ìpínlẹ̀ really fẹ́ show support. But gbogbo ẹ ká pàdé ibì kan, ẹ wọ́n fẹ́ mú aṣọ, wọ́n fẹ́ dá owó kan, kí ó gba àwọn nǹkan yẹn, ẹ ká mú kó jẹ́ nǹkan ìgbàgbé. Tí Yorùbá Nation bá fẹ́ wá sáyé, ẹ káwọn èèyàn kan jáde, ẹ kọ ẹ announce date pé ní gbogbo àgbègbè, gbogbo location, káwọn èèyàn dìde tán, kan jáde síta, kẹ́ wo bí àwọn èèyàn ní jáde. People are ready, but only that àwọn politician yìí, wọ́n ti wọlé sí àwọn èèyàn ní ara. So with the bribe of money whatsoever, wọ́n ti hijack many youth.
Wọ́n ti hijack brain wọn débi pé wọ́n ti lose control. Kò sí nǹkan tó lè ṣe without their self thinking deeply pé yà ń jẹ àwọn.
Ọ̀dà.
So ẹ jọ sọ náà, tá a bá fẹ́ try láti come out, ẹ ká come out in fully. Ọjọ́ kan a lè bring gbogbo kínní to end.
Ọ̀dà.
Ó sure.
Ọ̀dà. Okay, it's just a matter of time. Ẹ ṣé gan ni. Ẹ má ẹ̀ka knock off any views, especially as a first time caller. We want to make sure that every Sherry, we are not running a military kind of self-determination that people are scared. Sometimes people think that, I mean, until you meet people like us, the same thing, but mo lọ sí ọ̀dọ̀ chief, Ìgbòho náà lè ṣá ló kọ̀ wá láàrin àwọn èèyàn. That's how it's meant to be. But unfortunately, because we have lived in a system that have suppressed us, they've hold us back for a very long time. So and let us just, everybody's view. Mo mọ bí tó ti ń bọ̀, and people will probably not understand where the caller is coming from. Ẹni tó bá lọ gbọ́ nígbà tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀, ẹni tí caller yẹn sọ, ó mọ tó ń sọ pé, ah, bọ̀bọ́ yẹn tó ń fà nígbà yẹn. But again, the tempo went down because I listened to a lot of you. Koiki, ẹ rí i pé tempo yẹn lọ́lẹ̀. Tempo tí mò ń gbé bọ̀ nígbà yẹn is again a kind of an anger. But this time around, we're explaining things and people are listening. Hello, caller, go ahead.
Hello, ẹ kú ètò, bàbá mi.
Àwa ni ẹ.
Àwọn àjò yín ṣe kò ní rẹ̀ yín o, àjíǹde ara máa jẹ́ fún yín.
Àmín.
Olúwa gba ó sì ti gba ìlú wa lé wa lọ́wọ́. Mo àárín ni mo bẹ̀rẹ̀ ni mo gbọ́ ẹ̀yìn yẹn mo àgbà tẹ́ bẹ̀rẹ̀. So n tí mo kàn fẹ́ sọ ni pé ṣé ó possible pé bóyá ká create link gbogbo ibi tó ti ń pa àwọn èèyàn, ká ní link pẹ̀lú ẹ̀ ọ̀ lẹ́tà tí wọ́n sọ pé ká kọ, tó bá ṣe pé bóyá bíi page 2 ni, ká print gbogbo bọ́n ṣe ń pa àwọn èèyàn náà síbẹ̀, ká dẹ̀ fi bóyá bíi website síbẹ̀ wípé káwọn náà lọ wo nǹkan tí wọ́n ń ṣe fún wa. A mọ̀ pé ètò ń gbọ́ ń gbọ́ nínú wọn kò sí náà, ká jẹ́ kí nǹkan kan tó máa back àwọn lẹ́tà yẹn hàn, kó má jẹ́ ordinary letter.
Okay, all right, okay. Ọ̀dà, ẹ ṣé gan ni. Again, every point and every views. Hello, caller.
Yeah, hello, hello.
A ṣì ń gbọ́ feed. That's what I don't want. Mo fẹ́ gbọ́ feed, especially mo mọ̀ pé ìtẹ́ wà abroad, like I always say, you are making advantage because any two device, and we always don't want any interference. But I think that has gone now. Go ahead. My response to the last caller.
Okay, yeah. I just want to appreciate what Mr. Koiki is doing.
Thank you so much.
And all this Yoruba nation. I won't use the word agitators, okay?
Yeah.
Okay, because we are more than that.
Yes.
Okay, so why I'm calling is just to put my own views across. Because The security of our people, the Yoruba,
Let me pair my speaker. Go and call her for me.
is very important.
Okay.
Because the way the Fulanis are attacking us, okay, they will attack. Once they attack, what happens?
You hold on.
Well, just like what happened in Once they attack, before the military came to pacify the people.
until the last caller finish. Okay.
Okay?
Yeah.
That is the strategy.
Okay.
Okay? Then we have to understand. Once they attack, before you know it, another attack will come. They will bring military out to pacify the people. To say, okay, yeah, they're going to get to the bottom of it. But the whole idea is, what the Fulani is doing, because I always talk with the last time I spoke with Mr. Koiki, I always call it Fulani British government. Okay? And because they are the one behind it. So once they attack, they withdraw, because number one, they know the type of people who Yorubas are.
Okay.
Okay?
Yeah.
Yorubas, okay, because I've been saying several times, Yorubas, we are what we are the àwa lọmọ ẹjọ́ bá sọ Ọ̀rúnmìlà gangan ṣọ́yẹ̀ náà àwa gangan ni tó bá pẹ́ ní Ọ̀rúnmìlà wọ́n pè Júdà.
40 seconds ló kù fún yín o, 40 seconds.
Ṣọ́yẹ̀ British mọ̀ ń pẹ̀. Àwọn ni wọ́n fẹ́ kọ́ dìde because Ẹ wò gbà tí Àmọ̀tẹ́kùn jáde. Kí ló ṣẹlẹ̀ pẹ̀lú Àmọ̀tẹ́kùn? The state government, they took over it.
All right. Thank you so much. Because like I say, we want to keep to 2 minutes so that we can get out. If not, about 4 minutes, 3 minutes. We won't get as many people. We have another call on the line. Hello, caller. Go ahead.
Hello.
Yes.
My brother, Koiki, ṣàlàáfíà ni o.
A dúpẹ́, sir.
Nísì tí mo ṣe ń kàn ní pé mo ní láti dúpẹ́ for your presentation yesterday with Mama Chief Onitiri.
Thank you. Thank you.
It's one of the greatest and the best presentation.
Thank you so much.
Thank you very much.
Thank you, sir.
Thank you. All right, sir.
Thank you. Thank you so much. Well, that was just a very quick one there. We have a new caller on the line. Hello, caller.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán, sir.
Mr. Ọláyọmí Kóìkì, ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ takuntakun.
Gbogbo àjọ ń ṣe ni.
Ẹ dẹ̀ adẹ̀kú program àná. In fact, inú mi dùn fún gbogbo àwọn information. Orúkọ mi ní Ògúngbọ́lá Ẹlẹ̀.
Thank you.
Mo ń pè láti ilẹ̀ Yorùbá ń bí. So, mo kàn ní point kan tí mo fẹ́ sọ lórí nǹkan tí ìyá wa sọ ní àná ni sir. Lórí pé declaration, pé njọ́ tí wọ́n bá declare kí gbogbo ọmọ Yorùbá troop out, pé ká bọ́ síta ká pariwo.
Go ahead.
Sir, pẹ̀lú ohun tó wà ńlẹ̀ ńsìn yìí tí mo wòye ní o, tó bá jẹ́ pé radio station tí àwọn bàbá wa tí wọ́n tí nígbà yẹn, radio station tó jẹ́ pé normal citizen tó jẹ́ pé wọ́n lè tune in, kán dẹ̀ lè gbọ́ àwọn awareness àti gbogbo àwọn nǹkan tí ó ti ń ṣẹlẹ̀ àti break down gbogbo nǹkan tí àwọn èèyàn burúkú yìí ti ń ṣe fún wa. So ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá tó wà nílé tán bá ní access sáwọn rédíò, wọ́n á lè gbọ́. Níjọ́ tán bá máa declare náà, ẹ mọ̀, àwọn èèyàn máa ń follow nǹkan tó wà interesting gan nílé, pàápàá jùlọ bóyá bí ìròyìn, bí nǹkan tó ṣẹlẹ̀ ní kinní kan, gbogbo àwọn irú ẹ̀yin náà àtàwọn medias míì náà tó ń ṣe program tó jẹ́ pé bóyá ọjọ́ ọjọ́ ó ti ní ọjọ́ tẹ́nìkọ̀ọ̀kan ó ṣe program tó dẹ̀ jẹ́ pé tán bá ti tune in, gbogbo ẹ̀ ni wọ́n máa máa gbọ́, táwọn èèyàn á dẹ̀ máa pè. Níjọ́ tán bá máa declare náà orí rédíò, tán bá gbọ́, àwọn èèyàn, inú àwọn èèyàn ó dùn. Ẹ wo irú Rédíò Biafra, níjọ́ tí rédíò, èmi ní kinní yẹn lórí fóònù mi, tí anybody bá fẹ́ ṣe program lórí Rédíò Biafra, á message mi. So tí rédíò títí wa yẹn náà tó bá ṣe é ṣe, tó bá lè ṣe é ṣe títí ending of this month sí next month, so ìwọ̀nba time tó bá kù ìgbà tí wọ́n fi declare yẹn, àwọn èèyàn tó bá ń ṣe program àti ìgbà tí bàbá ń sọ̀rọ̀ àti gbogbo àwọn tó ń jẹ́ top officials tó ń ṣe iṣẹ́ yìí tí wọ́n ń sọ̀rọ̀ lórí rédíò yẹn táwọn èèyàn dẹ̀ ń gbọ́. So at least níjọ́ tán bá máa make declaration yẹn, tán bá sọ lórí rédíò tí gbogbo èèyàn bá gbọ́, ìyẹn á push ọ̀rọ̀ pé káwọn èèyàn troop out láti lè pariwo. Ìyẹn ni mo kàn ní kí n kàn ara sọ. Ẹ ṣé púpọ̀.
All right, ẹ ṣé gan ni. We're still taking all the calls. Let's come on to this other platform here. Hello. A mute, a mute, a mute background. Hello, caller. A mute background.
Hello.
And listen, síra yín, that's the problem. A mute the background.
Hello. Hello.
Go ahead, listen.
Hello, sir.
Go ahead.
Aha. God bless you. Ẹ ní sà, inú mi ti ẹ̀dùn pé mo rí yín bá sọ̀rọ̀ báyìí, Mr. Koiki.
Go ahead.
Yóò dára fún yín, yóò dùn ọkàn yóò balẹ̀. I'm very grateful o. In fact, you really do well.
Thank you, Okon Akpan. All hail
Ọlọ́run á sọ agbára yín dọ̀tun.
Àmín.
Hello, ṣé ń gbọ́ mi?
Loud and clear. Ẹ̀yin ẹ máa sọ̀rọ̀ lọ, à ń gbọ́ yín sà. À ń gbọ́ yín, ẹ máa sọ̀rọ̀ lọ sà.
Ẹ̀hẹ́n. Very good. Ah, ṣé rí nǹkan kan ni mo fẹ́ sọ sà. Torí inú mi dùn pẹ̀lú àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí. Ah, in fact, in fact, in fact, àdúrà tí mo gbà fún yín ni pé kọ́lọ́run kó ràn yín lọ́wọ́, kó gbọ́ fún yín ní agbára àti okun. Torí iṣẹ́ ńlá lẹ́ ń ṣe, kì í ṣiṣẹ́ kékeré. Torí níbi tí mo wà lóńdó State ní sà, I'm very sorry to say that because mo kàn fẹ́, mi ò fẹ́ dárúkọ mi. Ní Àkúrẹ́ to be precise.
Yeah, need kò necessary. Kò necessary.
Something happened last week. Mi ò mọ̀, ṣé mo lè sọ?
Kí lẹ́nu ẹ fẹ́ sọ sà?
Aha. Aha. Something happened at Akure last week. Ní last week, ọ̀sẹ̀ tó kọjá yìí. I was so surprised. Mo wà nínú car mi, driver mi drive mi, èmi àti wife mi. Lo and behold, mo rí pé Fúlàní pẹ̀lú ìbọn lọ́wọ́, AK-47 lórí bike ní around 7 o'clock. Around 7 o'clock ní ọ̀lẹ́ tó dẹ̀ kọjá. Driver mi ló kọ́kọ́ rí before àti wife mi wá rí. Wife mi wá sọ pé kí n wo Fúlàní pẹ̀lú AK-47 ní àárín ìgboro. Can you imagine, Àkúrẹ́? I was so surprised pé kí ni tí wọ́n rí Fúlàní pẹ̀lú AK-47 láàrin ìgboro ni. Bó ti kú tó dẹ̀ kọjá with speed pẹ̀lú orí bike náà wà. This thing, mo rí pé àwọn people ti wọlé sí wa lára gan. Mo dẹ̀ rí pé majority of people did not know what is going on. Even the police ní òní mi ò mọ̀ bí Àwọn tẹ̀ka bí àwọn tẹ̀ ṣiṣẹ́. I was so surprised. Ìlà kúrò Ondo State o. Mo ní let me just let you to know kẹ́ ẹ̀ mọ̀ pé àwọn people yìí tí wọ́n ti wọlé sí wa lára. The next time we ó yẹ ká gbé ìgbésẹ̀ gidigidi báyìí. Wọ́n ní format everywhere. Kẹ́kọ̀ọ́ yìí báyìí sí ìyẹn, mo ní pé kí n sọ fún yín kẹ́ ẹ̀ bá tilẹ̀ àwíyẹ̀ nípa ìbà.
Ẹ ṣé gan ni, daddy.
Because ẹni tó sọ̀rọ̀ yà mí prophet.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, sir.
Àmì máa ń mi prophet.
Ẹ ṣé gan ni.
Ọ̀tẹ́ máa rí picture mi bẹ́ẹ̀ sẹ́.
Mo ti rí, mo ti rí. Ẹ ṣé gan ni, sir. Ẹ bá ń kí àwọn ọmọ mi. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo, mo rí kan náà àwọn tàjọ lọ sí school. I'm not gonna mention his name. He's watching on Instagram. Àwọn Axoba nìyẹn. I know a lot of you have been calling. Point tí a fẹ́ raise is to review the interview. Ẹ Fúlàní ń jí wa gbé, wọ́n gbé AK-47. We've had all that already. But my focus is meant to be on the program. But I understand everybody wants to talk about something else. There's nothing we will be able to do lórí ilẹ̀ wa as far as we are still thinking in our mind that we want to remain in Nigeria. We will continue to have atrocities upon atrocities. But ìjọ tá bá ti hijack ẹ̀ mọ́ wọn lọ́wọ́ padà tó padà sọ́wọ́ wa, we can be able to guarantee that we can save lives. Some might say that this is not going to happen. I bet my life, open my heart. I bet it. Election ní ṣẹlẹ̀ ní next year. Kàkà kí election ṣẹlẹ̀ ní Nàìjíríà, right? I leave that to my stomach. And I want you to take that with you. We will not, Jerry, you have not really listened to that interview. Ẹ gbọ́ interview yẹn dáadáa, ẹ lọ tún gbọ́. Wọ́n ní ká yọ English kúrò nínú language wa. Ẹ yọ English, ẹ ní sùúrù, Bàbá Fatai. Ẹ gbọ́ interview yẹn, ẹ lọ tún gbọ́. Wọ́n ní tá bá yọ English kúrò láàrin àwa àtàwọn tó kù, what else do we have? Some might say that we need UN, we need international community. Ṣé international community ló nílẹ̀ Yorùbá ní? Ẹ lọ tún interview yẹn gbọ́ dáadáa. Ẹ lọ gbọ́ interview yẹn, kẹ́ tún gbọ́ dáadáa sétí. Some are even saying that is Buhari, which Buhari is dead long time ago. Buhari is gone. Gbogbo yẹn máa, àṣírí yẹn máa tú, kò ń ṣe nísìnyí. I don't think you understand the game that the international community can play. Some are saying that the government is powerful than us. Lójú yín. Oh my God. That's what you are thinking in your skull. I told you we are not. Gbogbo ẹnu mo fi ń sọ. This movement is not Afẹ́nifẹ́re o. They don't have the balls to tell the Fulani in their eyes that the Yoruba would declare Yoruba nation. Àwọn Afẹ́nifẹ́re ti gbàgbàkúgbà pẹ̀lú wọn. They have opportunity to tell them to their face. Tó bá yẹ pé bàbá Ayọ̀ Adébánjọ, mo mọ tí bàbá yẹn sọ sí mi létí. We saw him more than five times. Èmi àti Ìgbòho. A tún lọ sí ọ̀dọ̀ wọn níjẹ̀bú Igbó. Ẹ̀yin ọ̀dẹ̀ kẹrin wọn sọ pé Yorùbá nation pé kò possible. Those guys, those men, they don't have the balls. They haven't got the balls to tell the Fulani in their face and the international community. Àwọn kan ní we need international community. Hey, we don't international community that is making your life miserable. Àti débi tí gbogbo ẹ̀ máa tó máa gbá tá máa gbá sí gidi fúnra wa. Ẹ gbé lọ, ẹ lọ sí pé kiri kan. Ẹ̀gbọ́n sókè. Ẹ̀gbọ́n sókè.
Ẹ kú program.
Àwa nìyẹn.
Yeah, I just want to say my own view a bit. Torí pé gbogbo nǹkan tí mo ń gbọ́ lánàá, inú mi ń dùn gan, ó dẹ̀ jẹ́ nǹkan tó jẹ́ ìlọsíwájú fún orílẹ̀-èdè Yorùbá. But à ń sọ pé United Nations kọ́ ló ní ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni àwọn kan náà ní. Àwa Yorùbá la ní ilẹ̀ Yorùbá, la dẹ̀ máa ní orílẹ̀-èdè Yorùbá. Ṣùgbọ́n mo rí United Nations as an entity tí ò ṣe bypass fully. Nítorí pé ibì kan tó dábẹ̀tà lè bypass wọn ni pé àwọn tí wọ́n kọ lẹ́tà sí yẹn, àwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan yẹn,
Kí a bá wọn sọ̀rọ̀ débi tí wọ́n fẹ́ bá wa ṣe ọ̀rẹ́ dé. Ọ̀rẹ́ nígbà ìṣòro, ọ̀rẹ́ nígbà ìjà, ọ̀rẹ́ tó ń gbèjà èèyàn. Nítorí pé tá a bá make declaration, àwọn òpònú Fúlàní tí wọ́n dákọ̀ mọ̀, tó máa ń jàjà ẹbí, tí wọ́n fẹ́ ká lọ, wọ́n máa fẹ́ yọ̀bọ̀n. By that, àwa la declare pé a ní orílẹ̀-èdè, kò kẹ́ ṣe United Nations ló gbé fún wa. Good. But then, tí ó bá jẹ́ pé a fight for recognition from the United Nations, recognition lásán, by the time tó bá ti náwó sókè fáwọn recognize wa, tá a bá di ìjọ yẹn bá òjẹ̀ declare àti gba orílẹ̀-èdè.
Ẹ jẹ́ n bi ní ìbéèrè kan. Ẹ jẹ́ n bi ní ìbéèrè kan.
Yeah.
Message is already with United Nations.
Good.
Right? If United Nations does not answer us in the next 20 years, kí lẹ máa ṣe?
If they don't answer us in the next 20 years, then the option bí tí a kọ lẹ́tà kiri, a máa rìn ìrìn yẹn.
Sorry, I got that there.
Débi pé àwọn yẹn máa bá wa ṣe ọ̀rẹ́
I got that there.
Bí United Nations wá, ìlú tó bá jẹ́ ọ̀rẹ́ wa, á wá aeroplane wa land láti wá gbèjà ọ̀rẹ́ wọn. Kò ní jẹ́ pé àwọn la kàn declare.
So kí wàá ní purpose tí ẹ fi pé wọ́n náà contact 110 countries? Kí lẹ rí, kí ni purpose of them? Àwọn wo ló wà nínú United Nations?
Countries are there.
So àwọn countries tó contact yẹn, kí wàá ní purpose wọn?
The countries being contacted can be our friends as individual countries.
Ẹ tí dáhùn nǹkan tí mò ń sọ. Àwọn countries tó náà contact yẹn, kí ni purpose tó fi contact wọn?
Well, I don't know the purpose.
Well, it's for recognition. It's for recognition. Ẹ ní sùúrù, ẹ gbọ́ interview yẹn nìyẹn. They have been contacted for them to know that the Yoruba kingdom it has to be recognized from their own point of view, from their country as a nation. And those countries are the same representative with United Nations. United Nations is just a body. Building lásán ní United Nations, right? It's just a body. And I did a definition of United Nations. So point tẹ́yìn sọ pé ẹ ká jẹ́ kí United Nations kó recognize wa. Pé I need the United Nations kó èmi dẹ̀ wá ń bí nísìnyí pé ìjọ ọ̀la máa dúró kí United Nations recognize wa? How long? Okay, ẹ jẹ́ rephrase it. How long lẹ fi palẹ̀ fún United Nations? Because it's 2 minutes already, but I did sọ̀rọ̀ already lọ́sàn-án yìí, and it's good that you have come on the broadcast to say this, and I know people will respond on this. Mo dẹ̀ sọ view mi fún yín nígbà tẹ́ pè mí lọ́sàn-án, but ìbéèrè tí mo fẹ́ bí yín nísìnyí ni pé for how long lẹ feel pé, for how long la gbọ́dọ̀ dúró fún United Nations kó fi response wa?
Well, I am putting two together, recognition and individual recognition from individual countries. Tí United Nations bá dára ló ìta à ń ṣe lọ iná ó dáa. What I'm saying in a whole ni pé we shouldn't declare without having friendly nation behind us.
Ẹ tí answer, ẹ avoid question mi. I'm gonna come back on that question again. How long la máa ní sùúrù fún United Nations? You can tell me maybe Koiki, maybe by another 2 years. Ẹ wà open because we are discussing a very important conversation here that millions of people are learning. Thousands of people want to pick information from. How long do you think we should wait more?
Èmi fẹ́ ká ṣe side by side pé within 4 months.
So tó bá jẹ́
Ká máa bá individual countries pálí.
Which they are doing already. So if 110 countries is currently being talked to, we don't know what kind of engagement. We don't know at what level. Whether some of them will say, "Yeah, no, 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 no. Big one we don't know. But 110 countries has been approached. United Nations itself has been approached. Queen Elizabeth II herself has been approached. Prince Charles has been approached. So that means the diplomatic side of things, even if we want to put it at that level, has been done. So should we now say that we got to wait for all these approach before we get a declaration done? Is that what you saw?
If we get approach and reply, a positive reply of 60% from those countries, so it was okay.
Okay, so we would have to wait for them to come back to us. I'm talking about Ìyàwó Onítìrí.
Mo tì wọ́n pé ṣé ọmọ tẹ̀ fún wa lẹ́yọ kan nú ẹ̀. You can see that she avoided that, and that means she's also a very, very intelligent woman. So let's wait for that 110. 110 will then make, like you say, 60%, and then with the 60%, we can go ahead with or without United Nations. So, ẹ ṣé gan ni, thank you so much.
Okay.
Thank you. We had this conversation earlier, and just as so many people, everybody has their view, and the most important thing is, he talked about entity, which is, mo fẹ́ lọ wo dictionary meaning ẹ̀.
Entity.
A thing with distance and independent existence. I give the full meaning of United Nations. Pastor Okebi ọ̀run kò sí ló jẹ́ ká tẹ̀ mọ̀ pé United Nations does not give countries. And I think I have that template. Any sure, I know a lot of you want to call, but I need to just get some few things clear out of. Mo fẹ́ lọ wo, mo bookmark ibẹ̀ yẹn. Òun dànù. Kí lẹ̀ ń ṣe fọ́mọ yẹn o? Ẹ̀gbọ́n ẹ̀ máa ń yọ lẹ́nu ni. Mo ń bọ̀, mo ní kíní tí mo bookmark yẹn wá. United Nations. United Nations does not. Okay, for the benefit of doubt, this information that I'm reading now says United Nations. Mo ń bọ̀, ẹjọ́. Ọtí ń bá ọmọ ọ̀dọ́ àmì fa wàhálà sálẹ̀. Ṣé mọ̀ pé mo wà lórí live broadcast? Kí ló máa ń ṣe? Kí ló ṣẹlẹ̀? Kí ló fẹ́? Ẹ fọmọ ọdún àmì sílẹ̀ o. Àwọn dáàdì, ẹ mọ̀ pé màá tẹ̀lé àjọ máa ń pò nínú ilé. Ẹ bá ti dé náà lẹ máa ń yọ lẹ́nu. Ẹ má bínú jàre èèyàn rẹ. Ẹ ọmọ ọdún àmì ni. Now let me quickly give us. I understand the importance and how heavy United Nations is, but do you know that United Nations itself is not united? Wọ́n lè máa assume lọ́kàn ara wa pé we are not a big people. And I think that's what Ìyá Onítìrí always try to tell us, that ẹ yé jẹ́ ká gbéra wa bí ìgbà tó yẹ pé à ń ṣe nǹkan kan. Ẹgbọ́n nǹkan tó sọ gan pé Fúlàní bá fẹ́ ṣe tó bá fẹ́ ṣe, wọ́n máa ṣe, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. So kí làwọn wá ń ṣe máa fi pé ọmọ kékeré ni wá ẹ pé bí a Yorùbá nation a ti ń bẹ before United Nations. 1945 ló dá United Nations sílẹ̀. United Nations is neither a state nor a government. Wọ́n kì í ṣe state, wọ́n dẹ̀ ń ṣe government. United Nations ò kì í ṣe state, wọ́n dẹ̀ ń ṣe government, and therefore does not possess any authority, wọ́n ní àṣẹ to recognize either a state or a government as an organization. Ẹgbẹ́ ní United Nations. Ìyẹn ni Fẹlá fi kọ pé who and who United Nations panapapa no be Thatcher. Gbogbo àwọn Thatcher náà dà nísìn, wọ́n ti lọ. So ẹ jẹ́ káwa náà ká gbéra wa gẹ́gẹ́ bí èèyàn gidi, èèyàn pàtàkì láwùjọ. Ṣẹ́rí ìyẹn lèmi ṣe máa ń sọ pé intanfà yìí, intanfà lọ́wọ́ yìí, ẹ ń fi ìpòrí social media kìíní ni intanfà yìí ó kọjá bó ṣe yẹ lọ, because the first gbas tó bá ṣẹlẹ̀ ní Nàìjíríà báyìí, àwọn country tẹ̀yìn sọ yẹn, wọ́n máa kọ́kọ́ evacuate àwọn èèyàn wọn kúrò ní. It may wọ́n lè gbà wá wọlé, wọ́n dẹ̀ lè má gbà wá wọlé. It may admit a new state to its membership fún ẹgbẹ́ wọn. United Nations táwọn country kan dá wọn lóhùn. United Nations la wá ń pọ́nlé níbi tá a bá tẹ̀ gbọ́ nípa, tá a bá tẹ̀ mọ̀ tẹ́lẹ̀, níbi tí àwa gan gbọ́n nísìn. I'm 43 years old. Àwa gan mọ̀ pé United Nations wà bias. Everybody knows United Nations is bias. Am I lying? Everybody knows that United Nations is biased. So if you are now saying that we need to wait for United Nations to give us the full backing before we come out, àwọn olówó ní United Nations. So Or accept the credentials. Our credentials have been submitted to United Nations. They are going to look at it. They will sit down around their table while they are drinking coffee, all these old men, and they will be talking, "Yeah, no, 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 not yet, not yet." That's what they're going to be saying. They're going to be making decision on me and you. They're going to be making decision on me and you. All these, kí má gbà sí gidi fáwọn yẹn, ẹ ṣáà fi wọ́n sílẹ̀ bẹ́ẹ̀. You know what I'm talking about? Just as 1884, where all these old, old àwọn òyìnbó, kí má pè wọ́n ní English name ẹ̀, àwọn òyìnbó tó jókòó, àwọn bàbá àgbàlagbà. Ẹ̀yin wá dàgbà bá ẹ̀yin bàbá 60, bàbá 50, bàbá 40, ẹ̀ ní balls láti sọ pé intagbedani ká fight to the last man standing. Ẹni kí Ìgbòho nìkan máa lọ ṣe, ẹni kí Ìgbòho nìkan máa lọ ṣe. Ẹlòmíà tẹ̀ máa sọ̀rọ̀ gbàgbàgbàgbàgbà. Ẹ lọ sí Benin Republic, ẹ lọ jókòó síbẹ̀. Get out! Wọ́n jókòó sí abroad. Ẹ Ìgbòho mọ̀ ṣe, bàbá Akíntóyè mọ̀ ṣe, ẹ ní sóríire. Ẹ lọ sí Benin Republic, ẹ lọ jókòó tí wọ́n níbẹ̀. Èèyàn máa lè. Bàbá Akíntóyè mọ̀ ṣe, bàbá 87 years old, ó ń bá gọ́ọ̀mẹ̀ntì fa wàhálà. Ẹ̀yin ọ̀dẹ́ lórí burúkú, bàbá ò mọ̀ ṣe. Mo sọ fún yín pé ní balls, gbogbo yín, ẹ̀yin ọkùnrin yẹn, kò ń sẹ́yìn ìyá wa ni mo bá sọ̀rọ̀, ẹ̀yin ọkùnrin ni mo bá sọ̀rọ̀. Ẹ̀ ní balls, àfi kẹ́ máa báyà ìyàwó yín nìkan sùn nínú ilé. Ẹ̀ ní balls, ẹ̀ nìṣó. Ẹni tó bá tó bẹ́ẹ̀, ká ra ticket, ká lọ jókòó ti Ìgbòho ní Benin Republic. Èmi ṣe tán. Èèyàn máa lè. Ẹ ra ticket, ká fi gbogbo tá ẹ ṣe sílẹ̀ l'abroad. Ṣèbí a fẹ́ gba Yorùbá nation ni, ká lọ fọwọ́ kó Ìgbòho, ká declare Yorùbá nation. Ẹ ní balls. Ẹlòmíì ò lè wá sí, ẹ lè wá sí mega rally tá ṣe, àfi kẹ́ máa pè pè òṣì. Tá bá ṣí fóònù, kẹ́ máa pè. Ẹ ní balls. Just mega rally. Tó bá jẹ́ pé wọ́n invite yín sí wedding ní UK, àbí pastor yín bọ̀ ní London, ẹ ra ticket, ẹ máa bọ̀ ní London. Ẹ lè wá sí mega rally lásán tá a ṣe. Ẹ̀yin alábọ̀dé, fucking idiot, idiot all over the place. Bàbá Akíntóyè mọ̀ ṣe, bàbá yẹn wà ní Benin Republic, ó bàjọba fa wàhálà. Ẹ ra ticket ká ní ṣó, èmi náà ra ticket, má tẹ̀lé yín lọ. Mo sọ fún yín pé sẹ́ ẹ̀ ní balls. Afẹ́nifẹ́re lẹ́rìí pé ń sọ̀rọ̀ ni. A nílẹ̀ Yorùbá ti dúró. Ní tó bá gbà la máa fún. Tó bá fẹ́ dogun, kó dogun. Ẹ má fẹ́ gún dogun dẹ́rù bàwá jáde kẹ́ get out. Ẹ ní balls. Ayé United Nations ṣìwò, ebi ń pa àwọn èèyàn wa, àwọn èèyàn wa ń kú lójoojúmọ́. Olórí burúkú United Nations orí pọ́n pa àwọn èèyàn wa. Ẹ wo bí ìyàwó Onítìrí bó ṣe ń sunkún lórí wọ́n ó dẹkùn yẹn ni. Ìyàwó mi, wọ́n take screenshot, wọ́n send it sí mi. You can see her eyes is red. Ẹ ní balls. Ẹ gbọ́n sókè, ẹ̀gbọ́n mi, ẹ má bínú.
Ṣẹ́rí, máa kọ́kọ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tí máa tọ́ pé wọlé láti nǹkan tó sọ. Mo fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀. Mo dẹ̀ mo rò pé bóyá wọ́n ṣì wà lórí program kan gbọ́. Though everybody ló ní chance sí opinion ẹ̀, ṣe understand? So nǹkan tí nǹkan fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí máa yẹn sọ ni pé, number one, tí a bá rò pé United Nations la fẹ́ dúró dè, brother mi Koiki, à ń tanra wa. Tó bá wù yẹn, lè má believe ọ̀rọ̀ mi o, take it or you leave it. United Nations mọ̀ pé wọ́n ń pa wá lójoojúmọ́. Hello?
Mo ń gbọ́ yín.
United Nations mọ̀ pé wọ́n pa ọmọ Yorùbá Nàìjíríà. Wọ́n mọ̀ pé genocide happen ní Nàìjíríà lójoojúmọ́. That's number one. And the reason, the big big issue tí wọ́n fi ní dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni pé Nigeria is a big fish. Tó mọ̀ pé everybody máa ń wá síbẹ̀ kó wá mú ẹja tó wù. Ṣé understand?
Ó yé mi.
Àti wọ́n mọ̀ pé tí àwọn bá allow àwọn people láti divide, ó máa affect a lot of big country, àwọn advanced country táwa ń rí ọ̀pọ̀ gẹ́gẹ́gẹ́ yẹn. Wọ́n mọ̀ pé tá a bá break up, wọ́n mọ̀ pé ó máa affect so many
Ẹ parọ́. So many things. Bẹ́ẹ̀ni, ẹ parọ́, ẹ̀gbọ́n mi.
So these are the things táwọn èèyàn mọ̀.
Bẹ́ẹ̀ni, wọ́n mọ̀, àwọn èèyàn mọ̀. Ọdún kálukú ń parọ́ níjàre, ẹ̀gbọ́n mi. Ó kí ni wọ́n mọ̀? Everybody mọ̀. Ṣé United Nations wá jẹ́gẹ́ bí ọ̀dẹ̀ ni? Wọ́n ń ṣọ̀dẹ̀ náà.
Ó kọ́ pé mo fẹ́ ká máa sọ̀rọ̀ bí ká máa sọ violent jù lórí violent lórí program mi. Ẹ kò sí nǹkan tó lè pín Nàìjíríà ju kó kún ṣẹlẹ̀. Take it or you leave it. Ẹ lè má like ọ̀rọ̀ tí mo sọ fún yín. We can follow.
2 years lèmi tí ń sọ̀rọ̀ nípa máa jẹ ogun pé kò ní sógun, ẹ̀rọ la pa.
We can follow all the
A máa defend ara wa ni. Kí n má tẹ̀sọ́ ká máa jagun, a máa defend ara wa ni.
Protocol. They will never.
Wọ́n ti ní kí n máa sọ pé a máa jagun, a máa defend ara wa ni.
Yorùbá elders Yorùbá elders will be
Elders Àwọn elders tó wà ní boss. Ẹ ó dà yẹ kí caller ṣe tán kẹ́ tó sọ̀rọ̀.
Tí British bá dé, wọn náà wọ́n ní
Ẹ jẹ́ kí caller tó ń sọ, ẹ ní sùúrù, mo ti ní kẹ́ ẹ ní sùúrù, ẹ jẹ́ kí caller kó land. Ó yẹ ṣe kíá, caller, ẹ ti kọjá 2 minutes. Ẹgbọ́n sókè, ẹ ṣe kíákíá, ẹ̀gbọ́n mi láti US ọlá. Ẹ ní sùúrù, ẹni tó pè ní the other line.
So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Ó dà.
Bàbá ní à ń dúró de Kìíní Irọ́ ni.
United Nations. United Nations. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi, thank you so much. Ẹ tún lè pè padà again ká tún fẹ́ lómi láàyè. Ẹ̀gbọ́n sókè, caller nísìn. Pope Francis ó ní wọ́n pa àwọn èèyàn ní Ọ̀wọ̀. Ẹ ní sùúrù, caller, ẹ lọ sórí tweet Pope Francis. Do you understand what it means? Mo sọ fún yín pé wọ́n value ẹ̀mí ọmọ Yorùbá. Pope Francis tweets that, but yet they just wash it like wish, like just like that. Ẹ̀yin ṣe wà ń dúró de United Nations. United Nations kọ́, United Nations. Tí wàhálà bá dé, United Nations máa kó gbọ́n àwọn èèyàn kúrò ńbẹ̀. Ẹgbọ́n sókè, ẹni tó ń sọ̀rọ̀.
The White Lion.
Gbọ́n sókè.
The one and only White Lion.
Mo gbádùn yín, bàbá.
Torí mo wo program tó ṣe lánàá pẹ̀lú ìyá wa. Ṣé orí tí máa ti rí ìyá yẹn tó ń sọ̀rọ̀? Inú mi máa ń dùn, ó máa ń rí gẹ́gẹ́ bí ìyá mi ni. Torí irú mind tó ní, irú mind tí ìyá mi ní nìyẹn. Ó fẹ́ kí everybody kó wà okay.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Sori màmá dẹ̀ right, 100% right. Pé the only thing need ní recognition.
That's all. Àwọn àdé ń ṣe lọ́wọ́lọ́wọ́.
Ìgbà tí àwọn Haúsá fẹ́ ṣe Sharia law, ṣé wọ́n lọ bá United Nations pé àwọn fẹ́ ṣe Sharia law?
Ọ̀pọ̀ àwọn kan Níbo, for where?
The answer is no.
Bẹ́ẹ̀ni.
Ìgbà tí wọ́n fẹ́ amalgamate wa, ibo ni àwa àti àwọn Haúsá àti Ìgbò tá a fẹ́ kó pọ̀ pé àjọ fẹ́ di ìkan, iṣẹ́ àwa la sọ̀rọ̀ wa pọ̀.
Ó yà mí lẹ́nu.
Iṣẹ́ àwa la kọ́ wa pọ̀.
Organization lásán ni United Nations, organization lásán ni.
So I need the order from anybody. The only thing that can need is ní decision.
Bẹ́ẹ̀ni. Ká tidy up.
Without decision,
Ká kọ̀ tidy up ni. Ká tidy up ni, that's all. Ká tidy up ni. So ká tidy up, tó bá dẹ̀ máa gbà ní kó gbà. Ọ̀run ò lè sọ kalẹ̀.
Sọ pé ká lọ bá United Nations, ká lọ bá ẹnìkan nídìí wọn.
Ibẹ̀ la máa wà tí Jésù máa fi dé àti Muhammad.
Yes, okay. Sorry, 100% assurance. If you want freedom, you got to prepare for war.
Bẹ́ẹ̀ni, ẹni sọ̀rọ̀, Bishop Adesina.
Wọ́n máa wò ó, wọ́n wá bá wa làjà ni. Wọ́n kì í ṣàwọn náà bá wa.
Náà ọmọ bẹ́ẹ̀ni, ọba làjà ni, bẹ́ẹ̀ni, ntọ́ wà fún náà nìyẹn, làjàlàjà ni wọ́n. Ẹ ṣé gan ni, caller. Ẹ ṣé gan ni, thank you so much. I'm gonna let you go because you're done. I ti ní 2 minutes ní, but ẹ ti ń lọ sí 3 3 minutes. Ẹgbọ́n sókè, Bishop Adesina.
Okay, thank you, Koiki. Mo fẹ́ sáré buttress lórí argument bàbá yẹn lẹ́à. Àwọn nǹkan ò yé ọ̀pọ̀lọpọ̀ on United Nations. Mo fẹ́ ṣàlàyé lórí ẹ̀. Now, United Nations is just community of nations or association of nations. Now, àwọn èèyàn wọ́n ń wo àwọn executive tó ń ṣiṣẹ́ ní United Nations gẹ́gẹ́ bí United Nations. No, those ones are their staff. Their staff, wọn láṣẹ. Àwọn tó láṣẹ gangan, àwọn ni president, prime ministers of different different countries tó ń péjọ sí United Nations yẹn. Tí màmá Onítìrí dẹ̀ ti ń sọ pé ká máa kọ lẹ́tà lọ bá, táwọn náà dẹ̀ ti kọ lẹ́tà for more about 110 countries. Tí èmi dẹ̀ mọ̀ wípé more than 10 countries ti recognize Yorùbá nation already. And according to United Nations Charter, wọ́n ní tí five country márùn-ún péré tó bá ti recognize ìlú kan, ìlú yẹn ti dúró. United Nations stamp it. So we have, mo mọ̀ wípé tí bàbá bá declare Yorùbá nation now, more than 10 countries máa sọ wípé àwọn fọwọ́ sí Yorùbá nation. Yorùbá ti dúró already. Nǹkan tó dẹ̀ sọ ní àná àbí ní méjì, wọ́n ní pé ẹ̀yin náà káríkárí ibi tẹ́ bá wà, president ìlú tẹ́ bá wà, prime minister ìlú tẹ́ bá wà, yàtọ̀ sí location 419, ẹ kọ lẹ́tà sí wọn bẹ̀ wípé kán recognize ìlú yín, pé ìlú tuntun ṣẹ̀ṣẹ̀ jáde, Yorùbá nation, kán recognize ẹ̀. So that is what people supposed to be doing now and not to be arguing over people are thinking backward. Àwọn tó wà ní United Nations tó jẹ́ staff, àwọn ibi táwọn máa ti jẹ làwọn mọ̀. Wọ́n mọ̀ wípé Yorùbá ti lọ as at now, wọ́n mọ̀.
Nítorí pé information ti ń dé headquarter lọ́dọ̀ wọn, wọ́n dẹ̀ ti rí pé a new country has established already. Nítorí ẹ̀ ni wọ́n ti pe Ọbásanjọ́. Tẹ́ bá gbọ́, wọ́n pe Ọbásanjọ́, wọ́n pe bàbá tí bàbá ọ̀gá Afẹ́nifẹ́re yẹn, wọ́n pe àwọn àgbààgbà méjì yẹn, àwọn èṣù tó ń ṣiṣẹ́ nìyẹn. Wọ́n ń pè wọ́n kọ́ lè kọ́ pé kọ́ bá àwọn èèyàn wọn sọ̀rọ̀, kọ́ pé kí ni wọ́n fẹ́. Àwa ti exit already. Wọ́n wá ń bẹ àwọn yẹn kọ́ lọ bẹ àwọn ọmọ Yorùbá wípé kọ́ ṣe restructuring. Restructuring nígbà wo? Restructuring òṣìwò àbí referendum? Àwọn àti kọjá gbogbo yẹn. So people should know, people should be aware and follow instruction from the head and stop arguing with the heads. Nǹkan tí màmá Onítìrí, tí bàbá Akíntóyè bá ti sọ, people should follow and back it up. People are arguing and see they busy doing nothing. They are just watching people doing something and they will be complaining on it. Tọ́bẹ̀ wá bá wa délẹ̀ tán, wọ́n máa sáré máa bọ̀ báwọn jẹ́ bákan. Wọn ò mọ nǹkan tó ń bọ̀. But what is going to happen that is clear that people should be know is that they should go and prepare.
Ó dà.
After declaration, àwọn ọ̀tá ní tó wà ní location 419, wọ́n fẹ́ da gbogbo ẹ̀rú, but wọ́n mọ̀ wípé wọn ò lè jẹ́ lọ. So wọ́n fẹ́ announce fún United Nations ní kán lè wá ṣiṣẹ́ wọn, kán lè wá parí ìjà á dẹ̀ ti lọ, that's all.
Ó dà.
Ìfọ̀ àwọn máa ya àwọn èèyàn lẹ́nu gan wípé kí ló dé tà ti declare látijọ́ yìí, because there is nothing there. Wọ́n kàn fẹ́ scatter everything káwọn dẹ̀ lọ ní àti lọ already. Thank you.
Ẹ ṣé gan ni. Let me, ẹni sùúrù, let me give us this information I have again on United Nations. Independent state not yet fully recognized as countries by United Nations. Although the Holy See and Palestine are not full United Nations members, they are recognized as independent state. However, there also exist many additional states and territories that wish to be recognized as countries but have yet to be recognized by the required number of United Nations members. Kosovo, gbogbo àná làwọn ọmọ Kosovo. The European state declared its independent parent from Serbia in 2008 and recognized by more than 100 United Nations members. Sources vary. Some states have withdrawn their recognition. However, two of the descendant nations are China and Russia, whose votes are required for Kosovo to attain full membership and nationhood. It remains. Ń bọ̀ ẹni sọ̀rọ̀ ẹ̀ tẹ́ ń pè wá. Again, Kosovo, 1.8 million population as at 2020. Kosovo, officially the Republic of Kosovo, is partially recognized state in the Southeast Europe. And one thing they don't understand, one thing tí gbogbo wa understand ni pé bí ìyàwó ṣe sọ lánàá, àwọn ìlú kan náà wọ́n recognize wọn, but they have their presence there. Àwọn ìlú kan á sọ pé àwọn ò ní recognize wa, but they will still want to have their presence on our soil. Oh yes, we need the world to interact, to have things done. But ìlú tó bá ní wọn bá wa ṣe, ẹ̀ kí ló ń fẹ́ wá ṣe lórí ilẹ̀ wa? It's as simple as that. Ìlú tó bá ní wọn bá wa ṣe, kí ló ń fẹ́ wá ṣe? I've just told you that Kosovo, which I've just talked about, is 1.8 million people. Currency tó ń ná, euro ni. Kosovo, euro ni wọ́n ná. Kosovo War was an armed conflict in Kosovo that started on the 28th of February 1998. Mo ti dé ìlú yìí nígbà yẹn, September lèmi dé ìlú yìí. So gbogbo ohun tá à ń rí tó fẹ́ ṣẹlẹ̀ Nàìjíríà nísìn, ó ń fì báyìí ni, ó ń fì. But there's a way that we can also make sure that we can pin them down, because táwọn bá yọ sí wa lójijì, ó máa difficult gan. Àwa la gbọ́dọ̀ yọ sí àwọn lójijì. Let me go back again. I'm going to repeat that again. Kosovo, recognized by 100 plus members. So if we have contacted 110 countries, yes, the caller was right. Even if it's 60% that agree with us, that's more than enough. If 60% can agree pé lótìtọ́ àwọn wà òkè pẹ̀lú yín, ah, okay, ṣé ilẹ̀ yín kò já mọ́ táwọn yẹn náà kò já mọ́, okay, we can work with you.
Ìlú kọ̀ọ̀kan ló máa make a decision, not United Nations will make a decision on behalf of those 110 countries. Those 110 countries have their independence to decide whether they want to be part of another nation so that we can have mutual agreement. I'm going to go to another country. Taiwan, recognized by 13 members. The island country just off the coast of China was actually a founding member of UN, admitted as part of the Republic of China, which is also included the Chinese mainland. However, a civil war in China forced the Republic of China's government to retreat to just the island of Taiwan. Western Sahara, recognized by 44 members, inhabitants of these specially populated desert nation have been seeking independence from the neighboring Morocco for decades. Ẹ fi ìpara nìkan la fẹ́ lọ ni. There are so many countries that want to have their independence. Ó kù sí bólúkálukú bá ṣe fẹ́ sáré ẹ̀. Òpèrè tà ń sáì gbogbo tá à ń ṣe yìí. Ẹ Mr. Koiki, wọ́n ní gbà àwọn gọ́ọ̀mẹ̀ntì ò ní jẹ́ ká ṣe constitution, wọ́n ní gbà fún ẹ̀yin. Ẹ má worry. Ṣèbí torí pé ìlú sì dúró ni. Tí gbogbo ẹ̀ bá fọ́ yányán nísìn, gọ́ọ̀mẹ̀ntì ẹ̀yìn sọ yẹn, gọ́ọ̀mẹ̀ntì ìzídà kí gọ́ọ̀mẹ̀ntì kó gbogbo machinery ẹ̀ jáde, káwa náà dẹ̀ dúró tí wọ́n lọ́rùn. Ẹgbọ́n sókè kọ́là, ẹ má bínú, ẹ̀ tẹ́tí ń pè.
Hello, hello, brother mi Koiki.
Go ahead.
Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ lò lọ́wọ́ fún wa ṣe.
Àmín.
Nǹkan méjì péré, Wálé kọ́ni ló ń sọ̀rọ̀. Nǹkan méjì péré ni mo fẹ́ dá sí. But tí n bá ní kí n máa sọ àwọn yòókù, ó máa take time, but torí time tẹ̀ fún wa. So first thing ni pé ẹni tó sọ̀rọ̀ yẹn, èmi ò ní fẹ́ kó jẹ́ pé you be getting upset when we are having program. Just take it easy. Take a bottle of water, cool yourself down. That is about that. Then point to me, number one, you ask one question pẹ̀lú mama lánàá, because mo program yẹn throughout, which is about in terms of your text, and you forward it to her and she answer in a peaceful way and a respectful, I mean, a sensible way, pé nípa security n tí mi fẹ́ sọ̀rọ̀ tí mo fẹ́ bí wá nìyẹn. Because number one, mo wo clip kan, wọ́n kó àwọn ọmọ kan sínú trailer, wọ́n wá show ẹ̀ Dangote. So Dangote trailer ni wọ́n pọ̀ nínú ẹ̀. Definitely wọ́n ti kọ́kọ́ send ìbọn sínú hideout wọn, wọ́n wá káwọn yẹn wọlé. Ẹ wo irú kí ni, irú kí làwọn èèyàn fẹ́ máa irú, àmì irú gbèsè wo ni wọ́n máa gbé lórí ọ̀rọ̀ yìí? Because àwọn people yìí tó ń wá yìí, wọ́n wá, wọ́n ti ní plan already. That is it about that. Because now wọ́n pa àwọn èèyàn. Ìyá onítìrẹ, when you are asking yesterday, only you said that there is some things tó yẹ pé kó má fi gbogbo ẹnu sọ, and it's true. Àwọn ọlọ́pọlọ èèyàn ló máa yé lánàá yẹn. Then màmá yẹn sọ àwọn ọ̀rọ̀, ó sọ àwọn nǹkan kan. Then tèmi kàn fẹ́ béèrè ni pé kí ni ìgbésẹ̀ tí màmá ilé tún sọ fún wa tí ò bá tiẹ̀ ṣe nǹkan hide out? Kí ni ìgbésẹ̀ tó jẹ́ pé àwọn ọmọ Yorùbá tá a máa gbé? Because wọ́n ṣe pa àwọn èèyàn sí inú chọ́ọ̀chì, nǹkan míì sì tún ń bọ̀. Then àwọn kan náà ń gbébọn káàkiri. Inú àbúrò mi tó wà lóṣogbo, ó ń láti máa sọ fún mi pé ní ìjẹta oníjẹta yìí pé wọ́n lé àwọn kan alẹ́ ni. Ìgbà tó ń rí wọn, gbogbo àwọn ọlọ́pàá jáde, gbogbo ẹ̀ wọ́n ti fi curfew síta ń sìn, 6 to 6 ní Òṣogbo area ń bẹ̀ yẹn. Ìyẹn bẹ́ẹ̀. Then secondly, ohun tí mo tó fẹ́ béèrè ni pé nípa ọ̀rọ̀ passport, ó ní pé èmi kàn fẹ́ mú wá gẹ́gẹ́ bí àbá ni, táwọn èèyàn wá bá lè support nípa vote tá a fẹ́ ṣe lórí passport yẹn. Anything red, kan avoid it. Anything black náà, kan avoid it. There is other ones, mo tiẹ̀ rí kan tó jẹ́ blue, but mo kàn ń wá bí àbá ni pé táwọn èèyàn bá lè support kí vote yẹn kó lè high, ká má mú anything red. Nítorí mo ní mo kí n kàn sọ lórí ètò yìí nìyẹn. But please calm down, please. Wálé kọ́ni ló sọ̀rọ̀. Ẹ̀dẹ̀kú rally ìjọ Sunday.
Thank you so much. Thank you so much. Ẹ ṣé gan, ẹ̀gbọ́n mi. Let's come back to the program. I appreciate all the callers. Let me say something. Tí bá wà lórí ìjókòó, it's not based on somebody called I respond. I respond as the spirit wants me to respond. Ẹ gbọ́ mi dáadáa. I can respond and fire up at any time. Sometimes I can read a comment and fire up. It's not literally maybe somebody called or no. I can fire up at any time. And I've calmed down for more than a year. Mo sọ fún yín, Ní tí mo bá lọ́lé, Ìgbòho ní kẹ́ lọ́ máa dúpẹ́ fún. Chief Sunday Igboho, òun ni kí gbogbo ọmọ Yorùbá kó lọ dúpẹ́ fún. That was why he pinned me down to soca. Ẹbí ìpá wa ń bẹ̀rù pé kinní kan ni. Chief Sunday Igboho, òun ni kẹ́ dúpẹ́ fún. Sọ pé kinní kan, ẹ wá ṣe election, election kọ́, election ni. Once again, a very good evening and welcome to the broadcast. We are still reviewing yesterday interview. Àwọn kan, ẹ̀yin tẹ́ ní balls, ẹ̀yin bímọ, àwọn ọmọ yín gbádùn, àwọn ọmọ ọlọ́mọ ò gbádùn. Ẹgbọ́n sókè, bàbá wa.
Ẹ ṣé, ọ̀gá mi Kóìkì. Ẹ jọ̀ọ́, kí n tó máa tẹ̀síwájú, ẹ má jẹ́ kí anybody kó change yín. Ọlọ́run ti dá yín unique. Tó bá nígbà tó yẹ kẹ́ fire, ẹ fire. No, kọ́ńtúrò èmi fi ń tẹ̀lé yín. Ẹ̀mí ò kì í tẹ̀lé sùn ẹgbẹ́ yẹn o. Mi ò dẹ̀ wà lára àwọn sùn ẹgbẹ́ ọmọ Yorùbá. Sùn ẹgbẹ́ tá a wà ló bá wa débi tá a wà yìí. Nǹkan kan tí gbogbo wa tá a bá wo èmi wo program yẹn tẹ̀bà náà, mo kúrò London tó mo wọ̀ dé. Nígbà tí mo wá délé ni mo padà wo gbogbo ẹ̀ tán. Nǹkan kan ní màmá wa ń fún emphasize, tó bá yẹ pé gbogbo aláwo program yẹn lóòótọ́, tó gbogbo tá à ń para, tó bá yẹ pé àwọn òní àní máa pariwo UN, kíni àwọn ló wà ní UN? Ìbá àwọn Britain, àwọn US, àwọn France àti àwọn the same thing tó wá ń kó gbogbo nǹkan wọn. Ṣé àwọn yẹn ló máa wá lọ sọ pé wọ́n á kọ lẹ́tà sí? Ẹ máa retí lẹ́tà, ẹ rí ìgbà lóra. Nǹkan kan ni màmá wa ń sọ, àwa fúnra ara wa gbọ́dọ̀ kọ́kọ́ recognize ara wa wípé a ti di ìlú. Torí gbogbo àwọn tó ń pè yẹn, mi ò tí rò pé a ti recognize pa ti di ìlú. Gbogbo wa pátápátá a gbọ́dọ̀ ti recognize, a gbọ́dọ̀ ti dúró, ó gbọ́dọ̀ wà nínú ọkàn wa pé a ti jáde. Tí ìyẹn ò bá sí ń bẹ̀, ó máa máa mú ìbẹ̀rù wá, ó máa máa mú iyèméjì wá, ó máa máa mú pé ẹ kinní kan kinní kan. Tí a bá late, àwọn ọ̀tá náà ń ṣiṣẹ́ tí wọ́n ṣe. A gbọ́dọ̀ late, a gbọ́dọ̀ máa rò pé ẹ wọ́n bá ṣe báyìí nǹkan. Rárá, nǹkan táwa fẹ́ ṣe ni káwa máa ṣe, kì í ṣe nǹkan tẹ́nìkan fẹ́ ṣe. Orí ilẹ̀ wa la wà. Orí ilẹ̀ wa la wà. Ẹni tó bá wá fẹ́ wá bá wa lórí ilẹ̀ wa, kó máa bọ̀. Kó wá, kó máa bọ̀, kó wá bá wa lórí ilẹ̀ wa. Tó ẹ jọ pé ẹ kíni kíni kan lẹnìkan máa ṣe, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Nǹkan tó ní ká fi kọ àwọn lẹ́tà ni pé kí wọ́n sọ pé wọ́n wá recognize wa wípé a ti jáde, kì í ṣe pé wọ́n recognize wa pé a fẹ́ jáde. A ti jáde, a ti dorílẹ̀-èdè. Tó kí gbogbo wa pátápátá, ibi tá a bá ti ń sọ̀rọ̀ yẹn ni kí gbogbo wa máa sọ pé a ti di orílẹ̀-èdè, a ti jáde, àìṣe Nàìjíríà mọ́. Tá a bá máa tó bá gbé Nàìjíríà
A máa stop ilé, a máa padà wá. Ẹ má sọ̀rọ̀ lọ, bàbá wa.
So àwọn ìgbésẹ̀ ní kí gbogbo wa máa wá gbé ní gbogbo àwọn àdúgbò wa tá a bá wà nílé. Kí la máa ṣe? Jàǹbá wọn la fẹ́ ṣe gbá, ìyẹn ní ká máa ṣiṣẹ́ lé lórí. Òní màmá ní pé ká máa ro oríṣiríṣi àwọn kan tá a máa ṣe àti nípa security. Gbogbo wa náà ní ká máa ṣe security gbogbo àgbẹ̀ wa lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹnìkan gbé ìbọn dání, kó gbé ìbọn ìdání. Níjọ́ ká bá ti declare ìjọ ìgan, àwa náà lè gbá amọ́ka wọlé.
Jẹ́ ká rí ìbọn lọ́wọ́ ẹ̀. Nígbà tá a bá declare, kí sójà sọ fún wa pé òun lòun lórí ilẹ̀ wa, ìgbà ilẹ̀ máa mọ̀ pé nǹkan máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká declare náà. Tá a bá declare, lẹ́ máa mọ̀ kí governor kan sọ pé òun lòun ní ilẹ̀ nígbà tá a bá declare.
Bẹ́ẹ̀ni, tó o bá yẹ kí n gbà tẹ́ ẹ̀kọ́ tèmi fẹ́ summary tèmi rí gbogbo nǹkan tí màmá wa sọ nìyẹn, máa bẹ́ẹ̀ bọ̀.
Ẹ ṣé gan ni. All right, ẹ má bínú èèyàn wa. Ẹ ṣé gan ni, bàbá wa. He was there all the way through, helping on the day of the rally. Hello, caller, ẹ̀gbọ́n sókè. Ẹ mute background, ẹ mute background, please.
Mo ti mute ẹ, mo ti mute ẹ.
Ẹ káàbọ̀ sórí ẹ̀tẹ̀, má bínú.
Mo ń follow ẹ ní ẹ. No problem. Number one, I just want to tell you pé don't stress yourself, stop stressing yourself. Kìíní ti débi tó ti wà interesting. Ó ti débi tó ti wà interesting. Ẹni tí ó bá àwọn tí ó bá fẹ́ kó yé àwọn, kó má jẹ́ kó yé wọn. Ẹ̀bẹ̀ kan lẹ́mi kan máa bẹ àwa tá a jọ kùnrin tá a wà níta ní kí everybody lọ tọ́jú owó ticket ẹ̀, kọ́ jọ kọ́ lọ tọ́jú owó ticket wọn sẹ́gbẹ̀ẹ́ kan. Ìkejì ni pé Kọjọ kọ́ dáwó sí central account. Nǹkan tá a lè láti ṣe lọ́wọ́ yìí nìyẹn. Àwa tá a dákẹ́, tá a rọra ń wò, tá a wo bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ká fowó sí central account, kọ́ rówó ra gbogbo nǹkan tó máa rà.
Ó dáa.
Tá a bá ti declare báyìí, tó bá ti declare, everybody ti máa march down ni. Àwọn people yìí, ojo làwọn náà. Ojo làwọn náà.
Àwọn yẹn wọ́n tí bọ̀dì.
Wọ́n ṣe sọ pé ká má gbébọn nílùú wa, kí ẹ̀rọ kan ṣe sọ pé ká má káwọn èèyàn má níbọn tó gba gbogbo lọ́wọ́ àwọn èèyàn.
Gọ́ọ̀mẹ̀ntì wèrè. Gọ́ọ̀mẹ̀ntì wèrè.
Kí lẹ rò pọ́ ṣe gbà bọ́n lọ́wọ́ àwọn èèyàn? So nǹkan tá káwọn lọ ready, ká lọ ready ní kó ní kálukú tó bá jẹ́ pé oúnjẹ ló ń ju ẹlòmíì lòmí tó fẹ́ jẹ láyé, ó tètè máa jẹ́ ń sìn. Tó bá jẹ́ pé ó fẹ́ bóbìnrin sùn ní, kó tètè máa bá sùn sìn.
Àwọn ọmọ Ukraine padà lọ́lé ni, wọ́n lọ defend ilẹ̀ wọn.
Kó máa ṣe lẹ̀. Èmi ti sọ fún ìyàwó àtọmọ pé kò sí gbó kan. Èmi ń dúró, mi ì fẹ́ pè kan sórí lórí kí lorúkọ ẹ̀ ní máa ń fẹ́ pè sílẹ̀ kọ̀ọ̀kan tí bá kọ́ra àyàn tó sọ̀rọ̀ tí ò jọra wọn orí kí lorúkọ bàbá yìí, Máyégún. Èmi ti rí pé nǹkan tí ìyá yìí ń ṣe, èèyàn tó mọ nǹkan tó ń ṣe ni àwọn bàbá tó jọ ń ṣe ọmọ nǹkan tó ń ṣe. Débi yẹn, ọ̀rọ̀ ẹ ti débi tó ti wà interesting. Gbogbo àwọn Tinubu náà mọ nǹkan tó ń lọ.
Gbogbo everybody ló mọ bó ṣe ń lọ. Everybody ló mọ bó ṣe ń lọ.
Gbogbo ẹ̀ ń lọ. Àwọn tó mú Tinubu lẹ̀ ṣẹ́rù kọ́ńgọ̀ ni. Gbogbo wa ṣáà rí tábà tiẹ̀ ní kọ̀ọ̀kan lájà rí kó fẹ́ gbá Tinubu kúrò. Ó gbà Tinubu lọ pé Yorùbá Nation, ó pé à ẹ jẹ́ ká tún kí a tún jẹ́ kíkiri ìlọlẹ̀ díẹ̀ láyé. So ẹ jẹ́ kí àwọn ìyá yìí máa ṣe nǹkan tó ń ṣe lọ. Declaration là ń dúró dè. Ẹ jẹ́ ká fowó sí central account nítorí Ọlọ́run.
Ó dà.
Èmi ti fi sí, màá tún máa fi sí. Wọ́n jẹ́ kó wọ́n wà ní central account yẹn, ká lówó ná nǹkan tá a ní láti wáyé. Anybody má doubt anything. Ẹ má doubt anything.
Ẹlòmíì sì ń doubt ní tó ṣẹlẹ̀ nìyẹn.
Tó bá rí ṣe kọ́ rí ṣe, tó bá rí ṣe kọ́ rí ṣe, ká ṣáà padà sílé tó bá ti declare.
Ẹ ṣé gan ni.
Territory wa.
Thank you so much.
Nǹkan tá a ní láti ṣe ni kò sí kankan tó le jù bẹ́ẹ̀ lọ.
Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi.
Àwọn ẹlòmíì tẹ̀rí àwọn ọmọ tó lọ ń gba PVC pé kíní kan kò tí ì yé wọn ni because àìtí wà on ground. Tó bá di kọ́ declare.
Ẹ nígbà a máa di ground wa mú ni. Ó dà, ẹ ṣé gan ni.
Tó bá lè kíjà rẹ̀ kó lè ti lọ ra boot lẹ̀. Kò ní ìdí kó ń dúró de pé boot tó máa fún ẹ tó bá délé. Irinṣẹ́ tó máa fún ẹ tó bá délé nìkan ló kàn ní tá máa fi defend the territory wa.
Ẹ ṣé gan ni. Thank you so much.
Kálukú lọ ra aṣọ, nǹkan tó bá mọ̀ púpọ̀ máa wọ̀ tó máa make ẹ comfortable tó bá ti dọ̀hùn. Rálẹ̀ exercise díẹ̀ díẹ̀ tó bá lè máa ṣe máa ṣe.
Ẹ ṣé gan ni. Ó dà.
Bá ti declare, everybody máa lọlé. Ẹ má jẹ́ ká bẹ̀rù.
Ó dà.
Ọlọ́run máa fi ṣọ́ ẹ̀ṣọ́ ilẹ̀ wa la fẹ́
Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi. Ẹ jẹ́ àtún fẹ́ lómi láàyè. Ẹ jẹ́ àfẹ́ lómi láàyè. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí i. Hello caller láti US. Ẹ má bínú. Mo ń try láti kò pé méjì. Kò pé méjì.
Ó ṣé bàbá mi, ó ṣé bàbá mi, wọ́n bá ilé kẹrùkẹrù. Mo lọ pọ́n nígbà tínú bí ẹ, ṣùgbọ́n jẹ́ ló bá sọ lẹ́ẹ̀ fún ẹ, àti 2 years ago mo ti ń pè é pé last born wa 20 years ní nígbà yẹn, wọ́n ti pé 22 nísìnyí. Ó ní ìwọ lòun máa fẹ́. Bá mi sọ fún màmá yín, bá mi sọ fún àwọn ìyá mi nílé wípé wọ́n ti ní ìyàwó kan lọ́dọ̀ wa, wọ́n ti ní ìyàwó kan.
Mo rántí kẹ́ máa sọ bẹ́ẹ̀.
Wọ́n ti lóun ní sọ̀rọ̀ tó wọ́n, wọ́n ti lóun ní lọ́kọ tó wọ́n bá fẹ́ o, wọ́n fọ́ jẹ́ kó bàbá lè balẹ̀ lórí ètò. Ẹ bá mi sọ fún gbogbo àwọn landlord wa, lórúkọ mi ní Ayọ̀délé làwà. Ẹ bá mi sọ fún gbogbo àwọn èèyàn wa nílé wípé ní àdúgbò wọn kí gbogbo wọn lọ bá landlord wọn kọ́ lọ register pẹ̀lú landlord wọn. Àwọn tá máa ṣàdúgbò wọn ní alẹ́ àtàwọn tá máa ṣàdúgbò wọn ní àárọ̀ kọ́ register wọn, kọ́ get ready, kọ́ ti máa wọ́n mọ̀ sí.
Má bínú ẹ̀ tàn bẹ́ẹ̀.
Ẹni mú náà àwa ti ṣe tó àdọ́dẹ United Nations. Ẹ tó bá náà dọ́dẹ United Nations bẹ́ẹ̀ ni kò sẹ́ pé òun dọ́dẹ Jagaban ni àwọn ọ̀dẹ̀ dúró de anything. Ẹni tó bá náà dọ́dẹ United Nations kò tí ní kàn ṣe. Ẹni tó bá náà dọ́dẹ United Nations kókó àbúrò ẹ̀, ìyàwó ẹ̀ àtàwọn ọmọ ẹ̀ kókó lọ sínú ṣọ́ọ̀ṣì pé kí àwọn Fúlàní yìnbọn lù ú káwá mọ̀ bóyá dúró de United Nations. Àwọn tí ọ̀dọ́ ń jẹ tó mẹ́ta lè jẹ 2 square meal tí wọn ò ní ṣá.
Èyí kọ̀ wá nọ́mbà tẹ́ ẹ kọ́ pè kọ́ lélẹ́yìí bọ̀, hold on.
Tí wọn ò ní àlàáfíà, wọn ò ní hospital.
Ẹ hold on, ẹ ṣe, ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on, ẹ hold on. Àwọn rí wọ́n fi wá ṣe statistics today. United Nations fi wá ṣe statistics today. Ó dà.
Ẹ sọ fún àwọn tó bá pọnú tí ó jẹ́ pé wọn ò rí òòrùn sá inú wọn.
Àwọn tó yẹ kí United Nations gbọ́ nǹkan táwa ń ṣe ni. Àwọn ọ̀rẹ́ United Nations kọ́ lọ múra sílẹ̀ nílé.
Ó dà. Ó dà.
Kọ́ lọ múra sílẹ̀ nílé because Fúlàní kò gbé kéré pẹ̀lú wọn. Tó bá gbé kéré pẹ̀lú wọn ni Dangote ni máa kó àwọn èèyàn wọlé lọ́sàn-án àti lóru. Kọ́ lọ múra sílẹ̀ ládùúgbò wọn because àwọn máa declare Yorùbá nation.
Kò sọ́gbọ́n ẹ̀. Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n mi. Thank you so much. Ẹ ṣé gan ni, ẹ̀gbọ́n. Mo rántí ọ̀rọ̀ wọn ní 2 years ago lóòótọ́. Ẹ̀gbọ́n, ẹ má bínú, ẹ̀ tẹ́wà lórí Koiki Odùduwà. Fóònù yẹn ń lọ sí hibernation àrẹ̀ sí Nàìjíríà, so mo ní láti sáré charge ẹ̀. Ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n mi Ayọ̀.
Mr. Koiki.
Ẹ?
Ẹ kú ètò, ẹ kú ètò. Ọlọ́run á máa kún yín lọ́wọ́. Ṣe rí ètò tí màmá ṣe lánàá? Ètò yẹn wà significant and ọlọ́gbọ́n ló lè yí, ọmọràn ló dẹ̀ lè mọ̀.
Ẹ má bínú, ẹ̀gbọ́n mi Ayọ̀. Ṣe tí wọ́n mọ̀ pé ẹ má bínú pé mo dárọ̀ mọ́ yín lẹ́nu, ẹ̀gbọ́n mi dáadáa ni wọ́n. Ká tó bẹ̀rẹ̀ program yẹn, àwọn kan pè mí sínú Zoom kan. Mo rí iṣẹ́ tó ń ṣe nínú Zoom. Wọ́n kàn ní Koiki, ìwọ kò ń ṣe bí irú ìwọ, ó gbọ́dọ̀ gbọ́ sí, ó gbọ́dọ̀ mọ̀ sí. Ẹ fọ wọ́n ní kí n máa sọ fún yín pé kẹ́ ẹ fọkàn balẹ̀, kò ń ṣe Koiki nìkan ló gbé Yorùbá Nation dání. Confam. Mo wo live ní tó wà ní Zoom yẹn, ah, kò ṣe máa sọ síta ni.
Ṣe rí Yorùbá máa ń pòwe kan, wọ́n sọ pé ẹni tó lówó ló lówó, ẹni tó ní owó ló ní òwò, òwò ṣíṣe.
Àyà yẹn á já.
Ìlú tá a wà yìí, àwọn náà tó Gẹ̀ẹ́sì, England ló tóbi jù out of the four countries. Àwọn náà dẹ̀ ní ọrọ̀ ajé tó tóbi jù, àwọn ló dẹ̀ lead ìlú. So ká gbé yẹn sẹ́gbẹ̀ẹ́. Ṣe rí màmá wa tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, màmá wa, aya olóògbé Mrs. Modúpẹ́ Onítìrí Abíọ́lá, tán bá ní kó máa tó rank àwọn, ṣe mọ̀ pé wọ́n ọ̀nà posthumous honour fún ọkọ wọn. Tán bá ní kó máa tó, she is equivalent of a first lady tó rọ́kọ wọ́n win presidential election. So when a first lady tó wà internationally connected and respected tó ń sọ̀rọ̀ pé nǹkan báyìí, nǹkan báyìí, ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ báyìí, ìgbésẹ̀ báyìí láti gbé, ìgbàgbọ́ ni àwọn ọmọ Yorùbá ní ìdínsìn.
Ah, ìgbàsẹ́rí problem ta ní ni pé we are our heart, ọmọ Yorùbá, kò ń ṣe gbogbo wa o. Wọ́n ṣe Yorùbá nation, heart kan wà ní bíbà, ẹgbẹ́ heart kan sí bíbà. Ìyẹn mo ṣe máa ń fire up sí yín. Ẹ jẹ́ kí heart wa kó wà lójú kan.
Kó wà lójú
Kó wà lójú kan. Tó bá jẹ́ pé diplomatic náà la fẹ́ lò, ẹ jẹ́ kí heart yín wà lójú kan. Koiki àníjà, ẹ jẹ́ kí heart yín wà lójú kan. A máa jà, kí heart wa wà lójú kan. But heart ẹlòmíì nísìn, àdúrà ẹ̀ nínú yàrá ẹ̀ ó ní pé kí Tinubu débẹ̀. Kí lẹ máa ń ṣe Yorùbá nation fún? Ẹ serious now. Ìyẹn lèmi ṣe máa ń sọ pé mo gbọ́n tí àwọn bàbá sọ, kò ń ṣe pé mò ń wọ́ wọn lẹ̀. Ìyẹn àwọn bàbá Afẹ́nifẹ́re bẹ́yìn ò rí èmi lọ́lé ní sẹ́ẹ̀. Ẹni tó bá tó bẹ́ẹ̀ kó lọ́lé, kóun náà lọ jókòó. Ẹ̀ márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ mo mọ tó sọ sí wa létí, but wọn ò ní balls láti jáde sọ fún Fúlàní bẹ́ẹ̀. Ìyẹn lèmi ṣe sọ pé wọn ò ní balls because mo mọ tó ń sọ fún wa nínú kọ̀kọ̀. Àtúndì àbí bàbá kí Kóìkì sáré ṣe fídíò kakọ̀. Kóìkì kẹ́, Kóìkì, má ṣe fídíò, má ṣe fídíò, má ṣe fídíò, jókòó. Èèyàn ọmọ mi àdèmọ̀ pé wọ́n náà gbọ́gbọ́n ní àgbàlagbà fi ń sá fún màálù bọ̀, kò ń ṣerú àwọn bàbá yẹn. Ah, ẹ imagine kírú àwọn bàbá Fẹ́nifẹ́re náà jáde nísìnyí kọ́ fire up bírú bàbá ìyá Onítìrí. Ah, mú padà, a máa padà lọ dúró tì wọ́n ní pé sẹ́ ládùúgbò wọn, tó bá bí sójà kan kó gbàdúgbò yẹn kọjá.
Ṣe Mr. Koiki, inú mi ti ẹ̀dùn lánàá yẹn torí pé ṣe rí a máa pè kankan ní reassurance. Show tẹ ṣe pẹ̀lú màmá lánàá, mo like bẹ ṣe mú àwọn ìbéèrè yẹn lẹ́sẹẹsẹ.
Journalist ni mo sọ pé mo ń ṣe blogger. Ìyá gan fọpọlọ, ìyá gan gbé ẹ̀rí tó jókòó.
Gbé ọ̀rọ̀ kalẹ̀. Màmá dẹ̀ sọ nǹkan kan bẹ̀ yẹn lánàá, wọ́n ní pé ẹ yọ èdè òyìnbó.
Òun ni mo sọ fáwọn èèyàn, àwọn èèyàn really lo point yẹn.
Which is true.
Remove English, English tá à ń sọ yìí, remove English in Nigeria.
Kò sí nǹkan kan mọ́.
Haúsá máa sọ̀dẹ̀ ẹ̀ nígbọ́n tó ń sọ.
A ti wà láàyè wa, a dẹ̀ ń lọ ni, kò lè sí nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ máa bẹ́ tó.
Ẹ ṣé gan ni. Ee, mo jẹ́ kẹ́gbọ́n mi lan ṣe rí. Ẹ má wo ti Kóìkì, ẹ̀yin ẹ̀kọ́ gbàgbọ́ pé Nigeria is not visible, kò lè work. Ṣe rí, the problem we are seeing is some people are still looking at, hey, they are running around, they are doing campaign, they are doing, how is it going to happen? Let's not Stress our brain. Wọ́n ní kinní kan ń bọ̀, wọ́n ní èyí ń dẹ̀ mọ́ Yorùbá sọ dáadáa báyìí. Wọ́n ní òkè ní kinní kan tí ń bọ̀ àti ìsàlẹ̀ lẹ́tí wà bí ìyá mi Fúnkẹ́ Bello, ẹ bá mi parí ẹ̀. Ẹ kí ká fọkàn wa báyìí. Kí là ń bẹ̀rù fún náà, ìyá mi Liz dáadáa? Why are we scared? Why are we scared? Alórí àwọn bàbá Fẹ́nifẹ́re ìyẹn kan wáyọ̀ kò sí London, àwọn máa sọ pé nǹkan báyìí làwọn bàbá Fẹ́nifẹ́re fẹ́, àbí kí n gbá etí yín ni? Kí lè ẹ̀yin kúrò nulẹ̀ yìí, ẹ kúrò nù yàrá yín ni. Kẹ́yìn kúrò, ẹ̀yin mọ risk tí àwa, èmi Ìgbòho pẹ̀lú àwa tajọ́ ń lọ bá wọn, ẹ̀yin mọ risk ni. Àná àti dé Ìkẹjà níjọ́ kan sẹ́, bàbá níjẹ̀bú lòun wà. Bàbá àti dé Ìkẹjà tán, yóò mọ mi Ìjẹ̀bú gbọ́ mo wá. Kí la lè ṣe? Àtúntàn traffic burúkú burúkú, traffic 3 hours, àtúmọ̀rí lọ sí Ìjẹ̀bú Igbó. And I like the man, but what I don't understand is I want him bó ṣe máa ń fire up, bí bàbá Afẹ́nifẹ́re ṣe máa ń fire up. Ẹ imagine kí bàbá yẹn kó sọ̀rọ̀ Yorùbá nation, kó sọ délẹ̀, kó kúnná dáadáa. A máa fún wọn ní gbogbo assurance gbogbo. I'm not joking. The man, the energy in Baba Afẹ́nifẹ́re is the kind of energy in me, but wọ́n ṣì ń channel energy yẹn lọ sí rí àwọn náà ti sọ náà. The man said it, ó ní north ò ní gbàgbára sílẹ̀. So what the hell are we waiting for? Tí north ò bá gbàgbára sílẹ̀, kí la wá ń dúró ṣe pẹ̀lú north? Bàbá yìí ti ń pè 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 látẹ̀ nǹkan. Ẹ má bínú ìwẹ̀yìn tẹ̀ ń pè. Mo ti ń charge gbogbo àwọn phones yẹn, so there will not be any reason. Eléyìí nìkan ó dà ń pé dẹ̀ ṣe good. So I can be sitting here for the ọ̀sán dẹ̀ la wà, so mo lè pariwo dáadáa, but tó bá ti ń dọwọ́ alẹ́, máa reduce ẹ̀. Ìyẹn mo ṣe ń fire up. Ẹgbọ́n sókè, ẹ má bínú púpọ̀ ẹ̀kẹ́ tó wọlé. Àgbọ̀yìn o. Hello. Ibi tá a ti máa jà ní ẹ tún gbọ́ tinú lé ní Mr. Ọbáyọmí.
Mr. Koiki.
Ẹ mute tinú lé, daddy. Ẹ má gbọ́ra yín nínú ilé rárá. Ẹ ti wà live. So tinú ilé yẹn wà delay. Ẹ mute yẹn pátápátá.
Ṣe rí?
Ẹ slow yẹn, daddy, ẹ slow yẹn, àbí kẹ́ disconnect ẹ kẹ́ lè èyí tẹ́ fẹ́ bá mi sọ wá important. Wọ́n dẹ̀ ti ń control mi níbí báyìí gan. Àwọn tèmi gan ti ń sọ pé kí n ṣáà take it easy. Loud and clear.
Right. Ṣe rí, Mrs. Onítìrí ti sọ, wọ́n ti explain gbogbo kìíní dáadáa.
Ẹ bá ń ṣàlàyé fún wọn, daddy. Bí a Koiki bí a bí ṣe ń jágbe yẹn kò jẹ́ kó gbọ́. Ẹ mọ̀ kí máa ń jágbe. Ẹ bá ń ṣàlàyé fún wọn, daddy.
Nǹkan tí ó yẹ ká dì mọ́ ní nǹkan tí Mrs. Onítìrí sọ, wọ́n ní ọkọ wọn win, wọ́n ló win election. Wọ́n ní ó lọ declare, prepare. Tó ti yé yín. So àwọn United Nations ti recognize wa.
Hey, àdúpẹ́ fẹlẹ́dùmarè.
Declaration yẹn, àwọn láti prepare. And you just said something now. Ẹni kì í ṣe pé bóyá we are not seeking permission from anybody.
No.
Ṣé you understand? So ẹ jẹ́ preparation ló wà ní ló wà lọ́wọ́lọ́wọ́ ń sìn. So ẹ jẹ́ kí preparation yẹn máa lọ.
Kó máa lọ.
Kò ṣeé sọ lórí.
No. Ṣẹ́rí tó ṣẹlẹ̀ ẹni ṣẹ́rí, daddy, ṣẹ́rí nǹkan àwọn èèyàn ṣe ni pé kó lọ jókòó sórí awọ in tó rò pé máa sọ kò ní jáde. Mo ṣeré. Kò jókòó kọ́ fún ẹ ní nǹkan yẹn pé tí Koiki bá ti wà lórí program, ìǹtẹ̀fẹ́ jẹ́ kó sọ yẹn pé bí àǹtọ̀wọ̀n àti kọ̀rọ̀ kọ̀kọ̀kọ̀kọ̀ rọ̀rọ̀ kọ̀kọ̀ yẹn tó sọ fún un tó gbé sábẹ́kùn yẹn, ẹ kàn waste time ara yín ni. I'm telling you, you're wasting your time. You are wasting your bloody hell time. But n tí máa sọ fún yín ni pé kí gbogbo wa ká ṣe kí ni, a máa defend ilẹ̀ wa bí yàrá ṣe sọ. And we will continue diplomatic. Àwọn èèyàn ṣe diplomatic iṣẹ́ ẹ̀. Ah, wọ́n fi nǹkan kan wọ̀n mí lánàá, mo wò báyìí, mo ní ha, mo lẹ́yìn ẹ̀gbọ́n mi ẹ̀ sọ, ah, wọ́n ní Koiki, ìwọ agbọ́dọ̀ jẹ́ kí wọ́n gbọ́. Iṣẹ́ ń lọ. Wọ́n ní kí n máa sọ fún yín pé kò ń ṣe iṣẹ́ tí mo rí tó ṣe fún tí mo wò lánàá live lórí Zoom. Wọ́n kàn gbé mi wá sórí Zoom yẹn ni mo gbàrà fi bẹ̀rẹ̀ program ni, mo lò tó 10 minutes níbẹ̀. Hey, iṣẹ́ ń lọ yẹn. Ọmọ Yorùbá, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀ ni mo sọ fún yín. Kò ń ṣèmi o, ká fọkàn balẹ̀. Daddy, ẹ bá mi ṣàlàyé fún wọn pé kó fọkàn balẹ̀, kó yé ṣe àwọn èèyàn ṣe iyèméjì. Kí lẹ̀ ń ṣe iyèméjì fún gan? Daddy, ẹ bá mi ṣàlàyé fún àwọn èèyàn, kí làwọn èèyàn ṣe iyèméjì fún.
Ṣé wọ́n ní Jésù ń bọ̀. Wọ́n ní Jésù ń bọ̀, ṣé understand?
Bẹ́ẹ̀ni.
But Jésù kò mọ̀ gbàgán.
Mo rí ìyá tó bí mi lọ́mọ, welcome on board. Bẹ́ẹ̀ni, kò sẹ́ irọ́ bá mo ṣe fẹ́ mọ̀, akọ̀ ń gbọ́ ni, akọ̀ ń gbọ́ ni.
A ti sọ fún wa. Ipò ọjọ́ báyìí ló ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Torí pé ó mọ̀ pé Jésù like wa.
Bẹ́ẹ̀ni.
So àwọn tó pè é jókòó yẹn, wọn ò fẹ́ sọ fún yín because Ẹ máa sọ fún àwọn èèyàn. And your role is a security as well.
Bẹ́ẹ̀ni.
Tó ti yé yín?
Bẹ́ẹ̀ni.
Kọ́lọ̀ Ọlọ́run ti fún wa ṣe.
Ẹ ṣé gan ni, thank you so much.
Thank you very much.
Ẹ ṣé gan ni, daddy, thank you so much. Ẹ má bínú, gbogbo ẹ̀yin tẹ́ ń pè, gbogbo yín náà ẹ farabalẹ̀, gbogbo ilẹ̀ máa pẹ́ já lọ Canada. Mummy, ẹ bá wa mute the background ìtẹ́ àwọn grandma, àwọn máa ń take time káwọn tó get the remote control yẹn. Ẹ mute, ẹ ti wà live. Gbogbo mò ń bọ̀ lọ́dọ̀ yín, daddy. Ẹ another daddy wa kan, àwọn náà máa ń fi voice sílẹ̀ fún wa báyìí lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹgbọ́n sókè, grandma.
Kóìkì, báwo ni o?
Adúpẹ́ fọlọ́. Ẹ̀rí tínú mi ń dùn rẹpẹtẹ bẹ́ẹ̀.
Olúwa wa ń kọ́ o.
Ah, mo ti lọ́sàlẹ̀ yá, ó kọ́ máa yọ mí lẹ́nu.
Èmi náà ti rí bẹ́ẹ̀, mo ti rí bẹ́ẹ̀. Sórí passport tí màmá wa sọ yẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Ó jọ nǹkan tí màá yẹn sọ wípé ká yọ black àti red ká yọ kúrò. Ìlú wa kì í ṣèlú ológun rárá rárá rárá.
Okay. I'm sure pọ̀pọ̀lọpọ̀ àwọn tó bá máa vote yẹn, mummy, wọn ní múrú colour tẹ̀ ń sọ yẹn if you know the majority also think in that same direction, because àwọn Yorùbá ló máa make decision yẹn. But I'm very sure pé by the time we get the result sometime next week, I'm sure we'll all be happy with it. Kódà ẹ̀rí tí mo tún bí wọ́n pé ṣé passport ó dá, ẹ lọ gbọ́ interview yẹn, mo tún bí wọ́n pé ṣé passport yẹn máa ṣe rìn wọ́n. Ah, Kóìkì, ó rìn kàṣàṣà. Ẹ wá nílẹ̀, ẹ nílẹ̀ Yorùbá yìí ti dúró. Ẹgbọ́n sókè mọ́ sí.
Ó ti dúró.
Àbí grandma bó ti ń jẹ́.
Ilẹ̀ Yorùbá ti dúró. Ọlọ́run á jẹ́ kó ṣojú ẹ̀mí gbogbo wa pátápátá.
Àmín. Àmín.
Gbogbo àwa tá a sùn lọ́sàn-án, tá a sùn Á ṣojú ẹ̀mí wa lágbára Ọlọ́run.
Eré lẹ pè. Lágbára Ọlọ́run.
Kí àwọn èèyàn wa kó máa dáwó sí central yẹn.
Ó dáa.
Kó jọ kó rí bí àwọn Ìgbò ṣe ń ṣe.
Bẹ́ẹ̀.
Kóun náà
Ẹ lọ máa dáwó síbi tí wọ́n ní ká dá sí. Ẹ dá síbẹ̀, ẹ dá síbẹ̀.
Àwa àwọn gbogbo báwo la ṣe lè máa dá, torí èmi ò mójú, mò ń lọ sí ṣe.
Ẹ máa ẹ grandma, ẹ máa pa àwọn grandchildren ní sọ eléyìí ní kó bá yín ṣe. I'm sure pé wọ́n máa bá yín ṣe. Tàbá ti send ẹ̀ sí yín, ó wà straight forward. Àti ti central account, ẹ máa fowó sí central. Ẹ jẹ́ kówó yẹn kó build up, kó build up, kó build up. Inú gbogbo wa máa dùn ni délẹ̀. Ẹ ṣé gan ni, grandma.
Ó tiẹ̀ lóye kan kéèyàn máa dá lóṣooṣù, kéèyàn máa dá síbẹ̀.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Ẹ ṣé gan ni mà, ẹ ṣé gan ni, thank you. Ẹ ṣé gan ni, grandma. Ẹni ṣé kí n tún fún yín l'assurance pé kẹ́ fọkàn àní kẹ́ ṣe báyìí, ẹ ká fọkàn balẹ̀ gbogbo wa. Mo rí ẹ bẹ́ẹ̀, my brother African Confidential, ò ní bàjẹ́ fún ẹ. Mo júbà gbogbo ayé. Tó bá rò pé bóyá nǹkan gbé sí mi ní ìsàlẹ̀ pé ọ̀rọ̀ yìí o, Kóìkì má jẹ́ ó jáde o, màá sọ lórí broadcast, you are wasting your bloody time. Ẹ má worry nípa governor, ẹ̀yin ẹ focus, ẹ focus. Ẹ̀yin tẹ́ ń sọ ẹ ṣe Ọ̀ṣun Èkìtì ń bọ̀, Kóìkì, kí la máa ṣe báyìí o? Ẹ̀yin ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn yín balẹ̀. Kí lẹ́yìn ọ̀nà tó ń gbéyàwó bọ́ àbá, ó tún garùn, ó tún lọ ń garùn ìyàwó tẹ́jọ́ máa wà nulẹ̀. Ó máa dàbí àlá ni. Ó máa ṣe kí ni? Ó máa dàbí àlá. Mo rí ẹ̀ ń bẹ̀, Alora Tosin. Àwọn èèyàn wà nínú ẹ̀mí, wọ́n ń ṣàdúrà. Irú àwọn yẹn nísìn, àwọn ń ṣàdúrà lọ, àwọn ò ní sọ̀rọ̀, but àwọn aládùúrà, àdúrà ń lọ lọ́tùn lọ́sì, left and right. So let us remain, let's just continue the recognition, the campaign and everything. We are at the last lap. It will happen in our lifetime. You are thinking that the government is powerful. I'm telling you, the government is not powerful. Let's take the next call. Ẹ má bínú, gbẹ̀yìn tẹ́ ti ń pè á, mọ̀ pé call yẹn fire fire ni. Gbogbo yín náà la máa gbé call. Mo ń bọ̀, bàbá mi Michael Awẹ́. Comrade Ọmọṣẹ́bí, máa pè yín láìpẹ́ yìí. Ẹ gbóhùn sókè.
Ok, ah, Mr. Koiki, kú iṣẹ́ rẹ kúrò lẹ́.
Gbogbo àjọ ń ṣe ni sà.
Ẹ kú iṣẹ́ àṣẹ ìṣe lágbára Ọlọ́run.
Láṣẹ Èdùmàrè.
Area tí mo kàn fẹ́ advice ni pé àwọn àṣà wa, àwọn oríṣiríṣi àṣà tí àwọn ìlú tá máa ń bọ, àwọn òrìṣà tí máa ń bọ ní ìlú kọ̀ọ̀kan.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ ká máa lo platform yìí now láti máa fi encourage wọn kí every ìlú nílẹ̀ Yorùbá, because tèmi ti wá ní Àkókò.
Mo débẹ̀ l'Ondo State.
L'Ondo State.
Mo débẹ̀.
Ní ìlú mi.
Ó yé mi.
Àwọn òrìṣà kan wà tó máa ń bọ lọ́dún nígbà yẹn, tó máa bọ́ báyìí, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Ọ̀dà.
So mo fẹ́ kí Bá lè take time láti lo part of your platform láti máa fi encourage every ìlú nílẹ̀
Kólúkálukú máa lọ kọ́ lọ́ máa ṣe the right thing níbẹ̀.
Because òrìṣà ìlú mi ẹ tó bá bọ́lẹ̀ ni tó bá fẹ́ kí gbogbo màálù bẹ̀yẹ kó kú, gbogbo àwọn Fúlàní tó nínú bíbí torí wọn ní kàjé. Ṣé tó bá ń ṣe yẹn, kò sílùú tí àwọn òrìṣà yóò sí ilẹ̀ Yorùbá.
Ó dáa.
So God will help us.
Ẹ ṣé gan ni, thank you so much. Sherry, a lot of people never thought mama this stage today. Once remove English, ẹ jẹ́ n sáré ka comment here. I love that part. Once again, remove English from Nigeria language and go to the north and try to speak your native language. Let me know if they would understand you. Níbo? Ẹ já lọ sókè lọ́hùn. Ṣé mo kí mo wà lórí live program? Àbúkọ.
Okay, sir. Okay, sir.
Ṣé àwọn yẹn kẹ̀ wọ́n ní sọ̀rọ̀. Mo mọ̀ ní àwọn ọ̀rọ̀ yẹn ń ṣe ọ̀rọ̀ sójà, àwọn yẹn kẹ̀ iná fẹ́ ṣe lórí pé à ń bá ń pè lórí àwọn èèyàn, àwọn kan wà wọ̀ program mọ́ program kẹ̀ lọ́n gbáradì ibi tẹ́yìn wo program, àwọn kan wo program mọ́. Wọ́n ti gbọ́ gbogbo tí Koiki fẹ́ sọ tán, ó ti yé wọn. Ṣe tó pè yẹn nísìnyí, ṣé ó mọ̀ pé mo wà lórí live program? À sọ̀rọ̀ lẹ́yìn nìyẹn. Ẹ̀yin tẹ́ wà nílé, just know your environment. That's what I will say. Don't they will tell you that pa ń jánu ni, à ń jánu ní jàre. Báwo lẹni tó jókòó sí ìlú òyìnbó ṣe máa máa jánu? Àbí tẹ́ máa sọ kọ́ nìyẹn, ẹni mò ń jánu, àbí bẹ́ẹ̀ kọ́? Lọ́kàn ara yín, ẹni à ń jánu. You don't know that it's not just me alone. 5 million Yorubas are saying that we are not going to go back. And everybody has different views. Àwọn kan máa tẹ̀lé views tèmi, àwọn kan ò ní tẹ̀lé. Normal nìyẹn. Àwọn kan kàn wá ń cruise ni, àwọn kan kàn cruise ni o, but àwọn kan ń gbọ́ sétí, wọ́n ń digest ẹ̀. Hello, caller.
Ẹ káàsán sir, ẹ jẹ́ ṣe wà lórí online?
Ah, ẹ mo alive, ṣé ká sọ̀rọ̀ later?
Ẹ ok sir.
All right.
Mo fẹ́.
Ẹ wà wẹ́ pé mo alive, so ẹ má ká tún push it too much. Ẹ fọkàn balẹ̀. Àwọn èèyàn wa tó wà nílé ní ká kàn máa sọ fún pé ká fọkàn wa balẹ̀. Ọlọ́run fi ṣiṣẹ́ ẹ̀, bóyá fẹ́ ṣe, èmi ò mọ̀. Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò.
Ètò nìyẹn.
Ọlọ́run ti gbalẹ̀ wa fún wa.
Àti débi tá à ń lọ.
Gbogbo program mọ́ nítorí ìtìrí lánàá, gbogbo from A to Z ni mo gbọ́ program wọn. Wọ́n sọ pé tá a bá yọ English kúrò bẹ́ẹ̀, òótọ́ dẹ̀ ni, tá a bá yọ English kúrò bẹ́ẹ̀, because èdè wo kì í ṣèdè òyìnbó, èdè Yorùbá ni. Àwọn méjì kan ni mo sì bá sọ̀rọ̀
I'm talking about the 5 million petition. I know we are more than 5 million. I'm talking about the petition.
Àti ká má dìbò. Mo ní àti yín mú pé ká má dìbò. Èèyàn kan náà ó support Tinubu, ó ní ẹkíní kan. Mo ní ẹ wá, mo ní expect sẹ́yìn bí mo ní pé wọ́n Nàìjíríà. Mo lé mi o, èmi o, mo ní mi ò ṣe wọ́n Nàìjíríà. Yóò bá ní mo bá ti kàn sí òní dìbò. Mo ní kò sí nǹkan tẹ́ni náà tẹ́lẹ̀ bá mi sọ. Mo ní nígbà tí Tinubu bá dé tẹ̀, mo ní constitution wo ni Tinubu ẹ pariwo, constitution wo ló fẹ́ lò? Wọ́n ní wọ́n dá gidi gan, wọn ò lè control ẹ̀. Mo ní ẹ gbàgbé, ẹ gbàgbé. Mo ní ṣèbí tó bá máa ṣe vice president, mo ní bí yá Fúlàní. Mo ní ṣèbí tí wọ́n ní ọ̀fà. Mo ní ṣe bàbá tó ti lọ bá pàṣẹ tọwọ́ ẹ̀ sí ń gbọ̀n yẹn, ẹ tún fẹ́ kó wa lọ sínú oko ẹrú mi. Mo ní láti gbà tẹ́yìn ti wà nínú Nàìjíríà.
We have a central account o, Anthony. We don't have a Yoruba account. We have a central account.
Mo ní kò sí kankan tó benefit nínú Nàìjíríà. Àwọn sọ̀rọ̀ Yorùbá nation ẹ̀ ń ṣe. Mo ní èmi ò ń ṣe iyèméjì. Ibi tí bá ti wà, mo wà ń bẹ̀ nìyẹn pé Yorùbá nation yìí. Àìdájú mo ní a máa gbà, mo ní àtẹ̀ ti gbà á. Wọ́n ní mo mà ní confidence. Mo ní a ti gba Yorùbá nation yìí tó fi lórí àwọn èèyàn, àwọn ọ̀rẹ́ mi, àwọn ọmọ Kuwaiti wọ́n wà ní gym ibi tí mo ti ń ṣiṣẹ́. Wọ́n sọ fún mi pé kọ́ wò ó pa ti gbé pé kọ́. Mo tún fi passport wa, mo tún fi hàn wọ́n. Mo ní wọ́n nígbà wo ni mo ní ṣáà ti gbà? Mo ní àṣẹ ń tidy náà pé kọ́ ní sùúrù. Wọ́n ní àwọn fẹ́ wá, pé àwọn fẹ́ wá, pé àwọn like Nàìjíríà. Mo ní àwọn ṣe Nàìjíríà. Mo ní wọ́n join wa together ni. Mo ní kọ́ máa worry, mo ní kọ́ ní sùúrù, mo ní wọ́n máa wá. Mo ní èmi gan máa invite wọn pé kọ́ wá. Àwọn ọmọ pé títí mo sọ fún wọn, àwọn sọ fún pé lágbára náà ká àṣẹ ti gbà pé freedom pé ó dáa, torí pé àwọn náà mọ̀ kọ́ táwọn enjoy. Mo ní kò yẹ kí n wà nílùú yìí, mo ní ìlú mi ló yẹ kí n wà. Mo ní torí we have a lot of things. Mo ní a ní resources.
Sọ àwọn kan tó bá mi ṣàdúrà pé kọ́nà jẹ́ ká gbà pé àwọn fẹ́ wá sílẹ̀ Yorùbá. Mo sọ fún mo ní kọ́ ní sùúrù, mo ní ẹ máa wá, mo ní màá invite yẹn pé máa wá. So tí yàrá kọ́ dúró, ẹni tó ọkú tó ń pè mí lẹ́ẹ̀kọ́ yẹn, mo máa pé politician ni wọ́n. Nǹkan tó yẹ pé wọ́n kì í ṣe politician ni. Ẹ wà nínú Yorùbá Nation, ẹ dúró sí Yorùbá Nation, ẹ má ṣe iyèméjì. So nǹkan tí mo ní pé kí n dá sí nìyẹn, Yorùbá Nation no going back ní àwọn àgbà ní lágbára Ọlọ́run kò sí jẹ́ tọ̀ náà.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, thank you so much. Àwọn ti Kuwait nìyẹn.
Ẹ̀lú Yẹmi.
Jẹ́fẹ́ bá a dá sórí ẹ, ṣe fẹ́ pè mí lé kí ká sọ̀rọ̀ lẹ́yìn àbẹ́fẹ́ dá sórí ètò ni? 'Cause ẹ ká kí n pè lẹ́yìn, kí n pè lẹ́yìn.
Ẹ jẹ́ ká mo kàn fẹ́ ní torí kíní méjèèjì ẹjọ́ bá dé, àmọ́ bá ṣe lè ṣe mí pẹ̀lẹ́ kan rẹ̀, ọ̀rọ̀ owó yẹn jọ sábà mi ṣe kó bá mi jù sórí fóònù mi torí Ọlọ́run méjèèjì jọ bá ṣe máa ṣe Mo fẹ́ bí.
Ó dà. Alright, ó dà, ẹ ṣé gan ni, thank you. Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ lórí the two account. Ẹ má ti pè mí sìn. We already have a central account. Kò ń ṣe account Ìlànà Ọmọ Oòduà, is a general account. Ó wà important ká gbọ́ part yìí because the reason why we were shouting for 2 years that we needed an account is also for us to promote it. I know with the Òmìnira, tẹ́ bá post it sórí Facebook, ó lè bounce padà. So I've not been posting it on Facebook, but I post it on my status and we can post it on the YouTube, which we don't have a problem with. But I want us to take pen and paper, ká fi kọ details yẹn síta. The Yoruba Central Account is a collective of 62 different groups, bó ṣe ṣàlàyé fún wa. Ẹ gbọ́ mi dáadáa o. Ah, àwọn olówó wà níbẹ̀, kí ló fẹ́ fi ṣe? It's because you don't have faith in what we are doing. Tá bá ní faith, those questions, we will know that what we are doing right now, it is very, very important. No call. Ẹ gbọ́ nǹkan tí mo sọ, ẹ fi ọ̀rọ̀ call sílẹ̀. Ilé ìtàfẹ́ sọ ìwà very, very important. Ẹ fi calling yẹn sílẹ̀. I know sometimes people say you will not ignore it, but ẹ mọ̀ pé kò sí bí wọ́n ṣe lè pè, it's like a distraction. I will just not mention it again. I will just be cutting them off. So I'm just putting the details on the YouTube. I'll be able to put the central account on the live stream. Anything apart from that is not the central account. So let us do that now. And then you can copy it as well. So Mumbo. So I'm just putting that now. All hail our Biafra brothers and sisters. So the central account, PayPal or Zelle. I'm going to pin it for a few minutes. So your number mi kúrò, àfi yẹn padà sí. You can donate through the PayPal or the Zelle. I'm talking about the Yoruba Central Account. A máa sọ̀rọ̀ lórí tòmìnira náà. To donate, you go to www.paypal and you will be able to use finance at YSDF, as in Y for Yankee, S for Sarah, D for Doctor, F for Freddy, I be F for football, .ca. I'll repeat that again. finance@ysdf.ca. I know a lot of, I was speaking to, yeah, the Moremi of our time, Lady K, this morning, and I know a lot of people are calling as well, especially in Taiwan, if you donate, if you dasi. I'm told that PayPal work from Nigeria, but you might not be able to receive money, but you can send money. There is no Naira account in all these information. Kogi is part of Yoruba land. Ẹ má worry nípa Yahaya Bello. When we declare, everybody will know who we are. I'm saying this again. When the Yoruba nation is declared, the world will know who truly ló ń pè lọ́mọ Yorùbá. Ẹ rí àwọn àrà kan tí ẹ̀yin gan máa pẹ́, ah, Kóìkì ò sọ gbogbo eléyìí lórí program ẹ̀. Kóìkì àmọ̀ pé eléyìí ló máa rí. For the Òmìnira, Bashir has been able to help us. I'm going to pin that. I'm going to remove my number because that's also important. The Òmìnira as well. Ẹ jẹ́ n parí ti central account. Then there's another one World Remit, Yoruba Self-Determination Foundation, USA, 25 Peel Center Drive, #203D, Brenton on L6 73RF, Bank of America. Account number 313100005614. Routing 026005993. I'm going to put these details on the YouTube. Then I'm not going to talk about the Ominira one as well. They have not got no Nigeria account as far as I'm concerned. If anybody, anywhere, ẹ̀gbọ́n mi dáadáa, is saying that there's a central account and is a Yoruba, is a Nigerian account, say that Koiki say that is a lie. Until otherwise, I come back and I tell you. Not that I'm the only one that is speaking. You can donate to other accounts. Let me get this clear. Bóyá àwọn group kan wọ́n need owó, wọ́n polówó account yẹn, ìyẹn kọ́ ni mò ń sọ o. Ẹ má distort information mi o. Kòrí kẹ́ má lọ sínú media mi pé, "Ah, Koiki ti ní account tẹ mú jáde yìí, irọ́ ni." Ẹ jẹ́ kó rí wá pé dáadáa ká mọ táwọn tí tẹ gbọ́ níbí báyìí o. Èyí tí mò ń sọ ni pé àwọn group kan lè wà káwọn kan máa bá wọn polówó or individual people have the right to support, but we are talking about the general central account that has been authenticated. It does not have a Nigeria account. So tíyẹn kan bá wá jáde pé Yorùbá central account with a Nigeria account number, right there is a flag. Ẹ jẹ́ kí n mọ̀. Like I said, I'm not the only one talking about the self-determination, but from the information in my possession, that is still the authentic, that there is no Naira account that I'm aware of. And I hope the message is clear. And tó bá yé, you can just say you are not clear. So the World Remit is also the central account. Yes, it is, yes. So méjèèjì tí mo post yẹn is the central account. Now there's no Nigerian account again. There is no Nigeria account. No one should bring any account. Again, individual, gbogbo àwọn media la ní àwọn tá à ń support. Ìyẹn kọ́ ni mò ń sọ o. Mo ní kẹ́ lọ sínú media míì kẹ́ lọ sọ pé, "Ah, Koiki ti ní account tẹ́ mú jáde yìí, irọ́ ni o kàn ṣe." Àwọn gan ní fi central account lé lórí. They have to tell you the purpose of the account. But wọ́n ní sọ pé this is the Yoruba central account tó wá ní náírà lábẹ́. That is not going to be. Now, again, lórí ti the Òmìnira, let's quickly give that information out as well. Then we're going to start taking calls. Ẹ má bínú when they think pé. Like I said, do not call yet until otherwise. It is important that we get this message out. The Òmìnira has a GoFundMe, has a PayPal, and also have a city, also has an account number, but not again a Naira account. I'm going to put the details out. Details that I've sent in YouTube is the one for Òmìnira that we've been told is for the purpose of security. That's all I've been told, and that's all everybody has heard. You've heard this at the Zoom meeting of the media. You've heard it again from Mrs. Onitiri. I know some of you, they're oh, ẹjọ́ jókòó báyìí nísìnyí. Okay. Ṣe máa wá ṣ' account ẹ̀ fún wa later? Àbí ẹ̀yin wà lẹ́yìn keyboard? Ẹ ra ticket kẹ́ lọ sí Benin, kẹ́ lọ jókòó pẹ̀lú wọn níbẹ̀, ok? Ẹ ra ticket kẹ́ lọ jókòó. Ẹ ra ticket, ẹ ra ticket, ẹ má jókòó sí abroad. Ẹ ra ticket kẹ́ lọ jókòó sí Benin Republic pẹ̀lú Ìgbòho. Kò gbalé, ẹ gbalé. Ẹ̀yin náà fi ṣe Ìgbòho. Ìgbòho has lost almost everything, but every day tí bàbá sọ̀rọ̀, bàbá, ah, coordinator, ẹ ní ká fi àwọn yẹn sílẹ̀ sẹ́ẹ̀, ilé, mọ́tò, nǹkan kan, a ní kẹ́ má pèsè. Mr. Majid, I have to mention your name. You are not listening to the broadcast.
Call tẹ́ fẹ́ pè yẹn, ìyẹn wà more important ju tán ṣé ìyẹn tẹ́ ń sọ kò wà important sí yín. Á ní kí n fi ọ̀rọ̀ mọ́tò nǹkan kan sílẹ̀ pé ìyẹn ò matter. N tó matter ni pé ibi tá à ń lọ. Bó ti rẹ tó sọ pé bó ti rí yẹn filẹ̀ filẹ̀. Ẹ̀yà ẹ̀yà máa pín ẹni yẹn nísìn. Ẹ jẹ́ n pí mo ń bọ̀. Ẹ ṣáà filẹ̀ bẹ́yẹn o. Mo fẹ́ lọ gbójú ẹ̀ jáde ni. Ah, ok, Kaduna, ọmọ Fúlàní. Báwo lè ṣe máa wá sórí broadcast tẹ bàbá comment pé ẹ mò ń bọ̀, ẹ mò ń bọ̀. Mo rí yàn kan ni àwọn ẹlẹ́nu ń já wáyà. Kaduna tẹ̀tí ń para yín, ọmọ àlè. Àwọn wọn Nàìjíríà ẹ rojú ẹ bó ṣe rí. Ẹ rí wọn Nàìjíríà. Ṣé o rójú ara ẹ? Ṣé o rójú ara ẹ? I'm sure you are happy now that you are so popular. Tẹ bá lọ wẹ̀yìn ẹ̀, ṣe rí gbogbo ó gbé flag Nàìjíríà. Àwọn lórí àwọn tí wọ́n máa pa yín tá a bá ti lọ lélẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, àwọn tó máa pa yín, ó wà lórí broadcast tó ń comment oríṣiríṣi. Mo ti ẹ filẹ̀ filẹ̀. Àwọn tó máa pa yín lélẹ̀. These are the people that will kill us if we don't get out of Nigeria. Ṣe 60 years together. These are the bastard. Àwọn olórí burúkú. You can see why we gotta fire up quickly. These are the olórí burukus that you all are allowing. That's why they can come here. Until tí gbogbo wa bá sọ pé inter ìyẹn mo ń sọ fún yín kan ṣe máa tún ṣe máa sọ pé ṣẹ̀rí nísìn, "I stand with Buhari." Ṣé olórí burúkú tó stand with Buhari ó ń wá pé àwa ní scammer? Ṣé rí pé olórí burúkú, olórí burúkú lélẹ́yìí tó ní ṣàǹfààní. Buhari tí ó ti kú, Buhari tó ń mọ̀ pé ó ti kú, ó mọ̀ pé Buhari ti kú, àwọn ọmọ àlè. Can you say that? "I stand with Buhari." Which Buhari? Ṣẹ̀rí àwọn ọmọ Yorùbá, tá a bá jẹ́ kí orí wa kó pé, ká dìde tán, this eléyìí nísìn will come and deal with every one of us. In ẹ lè rò pọ́dọ̀ tí mo ń sọ, mo kàn ń ṣeré ni. In another 10 years, this bastard will deal with me and you. Eléyìí nísìn wá gbé lọ sí immigration office ní Morocco, wàá fi gba passport, a máa sọ fún ẹ pé ṣé Nàìjíríà nìyẹn. You can see that. Yẹrí fìlà tó dé. You can see him. "I am proud to be Indian." Ó tún pè rẹ̀ ní Indian. We don't even know where he is. This is wo mo rí bẹ́ẹ̀. Bàbá àròlé 1010, mo ṣí fìlà fún yín. Olú Michael Ọbalọ́lá JP, àwọn tó di South Africa mú nìyẹn. This is why we got to get out of Nigeria. Ó wá nísìnyí, ó pa wá ní scammer. Bí òun kẹrẹ, ó ń support Buhari. "I stand with one Nigeria." This is the mess that we are in. You might think that is a joke when somebody like me sit here, tí mò ń fire up, then can calm down. Àwọn tó máa wá deal pẹ̀lú wa lélẹ̀. They will deal with us. But ah, ní jẹ́ kó deal pẹ̀lú wa, and that's why we will declare. I'm not gonna show his daughter face. Tẹ́ bá wò nísìn, ẹ̀rí pé ó dà pé ó kọlà. Tẹ́ bá wojú ẹ̀, ó dàbẹ̀ tó kọlà, but he's not a true Yoruba man. Mo rí ẹ̀ńbẹ̀ Saheed ọmọ bọ̀tà. Thank you so much, ẹ̀gbọ́n mi Kúnlé Bakers. Àwọn ẹ̀yin ò lè má fún wa ní super chat. Let me just leave him. But you can see right there why we gotta get out of Nigeria. Eléyìí nísìn, I'm sure pé ó ní òun live in Kaduna but from Lagos. Ó pè rẹ̀ ní Akórèdé Akórè Akórè Akórèdé Akórèdé Ọlálékan Abdulazeez. Ó ń dọ́gbọ́n lo orúkọ Islamic name ní North kó bá live comfortable. Jerry, lára àwọn tó máa ṣiṣẹ́ fún lélẹ̀ nísìn, Brigadier General Dr. Zigasu, gbogbo àwọn tó ń control Nàìjíríà lélẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe ríran orí page ẹ̀ náà mo ti mẹ́lẹ̀ yìí. We are in big mess.
No, ẹ má ní ká ignore wọn. Ṣe rí tẹ bá ń sọ pé ká ignore wọn yẹn, we are not learning anything. These are the people that will deal with us if we don't get. Ẹ jẹ́ kí èmi ṣe analysis ẹ. Ẹ ignore wọn, ignore wọn. Àwọn nígbà tí èèyàn náà support Buhari, kí làwọn afẹ́ torí ẹ̀ kúrò Nàìjíríà? Torí Fúlàní kọ́ ni? So let's talk about it. Ṣe rí gbogbo àwọn picture tó gbé síbẹ̀? You can see that. And that is why we got to get out of that country as quickly as possible. As quickly as possible. But Ọlọ́run ọba ò ní fà wá sílẹ̀. I'll just leave that. I think I've made you popular anyway, so let's come back to the conversation. We are at the final stage. Yes, we can continue now. Now let's talk about the Òmìnira one. Ẹ jẹ́ fún call ní Nigerian call ní màá fún ní priority. Hello, caller. Hello.
Hello. Mr. Koiki.
Ṣe fi dá sórí ètò ni?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ti wà live, ẹ go ahead.
Láti Nàìjíríà la ti ń pè sà.
Mo ti rí nọ́mbà náà.
Mo ń gbọ́ program yín yẹn bí eré ṣe program yín yẹn lọ.
A ṣì wà on.
Ẹ wo àwa táwa lé gan-an adúró re o, so tó bá ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn o.
No problem.
So a nídìí ẹ̀, nǹkan yẹn a nídìí ẹ̀ lórílẹ̀‐èdè wa, ẹ ká gba orílẹ̀‐èdè títí wa gan fúnra wa.
Ọ̀dà.
Mo ń wo láì rí bẹ́ẹ̀ yẹn ń ṣètò yẹn. So ẹ kọ́ wá declare Yorùbá nation, àwọn kíní ọ̀lẹ làwọn náà.
Ọ̀dà.
Àwọn náà bẹ̀rù.
Ok.
Ó ti yín.
Ó dà.
So àwa ń dá ń dúró dè yín, ẹ máa bọ̀.
Ọ̀dà, ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ ṣé gan ni. Once again, for the Òmìnira, account number is 9013190427. I repeat it again, 9013190427. The routing is 051904524. And it also has the international SWIFT code. I'm going to post this on the YouTube and then we take a couple of more calls. I'm still here. Tó ń jẹ́ bá ready, mo lè lọ jẹun kí n tún padà wá, but I'm just joking on that. So, mo rí bẹ́ẹ̀ yá mi gbé mi lékè. So èyí ní ká yé máa dá wọn lóhùn, ẹ jẹ́ kí n dá wọn lóhùn because these are people we gotta be worried about. Ẹ jẹ́ n kàn sáré post the last part of it. A lot of people know that the Yoruba people are serious as compared to like 10 years ago. And that's why they will do everything to distort information. Irú ìkan tó jáde tó náà àwọn Fúlàní ṣe kinní kan, gbogbo àwọn fídíò yẹn, gbogbo yẹn kò fi dẹ́rù bà wá ni. Ẹ fi gbogbo yẹn sílẹ̀. Ẹ jẹ́ ká fi gbogbo yẹn. Ibi táwa ń lọ báyìí, ọ̀nà ẹ rough o. Ẹ má rò pé smooth, ó rough, but we will get through. Alàgbà ẹ ti pè àwọ̀ tẹ̀ gbọ́ rárá, gbogbo bá ṣe ní kó máa pè lẹ́ǹkan. Ẹ ṣáà ti wọlé, ẹ gbóhùn sókè. Ẹ ti wọlé nísìn, ẹ tún sọ̀rọ̀. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ go ahead. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Network. Àgbọ́ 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 nǹkankan, àgbọ́ gbogbo tẹ́ ń sọ, àgbọ́ yín rárá, àgbọ́ yín, àgbọ́ yín rárá. And I know àgbọ́ yín rárá àti rárá. So bí a kẹ lọ sí side ẹgbẹ́ bòmíì bí ó máa better. Hello, caller.
Yeah, bro.
Yeah, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ká lẹ́.
Mo rí bẹ́ẹ̀ yá mi ní Canada. Ẹ káàbọ̀ sórí ètò.
Yeah, thank for yesterday pẹ̀lú ètò tẹ̀ ṣe. Thank you for yesterday for pẹ̀lú tó tẹ̀ ṣe yẹn.
You're welcome.
Pẹ̀lú ẹ̀yin àti màmá, ṣe understand?
Ẹ ṣé gan ni.
Ọ̀kan tẹ̀mí fẹ́ dá sí ni wípé ṣé tí passport yẹn bá ti jáde, ẹ̀ ń get me, can you hear me?
Loud and clear.
Tí passport yẹn bá ti jáde, kí wọ́n jọ anybody tó bá fẹ́ gbà, tó bá possible, we don't care, tó bá possible, pẹ̀lú national ID card ni kó máa jáde pẹ̀lú ẹ̀, kó máa gbà pẹ̀lú ẹ̀ immediately.
Okay.
Hello, sir.
Mo gbọ́ yín, mo gbọ́ nǹkan tẹ́ sọ, mo gbọ́, mo gbọ́.
Okay, so ẹ bá wọn pẹ̀lú national ID, even àwọn tó bá wà outside country tó fẹ́ gbà, anybody wọn, both home and away, tó bá fẹ́ gbà pẹ̀lú national ID card, ẹni tó bá ti ní ID personal mi, ẹni tó bá ti ní passport lọ́wọ́ tẹ́lẹ̀, ẹ mọ̀ pé orúkọ ẹ̀ náà máa fi fún ní nǹkan tó fẹ́. So kí national ID card náà kó jáde pẹ̀lú ẹ̀ immediately pẹ̀lú ẹ̀ once. You understand? Then ẹ ṣe nǹkan kan lónìí tó dùn mọ́ mi nínú. Gbogbo anybody tó bá ti ń type any rubbish message, bẹ́ẹ̀ ṣe ṣó ojú ẹ̀ yẹn, kò ṣe pé promote ẹ o, kò ní type rú ẹ̀ mọ́ o.
Anybody tó máa gbé show yín jọ míì, anybody tó máa gbérú show tẹ́ ṣe, bóyá bí ọ̀la ọ̀ ọ̀túnla, orúkọ ẹ̀ ń sìn, ó máa tàn kiri ní gbogbo face ẹ̀ máa tàn kiri ní, kò ní lè ṣerú nǹkan bẹ́ẹ̀ mọ́.
Tí Wo TV náà bá ti gbé ní sí mo kí bàbá wa Wo TV is always broadcasting our program again.
Anybody
Ọ̀dà.
Tó bá ti type any nonsense message, ah, need nonsense mọ́ lọ́wọ́ tá a wà yìí. We don't want any rubbish. Ngbé kẹ́ni kankan máa type message pé "Come home" kí ni ẹ tó bá sọ pé "Come home", ẹ show face yẹ ilé tó ń gangan gbé. Àwọn tó mọ̀ nínú social media rẹ máa ti rí wọn tó máa sọ pé àìwọ ló ń type wèrè. A gbọ́dọ̀ máa yọ wọ́n jáde lẹ́nu ọjọ́ 3, a gbọ́dọ̀ máa yọ wọ́n jáde immediately.
Ọ̀dà.
Má bínú.
Ẹ ṣé gan ni, thank you so much. Mo kí gbogbo alẹ́ nǹkan sí i. Let's come back, another call direct from location confusion. Hello, caller.
Hello, Mr. Koiki.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Ẹ ṣé o, ẹ kú àtúnṣe ìlú náà.
Adúpẹ́ fẹ́lẹ́dùmarè.
Ọlọ́run á jẹ́ kí èrè ẹ̀ kó sojú ẹni gbogbo wa.
Láṣẹ Èdùmàrè.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ fi nǹkan kan kún ọ̀rọ̀ yìí. Ṣé láwọn olóṣèlú? Gbogbo ọ̀nà oríṣiríṣi máa ń gbà dá fún wa. Ìkan wà ládùúgbò mi. Olóṣèlú. Ó wá ń pè mí jọ kan. Ó ní Coca-Cola wọ́n ń ṣe 100 years. Ó ní send fídíò mi sí orí platform tó wà yìí. Tí bá send ẹ̀ síbẹ̀ kọ́, wàá lè jẹ ọ̀pọ̀lọpọ̀ owó, 100,000. Mo wá wò pàṣẹ máa wò mo ní à mo bá fi ìyàwó mi ní à ẹni yìí olóṣèlú ni tí wọ́n fẹ́ fi 100,000, wọ́n fẹ́ fi ẹran ọjọ́ ọ̀la tèmi kúrò nínú Yorùbá Nation. Ó di ó mo forúkọ bó tọ̀ náà fi torí security purpose.
Ó yé mi.
Bọ̀dún tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, Ọlọ́run lè dùnmọ̀ rẹ̀ yóò jẹ́ ká jèrè ẹ̀.
Ọ̀dà.
Tí gbogbo kí ìbá máa fi délẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ṣe wàhálà yìí, ó bẹ̀rẹ̀ láti orí kó yẹ kó rí bẹ́ẹ̀ nípa kó ìdí gbogbo yín pátápátá.
Ẹ ṣé gan ni.
Àti nípa Sunday Igboho.
Ọ̀dà.
Abakítóyè, gbogbo aláma jèrè ẹ̀ láti Ọlọ́run.
Àṣẹ Èdùmàrè.
Àwọn èèyàn wa wọn ò tí ì gbà pé kíní yìí rí bọ̀ láti Ọlọ́run. Ọlọ́run wọlé àwọn tó ṣílẹ̀kùn ọdún yìí alálẹ̀ ẹ̀lẹ́ Yorùbá á gbéra lé ìgbà láti Ọlọ́run.
Ọ̀dà.
Mr. Koiki o.
Sá, ẹ ṣé gan ni, thank you so much. Àmín, àmín, Jésù Kristi, àmín. Ẹ jẹ́ n lọ sí Sweden quickly because direct call ẹni yẹn náà ń pè. Hello, caller. Hello, caller. Okay, wọ́n ti lọ. Direct call from location now. Hello, caller.
Hello.
Hello, caller. Ẹ̀gbọ́n sókè. Yes, I can see the number. Ẹ go ahead. Ẹ kálẹ́ sà.
Ẹ káalẹ́ o.
Ẹ ra sà.
Èmi náà wà lérí ètò, mo tẹ Abídèmí Yẹkìnní lórúkọ.
Ẹ̀gbọ́n sókè dá, ẹ̀gbọ́n sókè sálàgbà.
Ẹ̀hẹ́n, mo gbóhùn sókè. Ẹ̀hẹ́n, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fẹ́ kí a ní nǹkan kan torí mo máa ń follow program yín gbogbo ìgbà. So nǹkan àṣírí méjì kan dẹ̀ wà tí mo fẹ́ ká put in place.
Ṣáṣírí tí a lè sọ nínú broadcast ni àbí tẹ máa sọ lẹ́yìn?
A lè sọ báyìí, a lè sọ báyìí.
Ẹ̀gbọ́n sókè, ẹ̀gbọ́n sókè.
Ẹ̀hẹ́n. Ìhà èwo ni Ààrẹ Ọ̀nà Kaka ẹ̀ Mr. Ààrẹ Ọ̀nà Kakanfò tó fi sí Gani Adams tó fi sí support ọ̀rọ̀ yìí?
Ìbà Gani Adams
Ṣé wípé ó ní ọ̀pọ̀lọpọ̀ sójà tá à ń pè ní OPC?
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ wípé kò support wa, pé ìrìn àjò rẹ̀ politics ti pọ̀ ju iṣẹ́ tó ń ṣe yìí lọ. Ẹ jẹ́ kí àwa ọmọ Yorùbá, ibikíbi táwa bá wà, kí káwa náà máa fọgbọ́n organize sójà tiwa lábẹ́lẹ̀. Because bí mo ṣe ń wo bàbá, torí àgbàlagbà ni wọ́n. Mò ń wò bí ìgbà pé there is more to politics than the creation of Yorùbá nation. Torí constitution yìí àti ìṣesí àwọn Fúlàní kò fi èmi gangan gan ní ọkàn balẹ̀. So tá a bá ti rí wípé àwọn sójà àwọn OPC kò wà reliable, ọgbọ́n tí àwa náà fi máa create àwọn sójà titi wa lábẹ́lẹ̀.
Ọ̀dà.
Òun ni kí ká gbìyànjú ká fi mú, torí kò ní kò ní dógún, kò ní dógún.
Hold on, hold on, fún 10 seconds. Ó dà.
Tó bá dógún, àwọn èèyàn kan láàfi ọgbọ́n lò.
Bẹ́ẹ̀ ni, daddy.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ
Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin bàbá wa, ẹ̀yin daddy wa tí ẹ wà nílé, especially gbogbo àwọn tí wọ́n ti ṣiṣẹ́ ogun, a kí yín. Mo mọ̀ pé ẹ̀ ń follow àwọn ètò wa, ẹ̀ ń wo bó ṣe fẹ́ lọ. Ibi tẹ́ bá lè bá wa dá sí níbẹ̀, ẹ bá wa dá sí.
Mo ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹgbọ́n sókè láti Sweden.
Hello, ẹ kúrọ̀lẹ́, Mr. Koiki.
Ẹ kúrọ̀lẹ́, sir.
Ẹ jọ̀ọ́, nǹkan tí kì í fẹ́ sọ̀rọ̀ lé lórí o ní lórí program tí màmá Onítìrí ṣe ní
Ẹ ti wà lórí program, à ń gbọ́ yín.
Recognition.
A kí gbogbo àwọn ọmọ OPC, gbogbo ẹgbẹ́ OPC pátápátá, a kí yín. Mo kí bàbá wa náà, Ìbà Gani Adams. I'm sure he will do the needful. I'm sure he will do the needful. Ẹgbọ́n sókè.
Yes, okay. So mo fẹ́ sọ̀rọ̀ nípa recognition tí màmá wa Onítìrí sọ ní àná wípé gbogbo àwọn tí a wà ní diaspora wípé ká máa ká lọ fún recognition ní rárá. Pé kí n kálukú máa kọ lẹ́tà. Please, I want to make a suggestion in that regard.
Go ahead.
Ẹ má I would suggest that pé àwọn tí wọ́n bá fẹ́ kọ lẹ́tà tí wọ́n fi pé location táwọn bá wà, ìwé mi, ẹ understand. Kán kàn máa draft ẹ̀ fúnra wọn. Ẹ jẹ́ kí sample wà. They can get in touch with you láti gba sample pé ó ké o.
Èmi ò ní sample lọ́wọ́, so bí ok, bí àtàbárẹ̀ tó lè fún wa ní sample, so all right.
Because they are actually representing us. So a dẹ̀ ní láti package ara wa dáadáa.
All right. Okay. I'm sure we can get a sample up and running within the next 24 hours. Yeah.
Ẹlẹ́ẹ̀kejì,
Loud and clear.
Òun ni nípa ẹlẹ́ẹ̀kejì, òun ni nípa security ní ilẹ̀ Yorùbá. Ṣe rí àdúgbò kọ̀ọ̀kan, I think this is high time now wípé kí ọlọ́dẹ àdúgbò kọ̀ọ̀kan, ìyẹn níbi tí ó bá jẹ́ pé Yorùbá ò ní ọlọ́dẹ wọn o, so kì í ṣe Haúsá Fúlàní tún ní ọlọ́dẹ wọn. So this is high time kí wọ́n jọ kí wọ́n wá àwọn tó máa ṣe kí ni, kí wọ́n double iṣẹ́ àwọn ọlọ́dẹ wọn and then tenor time tó máa cover, wọ́n gbọ́dọ̀ máa extend it ju títí tẹ́lẹ̀ lọ. So àdúgbò kọ̀ọ̀kan sí, wọ́n gbọ́dọ̀ wọ́ lórí ọlọ́dẹ wọn.
Ó dáa, ẹ ṣé.
Because òun ló máa jẹ́ bí alágbogbo if anything tó bá ṣẹlẹ̀ lóru, God forbid, so tó máa jẹ́ bí agogo tó máa blow whistle so that everybody máa ṣe kí ni, wọ́n máa fi ìdájí.
Ó dáa. Ó dáa, ẹ ṣé gan. Thank you so much. Let's go to the next call. Hello, call.
Hello, Mr. Koiki.
Ẹ ti wà live. Ẹ go ahead. Mo ń bọ̀, Bishop Adesina, mo rí pẹ́ ń pè. Yeah. Láti ibo lẹ ti ń pè?
Okay. Láti Finland.
Finland. Àwọn ló nìyẹn.
So I know that you got my message last time when I wrote message to you.
Yeah.
So I have.
Oh, okay. All right. Yeah.
Yeah, you understand. And at the same time, there's something called mo tún fẹ́ ní kí mo fẹ́ mú wá láìdí àwọn ṣe é sè nípa ọ̀rọ̀ ìyẹn kí ni passport yẹn. So èmi ò pé bí a pé bí ọmọ náà development kan tó lè wá láti ọ̀dọ̀ wa mi báyìí lọ. Ṣe é sè pé bí nǹkan tí ó lè contribute sí pé aláti get offices, whatever. So because.
Bí ó máa ní kí ni ẹ̀ mọ̀ get àárín tẹ̀sán yìí dáadáa sà.
Ok, ẹ pé a máa ní ìdí àti bí a táwọn kúkúrú ti jáde, so bí àwọn offices táwọn fẹ́ lò ọkọ̀ báyìí. So àwa táwa bí àwa Yorùbá táwa bí báyìí, à ń plan láti sọ pé maybe we should get some offices.
Why not? Why not? Gbogbo tó bá máa enhance ọ̀rọ̀ Yorùbá nation, everybody must do it now. Gbogbo tó bá máa help ìrìn àjò Yorùbá nation, kékeré ni, ńlá ni, ẹ ṣe, because it will go a long way. Bí ìtẹ́ ń sọ yìí. Yeah.
Yeah. Okay. So àwa ti prepare, àwa ti ready.
Ó dáa.
So àti àndó ní àndó ní. Kó jẹ́ báyìí ká dẹ̀ tètè fún yín àwọn.
Very good. Ẹ ṣé gan ni. I'm sure very soon gbogbo àwọn ìlú yẹn náà la máa dé lágbára Ọlọ́run. And that's a very great one. Somebody all the way from Finland, they are already thinking to have like an office that they will donate. Hello, caller. Hello.
Hello. Ẹ pẹ́ sá o.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ sir.
Mr. Koiki.
Yes, sir.
Ẹ kúṣẹ́ náà.
Èmi ni, yes, sir.
Yes, sir. Just contribution.
Go ahead.
Yeah, ẹni tó sọ̀rọ̀ tán just now, ó hit point.
That's it. And I think that is something again we should start talking about. Things that can enhance. Ẹ má worry nípa pé adá máa jà, ẹ fi yẹn sílẹ̀ sí Koiki lọ́wọ́. Gbogbo tó máa enhance. Tẹ́yìn bá pè, ẹ má sọ nípa tèmi yẹn. Èyí tẹ́yìn fẹ́ sọ ẹnì kẹjẹ́ kó jáde. It's a very, I mean, it's a very brilliant one. But go ahead.
Exactly. So ó jẹ́ orí ọkàn mi, orí mind mi kan mo fẹ́ sọ gangan. So irú ibi ní torí bí tèmi ti ń sọ̀rọ̀.
Mo ti rí nọ́mbà yín.
Mo fẹ́ jẹ́ ká tó bá ọjọ́ tó bá fẹ́ tó bá ti propose ọjọ́ tó fẹ́ declare nation wa.
Go and call your sister. Go and call your sister.
But before then, a ti gbọ́dọ̀ kọ lẹ́tà sí British pé a fẹ́ ní embassy wa níbí. So ìyẹn gangan la máa fi test water. By the time we open the embassy and everybody start getting their passport, ẹ wá rí àwọn èèyàn bó ṣe máa yá wá.
Okay, I love that.
And that has to happen in every country in Europe, even in America.
No. Go on, go, go.
And that will be a great day. Mi ò lè, I can't wait.
Okay. And I think the point of irú UK nísìnyí, I think what we should also remember is we have the central office, which again we can always have extra support. Irú àwọn bàbá wa Dr. Okebi Orunkosi, they're working flat to make sure that they have a central office and that if anybody bí a Wales lẹ́yìn wà, ẹ lè kóra yín papọ̀ kẹ́ni okay, àbá yín gba ọ́fíìsì níbí báyìí and all that. And I think we should start thinking as a big people. Ẹ má yẹ ká máa ẹ̀gbọ́n mi kẹ́ tó lọ, ṣé kí ló dé tá a ṣe máa ń tà tá a fi pè bóyá yẹpẹrẹ ní ọmọ Yorùbá? Ṣé torí pa ti wà nù kéèjì ti pẹ́ ni bàbá mi báwa ṣe wá expand ni? Ṣé mo ti ń expand too much ni, kí n slow it down ni, àbí báwo? Torí kò yé mi.
No, èmi gan mo fẹ́ jẹ́ kó expand, kó tètè expand ju bẹ́ẹ̀ yẹn lọ. To be honest, I can't wait. In fact, bẹ́ẹ̀ pé mo ti ń dream pé bá ṣe fẹ́ gba passport and then currency wa àti mọ̀ nípa currency
Ẹni tó bá mọ̀ nípa economics, gbogbo ohun tó lúkálukú bá mọ̀, ẹ jẹ́ ká tètè máa try láti, even if it's just start preparing our mind, prepare our mind. Ẹ má yẹ ká wò pé kò ní ṣeé ṣe jẹ́ Koiki tẹ̀ ń ṣe yìí, ó máa pẹ́.
Yeah, currency máa design currency wa náà, bọ́n ṣe ń ṣe passport, gbogbo ẹ̀ máa lọ simultaneously.
Ọ̀dà.
So that would be great.
Ẹ ṣé gan ni, thank you so much. Like I said, the group tí wọ́n pè mí sínú Zoom yẹn lánàá, and I was looking at their screen and I'm looking at it like, wow, àwọn lè ti ṣiṣẹ́. Ẹ wá ní Koiki nìkan ló ń yé, torí èmi wà lójú screen tẹ̀yìn rí ni. There are millions of people that disagree that a Yoruba nation will come to an existence, but they are using us also to waste our time. Mo ń gbọ́ Simon Ekpa lọ́sàn-án yìí. Ó ní, "I dey listen to Daddy Freeze." Ẹ mọ̀ bọ́ kan tó ń pè ní Daddy Freeze. Ó ní Daddy Freeze kan dé, ó dà pé gbéyàn kan wá sórí program ẹ̀. Go and wear your top, okay. Ọmọ Oòduà. If you listen to all these people, Reno, all those guys, we're not going anywhere. You must continue to focus on the media that are talking, the self-determination media. We are the real people that want the best for the Yoruba people. Let's go direct to Nigeria. Hello, caller. Ẹ mute background yẹn, ẹ ti wà live, ẹ ti wà on. Ẹ mute tẹ fi ń gbọ́ mi, ẹ slow yẹn pátápátá.
Yeah, láti Nàìjíríà mo ti ń pè yín, sir.
Then go ahead, sir.
Yes, sir. So ẹ jọ̀ọ́, mo fẹ́ bá yín sọ̀rọ̀ ní, but kò kí ń ṣe ọ̀rọ̀
Ẹ máa pè lẹ́yìn, ẹ máa pè mí lẹ́yìn program. Nọ́mbà tẹ pè é sí náà lẹ máa pè lẹ́yìn program. Ẹ pè mí lẹ́yìn program.
All right.
Mo kí gbogbo àwa tí a nígbàgbọ́. Please, brother, please, I need your WhatsApp. +447594050979. Àwa ta nígbàgbọ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Yorùbá ò ní ìgbàgbọ́ pílẹ̀ Yorùbá ti dúró. And I know why you are not having that faith to complete it. You think that Nigeria is bigger than us. You think that Nigeria is powerful than the Yoruba people. Once again, ẹ lọ wo bigger than Africa. You will cry. Ibi tá wà kọ́ ló state tá wà ní as ọmọ Yorùbá kọ́ ló yẹ ká wà. And I'm not joking. Joke apart now. Let's leave all the, you know, let's leave sentiment. Ah, Koiki náà torí pé o like Yorùbá nation. Let's leave all that. Ibi tá wà kọ́ ló yẹ ká wà. We are not at the right place as the indigenous people. And that Should be something that should be a pain in our heart. Mo rí bẹ́ẹ̀, ìyá mi Liz Dada. Thank you, those of you on Twitter. Let's forget about everything. Let's forget about my shouting, my screaming. Okay, yeah, okay. Let me camouflage. Let's forget about all that. We are not where we are meant to be as Yoruba people. Do you agree with me? Do you agree with me that we are not where we are meant to be as Yoruba people? When people call sometimes, you don't know how I feel inside me when our people call from home and say, our politicians here, the politicians have made our people to be scared of them. The politicians have made our people, àwọn èèyàn wa, àwọn èèyàn wa, the politicians have made them to be scared of them. And for you, that does not matter. It's a direct call from Nigeria. I'm going to give it a priority. Hello, caller.
Hello, sir.
Ẹ káàbọ̀ sórí ètò, sir.
Àwọn ẹ̀ sir. Mr. Laini Koiki.
Sir?
Okay, ẹ rẹ̀ fẹ́ tí lórí program.
Mo wà live. Ṣé fẹ́ dá sórí program? Because ó dà pé mọ̀ kí mo wà live. Ṣé fẹ́ dá sórí ẹ̀ ni?
Bẹ́ẹ̀ sir.
Ọ̀rẹ́ ẹ wà on. À ń gbọ́ yín, sir.
Yes, sir. Yes, sir. Lórí ọ̀rọ̀ Yorùbá Nation yìí, ó ti dá dúró, èmi nígbà òkú ti dá dúró lágbára Ọlọ́run ọba.
Ṣèdùmarè.
Wọ àwa ọmọ Yorùbá náà á láti dira. Yorùbá á tún dira náà, bọ̀ kò tó á tún láti dira mọ́. Ìkọ̀kọ̀ wà ní ọ̀nà kìíní bíbá yìí, ní ọ̀nà Badagry, sọ pé Buhari kìíní kan mẹ́sì tí àwọn mọ́là kan kó máa
Gbogbo èèyàn náà láti gbọ́ láti last week. Bẹ́ẹ̀ ni, gbogbo èèyàn náà là ń gbọ́.
kí Àwọn hello.
Mò ń gbọ́ yín sẹ́, à ń gbọ́ yín.
Kí àwọn ọmọ Oòduà kí a dúró déédéé.
Ẹ jẹ́ bá ń bu ẹ̀pà sínú inú kéèkan wá kí n máa fi panu.
Lágbára Ọlọ́run àfọ àyà ní kọ̀ọ̀bí lè fàṣẹ ṣe pé nígbà tí ó ti dé nígbà yẹn, àwọn pé ẹni ibì kan wà bẹ́ẹ̀ pé àwọn ọmọ òbí tó máa sọ ẹyin sí ibẹ̀ tí gbọdọ̀ máa gbaná. A ní nǹkan díẹ̀ tá a lè fi jà fún wa mọ̀ pé lágbára Ọlọ́run àfọ àti lágbára Ọlọ́run àwọn aborí àti délẹ̀ ìlera fún lágbára Ọlọ́run.
Àmín, àmín. Ẹ ṣé, ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ jẹ́ wá kí gbogbo ẹ̀yin tẹ́ wà ń lé dáadáa. We love you so much. Ẹ má bínú pé òyìnbó mi pọ̀, wọ́n ti ní kí yẹn máa sọ òyìnbó púpọ̀. A nífẹ̀ẹ́ yín, ẹ̀yin tẹ́ wà ń lé. Ọkàn ọmọ Yorùbá tó wà níta tí ara ẹ̀ ò bá fà sílé, kódà bọ́n sàṣe gan sef, ara ẹ̀ á sì máa fà sílé. And that's why I'm asking, mo ṣe ń béèrè pé ǹjẹ́ bí tí a wà yìí, tí lecturer ọmọ Yorùbá tí kò ní ilé lọ́wọ́, a lecturer tó ń lecture yàn ní yunifásitì kò ní ilé lórí, èèyàn ṣetán ní ibi iṣẹ́ pẹ̀lú ìjọba for 35 years, ó dẹ̀ dáwó síbì kan tó ń pè ní pension, ó dẹ̀ ṣetán, ọ̀rọ̀ owó yẹn fún. Mo sọ sí bíbáyìí yẹn, lọ wo record mi, àwọn òwe tá a ṣe máa fi kọ ìtàn lélẹ́yìí, mo máa ń tọ́jú ẹ̀ ní tó bá ti full. Ìyá wa kan bá mi sọ̀rọ̀ níjọ́ òní, ó tó tẹ̀ tójọ́ 3 tí mo ti gbóhùn wọn. Grandma, ₦20,000 ló ń fún wọn fún pension. Àwọn dẹ̀ lọ ṣe gbogbo àwọn sójà tẹ́ ń pè ní sójà Nàìjíríà, àwọn ló ń ṣe payroll wọn àbí kínní kan within that, ó ti yé yín. Ẹni bá ń parọ́ òun lélẹ̀. On the 7th, tẹ́ bá wò ibi ìbá ní kẹ́ wo date wo lélẹ̀, on the 7th of May 2020 ni wọ́n bá mi sọ̀rọ̀. Ìtọ́dẹ̀ bá mi sọ ni pé she is 73 years old, ọmọ Yorùbá, 1994 ni wọ́n retire. 1994. Èmi ṣetán ní secondary school ní 1995.
Level 8. Ni tó fi retire, and she's getting 20,000 naira as a pensioner. And for you, you think it's about leadership problem. For you, you think it's about APC. You think it's about PDP. Our loved ones at home are living in hell. 1903. Today is the 16th of June. Mo kí bàbá wa lẹ́ẹ̀kan sí Wo TV. 73 years old. The 20,000 naira is not even coming forth. So you think maybe there's something in need for me. Ṣé àwọn pé àwọn grandma ti máa ń pè grandma, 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 grandma? Wọ́n ẹ mọ̀ pé wọ́n inú owó pension wọn ni púpọ̀ nínú wọn máa fi ń ṣe gbogbo tá à ń ṣe tó ń jọ fún wa, ẹgbà níbí, ẹgbà lọ́hùn. Ẹ imagine pé táwọn náà bá ṣiṣẹ́ nílùú yìí tó sanwó fún wọn at 73. Gbogbo àwọn grandma grandma tá a máa ń sọ lórí program yẹn, ìgbà yẹn grandma grandma. And for you, ìyẹn ọ̀pọ̀ ẹ́, you think it's about politics. Let's go straight. It's a direct call from US. Hello, caller.
Hello, Koiki.
Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ máa dìde fún 10 seconds, bọ́ ẹ máa sọ̀rọ̀ lọ́mọ ń gbọ́ yín mà.
Ẹ mo ní mo ti send nọ́mbà yẹn.
Ẹ ti send kí ni yẹn?
Mo ti send nọ́mbà tó ní WhatsApp nọ́mbà mi tó ní kí n send.
Ah, okay, mo wà live lórí program. All right, yeah, mo fẹ́, yeah, mo fẹ́ chips and burger. Ṣé kò ń ṣe pati Ghana? Ẹni sùúrù, ẹni sùúrù, ilé funfun lójú. Ṣé pati Ghana yẹn lélẹ̀? Ṣé pati Ghana yẹn lélẹ̀? Mo fẹ́ lè ẹ lọ bo ìdí ọ̀rọ̀ àwọn yẹn wá ìlọ́wọ́ yẹ ẹ. Mo fẹ́ ẹ da ti Ghana yẹn nù, àmọ́ tó ṣe tó gbẹ funfun lálálálá lójú. Ẹ má bínú, èèyàn wa, mo ní láti dìde just for, ok, jẹ́ n gbé call doctor kí doctor máa bá wa sọ̀rọ̀ lọ. Ẹ máa gbóhùn lọ sókè, doctor, kí n kàn fi dìde fún 10 seconds. Ẹ go ahead, doctor. À ń gbọ́, adúpẹ́.
Àwọn kan tí wọ́n béèrè lọ́wọ́ mi ní ìsìn, wọ́n ní ìgbà tó ń send orúkọ láti enter, wọ́n ní pé kíní yẹn ò lọ mọ́, pé kò accept orúkọ mọ́ sóòótọ́.
Níbo nìyẹn? Ṣé lórí ibo lọ́ti ní ọ̀ntẹ̀ tí kò lọ mọ́?
Torí mi ló send kíní yẹn sí wọn, link eléyìí tẹ́ tí mo.
Ṣé tó Òmìnira Yorùbá website?
Ẹ.
Mo doubt ẹ̀, ó sì ń lọ.
Ok. Mo ní no, mo ní àṣì ń respect.
Ẹ send ẹni kan send àwọn details yẹn sí ká bá wọn filẹ̀ níbí báyìí.
Ok, I will do that.
Ọ̀dà ọ̀dà, doctor, ẹ ṣé gan ni.
Torí màá mo tó mo ní kí n kàn béèrè ní ìsìn ní pé màá pè padà, máa
All right. All right then, ok, ẹ jẹ́ n lọ sí Dublin. It is not. Hello, caller.
Hello, mo wà Koiki.
I'm sure pé mo wà live, àbí?
Àmọ́ mọ́.
Ó yẹ máa sọ̀rọ̀ lọ́mọ ń bọ̀. Ẹ máa sọ̀rọ̀ lọ́mọ ń bọ̀.
Ok. Nǹkan tí mo fẹ́ sọ fún àwọn ọmọ Yorùbá ni pé kọ́ mú ẹ̀mí ẹ̀rù kúrò nínú ayé wọn. Because of tí èèyàn bá ti ń bẹ̀rù, ẹ̀rù kì í jẹ́ kéèyàn délẹ̀ lérí ẹ̀. So nǹkan tí èmi máa ṣàlàyé fún wọn nìyẹn. And ẹni tó bá dẹ̀ ní ojú inú, àwọn bàbá máa ń pòwe kan ní ẹni bá wẹjú ní ẹ̀rù máa ń bà. Ọ̀pọ̀lọpọ̀ ń gbà mí kọ́ wo Yorùbá ẹ̀ nínú ẹ̀mí kọ́ tó mọ̀ pé ó ti ṣe é ṣe lójú ara. So because Ọlọ́run, nǹkan tí Ọlọ́run ti fi ṣe tó ti fi hàn ni, ó dẹ̀ ti fi wọn òjò, ó ti fi wọn àìná, ó ti fi wọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Tí àwa Yorùbá bá ti mú ẹ̀rù kúrò nínú life wa, ibi tá a lọ ilẹ̀ lérí a máa débẹ̀ kíákíá. Nǹkan Ọlọ́run ti fi hàn. Ẹni tó bá dẹ̀ pé òun ṣiṣẹ́ fún Ọlọ́run lótìtọ́ àti ní òdodo, torí èmi máa ń wò pé ṣé Ọlọ́run tó ń bẹ̀ mí sọ̀rọ̀ ló ń bá àwọn ẹlòmíì sọ̀rọ̀? Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nítorí location 419 tó wà, wọn ò lè sòótọ́ ni. Tí wọ́n mọ̀ pé táwọn bá sòótọ́ yẹn, ilẹ̀ á ga jù wọ́n lọ́mi tó wà.
Bẹ́ẹ̀ni.
So ìtorí ẹ̀ mo kì í dá wọn lẹ́bi púpọ̀ jù, torí wọ́n mú òótọ́, wọn ò lè sọ. Ṣùgbọ́n àwa tá a wà ní ibi tó jìnnà yìí.
Ah, ó máa difficult fún wọn, bẹ́ẹ̀ ni. Ẹ má bínú.
Ó difficult fún Wọn tó bá purọ́ bìkọ́, mo sọ fún àwọn èèyàn pé Ọlọ́run ò kì í sọ fún anybody kó pín.
Ó máa difficult fún wọn.
Ẹ̀yin lẹ máa sọ pé ìyà ń jẹ yín, ẹ fẹ́ lọ.
Mo ti gbọ́ another one lẹ́nìí.
Mo rí àwọn wòlíì kan, ìkan náà sọ́wọ́ bàbá Kóìkì, ó yé mi o. Mo rí àwọn wòlíì kan ní pé àwọn ò rí Nàìjíríà kó pín, àwọn ò rí nǹkan kan. Ẹ̀mí ẹ̀ wá sọ pé òun Ọlọ́run ò kì í sọ fún yàn wọ́n pé ìwọ ló wá pé ìyà ń jẹ Ọlọ́run á ràn mí kọ́ máa lọ.
Òdodo ọ̀rọ̀.
Torí táwọn ṣe sọ yẹn, torí àwọn amúnisìn wọ́n kó sí ṣọ́ọ̀ṣì wọn, wọ́n kó wọn lẹ́rú, torí kọ́ lè sọ ọ̀rọ̀ tó dùn káwọn yẹn máa kó wájú wọn.
Ó dáa.
Gbogbo ìlú tí mo rí all over the world.
Ẹ ní sùúrù, bàbá Fatai, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, bàbá Fatai.
Community kékeré ló máa dìde pé no, àìfẹ́ ìyà mọ́. Ìyà kì í ṣe omi ọbẹ̀.
Kò ń ṣe omi ọbẹ̀ o.
Lọ, Ọlọ́run á dẹ̀ tì wọ́n lẹ́yìn.
Àmín, ẹ ṣé gan ni.
Nǹkan tó dífá fún Mósè, òun ló dífá fún Joshua. Wọn ò dẹ̀ ń ṣe minority ni wọ́n, wọn pọ̀. So ẹ jẹ́ kí àwọn èèyàn máa gbọ́ bá àwọn Yorùbá ṣe ń gbọ́ yìí.
Ó dáa.
Ọlọ́run ti pín ìlú yẹn already.
Ó dáa.
Sẹ́ńtì ò bá dẹ̀ gbà kó kúnlẹ̀ kó gbàdúrà, tó bá kó tọ́ ló ní ẹ̀mí mímọ́. Gbogbo ẹ̀mí tó bá ní kó béèrè lọ́wọ́ Ọlọ́run fúnra ẹ̀. So a sọ̀rọ̀ ètè òkè.
Ó dáa.
Nǹkan tí ẹ̀gbọ́n sọ làwa ń sọ yìí.
Ó dáa.
Sọ Ọlọ́run wà pẹ̀lú
Ẹ ṣé gan ni. Ẹ bá ń kí àwọn family ní background. Àmín láṣẹ Èdùmàrè. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo àwọn ti Dublin. Ẹ̀lú bàbá Fatai láti Chicago. Mo ń bọ̀ lọ́dọ̀ yín padà. Bishop Adesina, ẹ má bínú, mo ti rí pé ń pè mí, màá pè yín nísìn. Ẹ wá jẹ́pà. Mo ò rí gàrí Ìjẹ̀bú ní lẹ́nujọ́ mẹ́ta yìí. Gbogbo Fúlàní ti jẹ gbogbo pakí tó wà níjẹ̀bú. Gbogbo Ìjẹ̀bú gàrí tó máa ń bí wá fún mi. Gàrí Ìjẹ̀bú. Fúlàní jẹ gbogbo pakí, wọ́n jẹ gbogbo pakí tán. Mo ń gbọ́ yín.
Ó máa serious o. Ẹ kú ètò. Ọlọ́run àbá ṣe congratulation fún rally tẹ ṣe ní June 12 ní UK. Mo
Kékeré kékeré nìyẹn. Kàṣàkàṣà ṣì ń bọ̀.
Thank you so much. Both of you and gbogbo àwọn ìjọṣẹ́ pátá, ọlá gbogbo alẹ́ máa rí wájú nípa Ọlọ́run.
Àmín, àmín.
Àmì gbèsàjò.
Àmín.
I was watching live, my head was bad. Orí mi wú.
Boris Johnson gan lè sùn mọ́jú after that rally. Ó ní.
Gbogbo ibi tẹ́ ti mú owó yẹn, Ọlọ́run á fi ọ̀pọ̀ rọ́pò lágbára Ọlọ́run.
Adúpẹ́ fọ́lọ́run.
Lágbára Ọlọ́run àní súnkára wa.
Àmín.
Ṣé rí ọmọ ní ti rí, mo kí bàbá Professor Banji, bàbá Adéníran, Sunday Adéyẹmọ Ìgbòho, màmá wa Onítìrí and bad.
Ìgbòho ṣá.
Ọ̀rọ̀ tí màmá yẹn sọ lánàá, torí kò tèmi ò miss ètò ẹ o. Ọ̀rọ̀ tó ń sọ lánàá, ọmọ Yorùbá ò ní ìdí question kankan mọ́.
Ẹ ọ sì fẹ́ béèrè ọ ẹ máa kọ́ aláǹ, àwọn kan fẹ́ béèrè question, a dẹ̀ láti fún wọn láyè kan béèrè question.
Ẹ máa gbọ́, wọ́n ní kó yọ English kúrò nínú èdè wa. Kí ló kù?
Ó ti tán.
Haúsá sọ Haúsá, Yorùbá sọ Yorùbá, Ìgbò sọ Ìgbò.
Àní gbọ́ra Àní gbọ́ra wa mọ́.
Ṣé kò ṣe Ọlọ́run òpin ni?
Bẹ́ẹ̀ni.
Àwọn British ti fi English kó àjọ ní English ò ń ṣèdè wa.
Speak in English, speak in English. Fraud ló wà ń bẹ̀. Tó fi yọ 1.7 billion, tó fi yọ 3 billion, tó fi yọ kíní kan billion, speak in English náà ni.
Don't speak vernacular. Ọlọ́run bá òun bá àti Ọlọ́run àdúgbò ọmọ adélẹ̀ lérí o.
Àṣẹ Èdùmàrè.
Yorùbá nation recognition now.
Now, now, now. Recognition ni. Recognition ni.
Àwọn èèyàn wa but election tó ń fọ́ lánàá ẹ̀ náà tó. Ẹni nǹkan tí mo dẹ̀ fẹ́ sọ. Ṣe rí jàǹgbá tá à ń jà yìí?
Ẹ hold on, Bishop.
Lẹ́yìn kọ̀ọ̀kan máa bu ẹnu ẹ̀ tẹ́ lu anybody.
Ẹ hold on síbẹ̀.
Àìdá ẹ̀ tó ń jà níwọ̀nba capacity kékeré tiẹ̀ o. Àbẹ̀ tó ń jà nínú nílá tiẹ̀ o. Kẹ́nì kan máa bu ẹnu ẹ̀ tẹ́. Ẹni tó bá fẹ́ kàbù kó máa bu ẹnu ẹ̀ tẹ́ lu anybody bá jọ ń jàgbára yìí. Náà nǹkan sọ pé ẹ ṣé kí ní màmá onífìrí ṣé òpè petition ló ṣe kíní kan. Òun tó ń yàpá ni o. Ẹni bá bẹnu ẹ̀ tẹ́ wọn kò ní bóyá lè súnmọ́ mi tó máa sá fún. Ọlọ́run á gbà fún gbogbo wa.
Ẹ ṣé gan ni, bàbá.
Gbogbo lẹ́kùn tí wọ́n bá fi ṣe, Ọlọ́run á ẹ̀rí ṣe wa.
Àmín.
Thank you so much.
Ẹ ṣé gan ni, bàbá Fatai. Ẹ ṣé gan ni. Àá bẹ́gbẹ́ bá ń dára látọ̀dọ̀ olórí ẹgbẹ́ ni ó bàjẹ́ tì. Ìjọba lè ẹ ṣé gan, bàbá. Mo kí gbogbo àwọn ará Ìjẹ̀bú pátápátá, mo kí gbogbo yín lógùn State. Bishop gbọ́dọ̀ pé lẹ́mẹ̀ẹ́ 20 ká má gbé èèyàn wa ní Bishop. Ẹgbọ́n sókè, Bishop.
Ẹ ṣe, ẹ ṣe. Ẹ ṣe, Koiki.
All hail Biafra.
Tó béèrè sample fún lẹ́tà to for recognition recognition letter.
Ẹ send nìkan sí mi náà, ó dà pé ẹ send nìkan sí mi.
Bẹ́ẹ̀ ni, òní fẹ́ sọ fún yín pé mo send copy kan sí lára àwọn country tí mo ti send sí. So mo send copy kan sí, so that can be used as a template or
Màá kà síta, màá kà síta nísìn, màá kà síta nísìn.
Orúkọ wọn náà máa fi ṣe letter heading fúnra ara wọn.
Màá kà síta nísìn.
Flag Yorùbá wà bẹ́ẹ̀.
Lọ́dà.
All right.
Gàrí nìkan ni mo rí mu, gàrí Ìjẹ̀bú. Ò nídìí ṣúgà tó bá mu gàrí Ìjẹ̀bú. Gbogbo state kọ̀ọ̀kan ló ní nǹkan tó dáa. Ó ti tójọ́ 3 tí mo ti gbọ́ lẹ́nu bàbá yìí. Àwọn tájọ bẹ̀rẹ̀ ní 2 years ago nìyẹn. Ọlọ́run ló mọ data tó ti rà. Airtel ní nọ́mbà àwọn, mo fi save ẹ̀ gan nígbà yẹn. Ẹgbọ́n sókè, bàbá mi, ẹ má dárúkọ location yín o.
Kóìkì.
Bàbá.
Àkójọ mẹ́ta o.
Ọjọ́ kan pẹ̀lú.
Àkúlè mo ti àkú ìṣẹ́, mo ní òtí ẹ̀ béèrè mi.
Ẹ má bínú bàbá, tàláì bí ṣe rí nọ́mbà yẹn ní sinmi ní mo ní tójọ́ 3, ẹ má bínú.
Ẹ fún mi bàjẹ́ ni.
Èyà.
Mo túnṣe ni.
Ṣé kò ń ṣe àwọn China phone yẹn?
Ah, China ni wọ́n ṣe àdúrà tí ra yọ ẹgbẹ́ ọ̀rọ̀ mọ́ bí tá a wà ní.
Ẹ ṣé gan ni, ẹ káàbọ̀.
Ẹ Koiki, kíkẹ́ tó kàn fẹ́ sọ ni pé mi ò mọ bá ṣe máa ṣe. Nígbà tí fóònù mi bàjẹ́ yìí, òun ni mo mọ̀ wípé kò sí awareness rárá lẹ́kọ̀ọ́. Mi ò lè sọ bùnmí o. Ó lè wà láàrin àwọn tó kàwé díẹ̀ o, but ó ní grassroots know the gravity. So àwọn ó ṣeé ṣe fún àwọn olóṣèlú yẹn láti kó wa lẹ́rú. Inú mi kàn máa ń bàjẹ́ lójoojúmọ́ ni. Because okay, ìwọ nìkan láàrin bí èèyàn 50, èèyàn 60, èèyàn 70, how do you convince them?
Ṣé n parọ́ fún yín? Ṣé n parọ́ fún yín? Ṣé n parọ́ fún yín? Ṣé ẹ fẹ́ gbọ́ tèmi? Ṣé ẹ fẹ́ gbọ́ tèmi? Everybody is aware they are scared to talk. Ebi wọn ni mo ṣe ń sọ nísìnyí pé olóṣèlú ti kó yín láyà jẹ tó pọ̀ jù. Pé wọ́n gbọ́ sẹ́, irọ́ irọ́ nìyẹn. Everybody in Nigeria of today is scared to talk about Biafra or Yoruba nation.
And ó mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣá. Mo kàn ń wo àwọn èèyàn báyìí ni, torí ìdàmẹ́ta tó wà ń ṣe yìí, wọ́n tẹ̀ ṣe ń lọ́gun politics yẹn. Mo kàn ń wò ni pé ṣé àwọn èèyàn yìí, ṣé wọ́n wà òkè ṣá? Ṣé wọ́n normal ṣá? Ah, kò yé mi o. So ọlọ́wọ́ kọ́ àmọ́ ṣe o.
Àmín.
Gbogbo àti mo tó wá gbọ́ program torí mi ò lè gbọ́ program yẹn lánàá, àárọ̀ ìmọ̀ ẹ̀ṣẹ̀ wo èyí tó ṣe pẹ̀lú àmọ́ nítorí ah, ṣe nínú mi ń dùn bí, ṣe nínú mi ń dùn bí pé ah, ní pé mo jẹ́wọ́ ni wẹ́ ọlọ́wọ́ àmọ́ adélẹ̀ lórí.
Àmín.
Ojú òní tiwa.
Àmín, ẹ ṣé gan ni, thank you so much. Ẹ jẹ́ n lọ sí Canada. Ẹ ṣé gan ni, bàbá wa. Ṣẹ́rí, when people come and say, ẹ má bínú, mo ti jẹ iná fẹ́ pa yín dáadáa. Màá lọ máa mu gàrí later. When people say wọ́n gbọ́, a lot of you are scared at home, so everybody is doing. Ẹgbọ́n sókè, bàbá wa Michael Awẹ́. Ẹ káàbọ̀ sir. Yeah, people, I know people are afraid to talk. Ẹgbọ́n sókè, daddy. Àmín.
Ẹ ṣe rí nípa máa tó sọ̀rọ̀ nípa.
Oh, please, your calling number. Okay, mo ń bọ̀. Ẹ máa sọ̀rọ̀ lọ, daddy.
Ṣe rí àwọn tó ń bẹ̀rù.
Bẹ́ẹ̀ni.
Èmi fẹ́ tì wọ́n láyà.
Ẹ bá mi ṣe, daddy.
Tó yé bẹ̀rù. Ní ọdún mo fẹ́ sọ sókè, around 1950s ló ṣẹlẹ̀. Ìgbà yẹn mi ò tí mi ò ga, mo kàn mo rú fúrúfúrú. Máa yìí ó jẹ́ nìkan tó ga. So all the time tá a bá ń sọ̀rọ̀ báyìí, gbogbo wa yẹn, group wa, tá a bá ń sọ̀rọ̀, èmi ló ń ṣe àmọ́, ah, kí ni mo ṣe fún máa yìí? Nígbà tó dọjọ́ pẹ̀lú ní ìjọ tó bá tẹ̀ máa ṣe ni. Bí mo ṣe kù mọ́ báyìí pé kí n ṣe báyìí, bí èkó ẹ ṣe lọ yọ ọ́ nìyẹn.
Ipa.
Ṣubú, bí mo ṣe kú bí ẹ̀ tí mo bẹ̀rẹ̀ sí lù nìyẹn. Làwọn ọ̀rẹ́ mi gbogbo wa bẹ̀rẹ̀ sí ilé mi. So ṣé ẹ rí pé kéèyàn máa bẹ̀rù ní nǹkan tó jẹ́ pé àgbálẹ̀ onílẹ̀ àlọ́ ṣe é ilé wa.
Orí ilẹ̀ wa láwa, orí ilẹ̀ wa láwa.
Orí ilẹ̀ wa láwa, kò yẹ ká kò máa bẹ̀rù lọ́kàn. Anyway, another thing tí mo fẹ́ gbọ́dọ̀ ní rally wa ní Toronto, Canada.
Bẹ́ẹ̀ni, on the 18, yes, on the 18, máa mention ẹ̀ nísìn.
Ẹ ṣé gan ni bẹ́ẹ̀ ṣe rán mi létí nísìn, ó yẹ ká máa ti polówó ẹ̀. Ẹ ṣé gan ni, daddy, thank you so much. Ẹ ṣé gan ni, sir. On the 18, gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Canada, ẹ má tí pè, ó wà important. Okay, be already the other number ẹ lọ send it. On the 18th there will be mega rally, Toronto, Canada, lágbára Ọlọ́run. Yes, mo rántí pé bàbá Michael Awẹ́, mo fẹ́ wá details yẹn jáde. Yep, mega rally on the 18th, which is this weekend. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní Canada, ẹ jọ̀ọ́, ẹ bá wa jáde kí a darapọ̀ mọ́ wọn níbẹ̀. Where are we and what next? We must continue everything we are doing. Everybody must play a role. The role of the media is not security. The role of the media is nothing more than to come out. I can sit here for what ń bá mi ṣe oúnjẹ nísàlẹ̀. I can sit here. I think we've been here now for almost 3 hours and we're still here. We're still taking calls. Or the role of the media will be different from the role that you will play. Every one of us has one role to play in this Yoruba Nation movement. Hello, caller, láti Abuja.
Hello, brother mi.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúrọ̀lẹ́.
Àwa ni ẹ.
Yes, sir.
Yeah.
Ẹ kú iṣẹ́ takuntakun.
Àwa ni ẹ, sir. Ah, ìyẹn mo ṣe máa ń ní the other number nìkan ní kẹ́ pè, which is the studio line. The other number yẹn, heavy load ni. But ẹ bá pè sórí studio line, á fún wa ní smooth conversation àti pin ẹ̀ síta. Let's take this call again. Another one. Hello, caller.
Hello, sir, Mr. Koiki.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúrọ̀lẹ́.
So start Mixlr yẹn ṣá. Mo kí ọgbẹ́ni tẹ́ wà lórí Mixlr. We have five people that are listening for the last 3 hours. They cannot see everything, but they can hear. Go ahead, caller.
This is the first time I'm calling on your show, sir.
You're welcome on board.
Hello, sir.
Loud and clear, I'm going, sir.
Ṣé rí, inú mi dùn pẹ̀lú iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run á máa fún yín lókun àtagbára.
Àmín.
Ilẹ̀ lérí tí a dẹ̀ ń wò níwájú yìí, á débẹ̀ lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Àwọn onílẹ̀ Yorùbá, wọ́n gbalẹ̀ Yorùbá fún wa.
Lágbára Ọlọ́run.
Ṣé rí, ó ti pẹ́ tí ó ti máa ń wà lọ́kàn mi pé kápín kápín kápín, even kò tẹ̀lé pẹ́ tó jáde. Èmi mo jẹ́ silent watcher, mo máa ń wò yín. Mo ti ń wò yín láti ìgbà tẹ́ ti bẹ̀rẹ̀, ìgbà kan tí mo bẹ̀rẹ̀ sí join láti wò yín ní ọjọ́ kan báyìí tẹ́ lọ sí school kan ní UK, tẹ́ ń show àwọn.
Tí mo ní stop praying to God.
Exactly.
Stop calling God, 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 God.
That was ìgbà tí mo bẹ̀rẹ̀ láti máa wò yín, wò yín, wò yín. Ṣé rí, Àbújá ni mo gbé kí Ghana ni mo wà báyìí presently. Àbújá ni mo ń gbé tẹ́lẹ̀. Àwọn kankan ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn.
Bàbá wo TV, I cite you. Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ̀gbọ́n.
Àwọn kankan ń ṣẹlẹ̀ níbẹ̀ yẹn tó jẹ́ kí n mọ̀ pé ah, wọ́n fìyà jẹ àwọn ẹ̀yà
tó pọ̀ rẹpẹtẹ, kò ṣe kékeré.
Ni mí.
Àwọn.
Graduate ni mí. Ẹ lè believe pé tí wọ́n bá fẹ́ gba, tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́ ní any ministry, any government parastatal, bẹ́ẹ̀ Ministry of Education or whatever, tẹ́ bá ti lè débẹ̀, tí ẹ bá ti lè jẹ́ Haúsá ọ̀kẹ́ jẹ́ Fúlàní, wọn fún yín níṣẹ́. Then tẹ́ bá tún wá gẹ́gà máa wá ríṣẹ́ yẹn, ẹ máa ra slot ni. Ẹlòmíì, wọ́n ń ta slot 1 point something, 1.2 million, 1.3 million.
Ṣé ń gbọ́?
Ẹni tó jẹ́ ẹ̀gbọ́n mi, àwọn tó bá ń gbé ní Àbújá wọn máa mọ̀ nǹkan tí wọ́n sọ. Ẹni tó jẹ́ ẹ̀gbọ́n mi, ó san 1.2 million yẹ́ tí wọ́n fún níṣẹ́, wọn kò ríṣẹ́ gbà. Nǹkan tí mo sọ pé ọkàn ń ṣe ní Àbújá nìyẹn, èèyàn máa san owó kẹ́ tó lè gba Bọ̀ tó bá jẹ́ Haúsá, Fúlàní, tó jẹ́ Fúlàní, àwọn ọmọ tí wọ́n kà ju primary six
Ó ń ra ìyẹn ra slot. Ẹ jẹ́ kí caller land. Ẹ sọ̀rọ̀, ẹ má drop
wọ́n máa gbé, wọ́n máa fi jẹ ọ̀gá ẹni tó jẹ́ tó ní degree holder, tó ní second degree. Ẹ sà, ẹ wo Ghana mo wà, Ghana ò jìnnà sí
Àní kẹ ó dán, ẹ jẹ́ kẹ́ni tó ń sọ̀rọ̀ sọ̀rọ̀ tán, kẹ́ni tó wọlé kẹ́ tó sọ̀rọ̀, ẹ
Ghana ò jìnnà sí Benin, Ghana ò jìnnà sí Benin. Lágbára lọ́wọ́ Ọlọ́run, tó bá ti ṣẹlẹ̀, èmi ready àti lé life mi fún ilẹ̀ Yorùbá, torí ìran bàbá tó gba bàbá tèmi, Ààrẹ Kúrúnmí, tí a bá máa ń gbọ́ Ààrẹ Kúrúnmí, first Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land, bí a second àbí third ni Ààrẹ Ọ̀nà Kakanfò of Yorùbá land. Ààrẹ Kúrúnmí, ọmọ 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 Ààrẹ Kúrúnmí ni mí, ọmọ Ìbàdàn ni mí.
Agboolé wa ni agboolé ló fi èrè ní ọjà ọba ń bàdàn. Tó bá ti dójú ẹ̀, tó bá ti declare Benin jìnnà sí Ghana bí, èmi náà gbéra.
Ẹ ṣé gan ni, thank you so much. Torí time ni. Hello caller, ẹgbọ́n sókè.
Hello, sir.
Ẹ go ahead, bàbá wa.
Yes, sir. Láti Sagamu la ti ń pè, sir.
Láti Ṣàgámù, mo kí gbogbo yín níbẹ̀.
State, yes, sir.
Ẹ káàbọ̀, sir.
Ẹ jọ̀ọ́ sir, wọ́n ti ní pé nípa Yorùbá Nation, mo gbà pé Ọlọ́run tó ti bẹ̀rẹ̀, ó ti parí ẹ̀ fún wa already.
A dúpẹ́ fọ́lọ́run.
But ohun tí mo wá lérò pé a lè ṣe nísìnyí ni pé, ẹ jọ̀ọ́ sir, mi ò mọ̀ bóyá ẹ ní nọ́mbà àwọn tó jẹ́ bíi leader tí wọ́n jẹ́ bíi leader bí Sagamu bíi a tí ẹ lè connect
Àwọn tó wà lógùn, under Ogun State lẹ máa wà lọ́ndẹ̀. A máa fún yín láwọn tó wà lógùn State.
Okay, sir.
Then wá fún yín láwọn tó wà tó jẹ́ ẹ̀ka ní gbogbo different different subordinate. Ẹ send message sí mi, màá send message àwọn tó wà lógùn State.
Okay, sir.
Yeah.
Okay, sir. All right, sir.
All right. Ẹ ṣé gan ni, in every state we have different. Ẹ ṣé gan ni, baba. Ẹ send message yẹn, màá send ẹ sí. We have every, I'm sure people, ẹ Koiki, ẹ má jẹ́ káwọn èèyàn pé àwọn èèyàn kan. Àwọn tó fi lọ bá náà, wọ́n dúró tán. Ẹ̀rọ̀pọ̀rọ̀ Bible and Quran làwọn tá a máa rán wọn sí ni. Wọ́n dúró tán. Àwa ti kọjá stage Bible and Quran. Ìṣẹ̀ṣe gidi. Tó bá lọ ṣe mistake pé bí o wá fi jẹ́ ọ̀dàlẹ̀ kan, o fi wá gbọ́rọ̀ kan, o fi wá ṣe kinní pẹ̀lú àwọn tó wà nílé, ah, ẹ má ṣe mistake o. But we cannot discourage people not to be part of what is going on. So we need to encourage people to join the moving train. It's a moving train. Mo rí ń bẹ̀ ìyá mi Adéníkẹ́ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ pè lórí Instagram. Mo kí gbogbo yín pátápátá, gbogbo ojú tó ń wò mí ní gbogbo àgbáyé. Èmi ọmọ yín náà ni mo jù bá ẹlòmíì. Mo bẹ́ẹ̀ gbọ́ kan jókòó lórí train lánàá, èmi ń ṣe, èmi ń bá tèmi lọ. Àṣẹ èmi tí mo ẹ̀ mọ̀ pé you can tell that somebody is Yorùbá bó má tọ́ kí mi, but hardly ní Yorùbá tó máa rí mi, àfẹ́ni tó bá jẹ́ pé àwọn tí ó yé yín, àwọn tí APC, àwọn kan máa kùn lọ ni. Ṣé bàbá yẹn nìyẹn ló ń lọ yẹn? Ẹ̀gbọ́n yẹn jókòó tì mí lórí train, àjọ ń pè ìyàwó wọn lórí bí ìyàwó wọn lè máa wò mí báyìí nísìn. Mú kíyàn, ẹ ṣe gan-an tí wọ́n wá pè àwọn lórí video call, bó ṣe gbé kámẹ́rà wá sójú mi ni ẹ́ ìyàwó wọn ó bẹ́ dìde lórí bẹ́. Wọ́n ní tíyàwó wọn bá ń dáná báyìí, tó bá gbọ́ pé Koiki wà live báyìí, eré katatata. Mo dúpẹ́ lọ́wọ́ yín. 007, mo style yín, àwọn James Bond mi nìyẹn. So kò sẹ́ni tó máa dá face mi mọ̀ níta. I don't disguise when I go out. Ọlọ́run ló ń ṣọ́ wa. Mo lè sọ pé tó bá ti kidnap mi nílùú yìí, British government ní kí gbogbo yín kẹ́ pariwo lé lórí. That's all I can say. But the British government knows that they will play gentle with the Yoruba people. The British government knows that these Yorubas are different. They have the same blood like the one they were dealing with then. But blood it our it yàtọ̀. Our blood is running like fire. If you think that the government of this country does not know about all these self-determination movement, they know. Ẹ jẹ́ kó máa jà lórí religious tó wọ́n ka comment yẹn. There's all distraction. 98 Oyota. The British government is aware. They know me. They know every one of us. But it is too late now for them. What British is not going to do, ṣe fún yín analysis díẹ̀ lórí ti British and àwọn tó gbé ní UK ló lè understand this point. I might be wrong, but that's just my view. British is not going to say anything. They will pretend as if they've had nothing. The British will pretend as if nothing is happening.
This is my view as somebody that lived with them for 20 something years now. Tó bá ń ṣe wrong thing, British á máa wẹ̀ràn as if they don't know. So whatever we are doing today, especially those of us speaking from this country, and when I say those of us speaking, including every one of us that is commenting, the British is aware of it. In their own secret meetings, and all these meetings will come out maybe in another 50, 70 years, all the memos that they are writing, be rest assured that from the day that we all came out some 2 years ago, a committee has been set on us, deliberating on a daily basis on what step or what we're going to do. Ẹ jẹ́ n gba call yìí. Hello, caller.
Hello.
Hello, good evening. Welcome on board.
Ah, good evening. Ẹ kúṣẹ́, ẹ kúṣẹ́ takuntakun.
Àwa ni ẹ sà.
Ẹ ṣì wà ní live broadcast.
Ah, okay. Ẹ wà where ni ẹ, so I'm gonna let him go. And tó bá ti mọ̀ pé mo ṣì wà live, then let me continue. I thought I could pick that call, but it was a distraction as well. So I'm just gonna focus on tó tó pè padà. Hello.
Hello.
Ẹ wà aware pé mo wà on, so that's why I have to cut you.
No, mo wà aware, no, because mo láti mo pause voice ẹni tí mo á pàbó, mo ń wò live now.
Okay, all right, go ahead.
Quick one, ẹ kúṣẹ́ takuntakun, Ọlọ́run á máa wà pẹ̀lú yín, àbólú Elédùmarè á wà pẹ̀lú yín. Ẹ kúṣẹ́ interview àná yẹn, it was so powerful. In fact, mo ní this is a real professional journalism o. Àwọn questions
A gbé ti Koiki Media lọ síbẹ̀, àwọn èèyàn expect pé ti Koiki Media ni màá fi ṣe interview yẹn ni.
In fact, òótọ́ ni, this is just too much. It's just too much. That's a very professional way of handling things.
We have a message to deliver. We deliver that message. Àwọn èèyàn mọ̀ pé I deliver message lánàá yẹn ni. It was a message. Àwọn tá deliver message fún, ó ti àwọn tí ẹ̀yin lè ṣe ń preambles, àwọn tá deliver message fún, wọ́n ti pick message.
Exactly, wọ́n ti pick.
Wọ́n ti pick message. Ẹ go ahead, ẹ̀gbọ́n mi.
In fact, tó really wọ̀ mí lára gan ni pé ẹjọ́ English kúrò nù.
English kẹ̀, English kẹ̀.
Ẹjọ́ kúrò.
Àfẹ́ sọ̀rọ̀ tó ń dùn wá lọ́kàn. Ọ̀rọ̀ tá a sọ lánàá, MI5 wọ́n sì ń decode ẹ̀, wọ́n sì ń analyze ẹ̀ látànà, wọ́n ò tí ì rí ṣe tán délẹ̀.
Ẹ jẹ́ kí tètè before kí time tó lọ.
Ẹ gbóhùn sókè.
Ẹ kí sáré sọ ṣẹ́rí advice ní fẹ́ mú wa wípé tí passport yẹn tó bá ti vote tán, tó dẹ̀ ti accept pé ok, eléyìí ni a mú o.
Ẹ go ahead. Bẹ́ẹ̀ni sir.
Tó dẹ̀ announce here for everybody. Ẹ jẹ́ ká lórí profile straight.
Ah, ìpolongo yẹn máa pọ̀, àyẹn máa.
Ẹ jẹ́ ká gbé gbogbo.
A lè ṣe rally gan lórí ẹ̀gbọ́n tá a máa jáde. Ah, ilé kí bàbá ilé bàbá Ẹ̀yin yẹ kó jáde náà.
profile wa.
Ẹ̀yin jẹ́ kó jáde náà.
Everybody wá gbé sórí profile, so everybody a máa rí pé ok, ah, profile yìí, ah, Yorùbá Nation passport eléyìí náà, Yorùbá Nation passport eléyìí. So àbáṣe, then maybe time tó bá ti máa declare declaration, then àtúnṣe the same thing. Then can you broadcast radio station that tó máa broadcast, TV station tó máa broadcast.
Ó dáa, ẹ ṣé gan ni.
That,
Thank you so much. Ẹ ṣé gan ni. Mo wà lórí program o. Hello? Nigerian line. 7:32. Let me go back to my analysis on the British. Yeah, Connie, the British are struggling on the ground to contain their pot of soap in Nigeria. Ẹ mọ n ta ti ṣe sí British. We have not fired one gun, but they've okay. I gbọ́dọ̀ má gbé caller àwọn ìyá wa yìí. Hello, caller.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúrọ̀lẹ́.
Àwa nìyẹn.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ sáré sọ nǹkan kan ní. Mi ò lè pè yín tẹ́ bá ṣe tán, but màá sáré sọ. Ṣé rí ìjà yìí?
Tẹ bá wo àwọn South Africa during their struggle, wọ́n involve many other African countries. Ṣe ìjà yẹn, a lè dájà nìkan náà, a dẹ̀ tún lè dájà. Kò tẹ́ jẹ́ ká involve àwọn tó kù yẹn náà. Especially àwọn tó ti overcome gbogbo irú wàhálà yẹn. Ṣé yẹ yín?
Àgbọ́yé.
Ní kò ń ṣe kan tó yẹ kí n sọ níta gbangba tó gbogbo èèyàn náà ń gbọ́.
No, wọ́n ti gbọ́. Okay,
Bọ́n ṣe múra sí òyìnbó.
Ó yé mi, ó yé mi.
Àwọn tó lè ju Fúlàní kan, wọ́n overcome.
Mo wà lórí program.
So bóyá tẹ bá lè fi ká tún dá ọgbọ́n yẹn náà, ká pe àwọn yẹn náà sí here and there.
Ó dà.
Especially àwọn tó ti overcome gbogbo irú wàhálà bẹ́ẹ̀.
Ṣe fẹ́ dá sórí program ni? Ṣe fẹ́ dá sórí ẹ̀ ni?
Tá a bá pè wọ́n sí wọn nígbà.
Ó dà, ó dà, ó dà, ìyá mi.
Kò yẹ kí n sọ gbangba torí àwọn
Ẹ ti sọ already, ìyá mi. No problem, no problem. Ẹ ṣé gan ni. All right. Ẹ go ahead, bàbá wa tó ń pè. Ẹ go ahead.
Ah, àkọ́kọ́ ni pé Mr. Koiki, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nínú ayé yín.
Ẹ ṣé gan ni sir.
Ọlọ́run nìkan ló lè san yín lẹ́san.
Ẹ dúpẹ́ fọ́lọ́run.
Mo gbàdúrà pé nígbà tí gbogbo ẹ̀ bá dára tán, lórúkọ Jésù, ẹ ò ní di àwátì.
Àmín. Àmín, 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 àmín.
Orúkọ Olúwa tí ń jẹ́ Jehovah ni mo sọ, ìgbà tí gbogbo ẹ̀ bá dára tán, tá a gba òmìnira, lórúkọ Jésù, ẹ ò ní wà ń sáré.
Àmín.
Wọn ò ní fi òmìnira ẹ̀, wọn ò ní fi pìtàn fún yín.
Àmín.
Àtẹ̀yìn, àtọmọ, àtaya, ọwọ́ Ọlọ́run Jehovah yóò wà lára yín.
Àmín.
In fact, mo really máa ń follow program mi every time. Sometimes I hide, sometimes I show up.
Ó yé mi, ẹ ṣé gan ni. Thank you so much.
In fact, you are trying your best.
Ẹ ṣé gan ni.
Ah, ẹ jẹ́ kí gbogbo ènìyàn náà, ẹ jẹ́ gbìyànjú, ẹ jẹ́ kí wá, ẹ jẹ́ kí, torí igi kan kì í dágbó ṣe. Let's put up our eyes and support him and support Olóyè Sunday Igboho and àti bàbá.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni.
Ṣe rí, tá a bá wo ohun tó ṣẹlẹ̀ lọ́wọ́ sìn ní primary election tí wọ́n ṣe, the outcome of the election, Ọlọ́run ti pòwe. Ẹ wo tribe mẹ́ta, kan Fúlàní, which is Àtíkù, èkejì Yorùbá, Tinubu, ìkẹta Igbo. So òwe ni ẹni tó bá wà ní ẹ̀mí mọ́ tó túmọ̀ sí, that is Nigeria divided by three. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀, ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó kọjá kínní. Ọlọ́run ń ṣiṣẹ́ agbára lọ́wọ́ lórílẹ̀‐èdè yìí. You see, most of all those bàbá tí a ṣe kí n má kàn dárúkọ àwọn tó ń contest, Àwọn míì nínú wọn gan ò ní wọ next year.
Ó yé mi, ó yé mi, ó yé mi.
Lára àwọn tó sì fọwọ́ pọ̀ àwọn gbàpò tí yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè wọ next year. Bẹ́ẹ̀ ni Ọlọ́run máa sọ ọ̀pọ̀lọpọ̀ ń dì í. Bẹ́ẹ̀ ni àwọn ìránṣẹ́ Ọlọ́run náà tí wọ́n jẹ́ bàbá àṣàlẹ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ Ọlọ́run máa káṣọ iyì kúrò lọ́rùn ẹ̀. Bẹ́ẹ̀ ni, torí ara àwọn ìránṣẹ́ Ọlọ́run náà tó yẹ pé torí oúnjẹ, nítorí owó tó ń gbà lọ, wọn lè sòótọ́. Ọlọ́run sì sí ní jẹ́ àbòsí. Ọlọ́run ké ohun tọ́lọ́run kórìíra jù láyé ní ìtàjẹ̀ sílẹ̀. Táwọn èèyàn wọ ìlú tí àwọn èèyàn wọnú, Bíbélì sọ pé ó ní mo dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì ènìyàn, ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ sí ẹ̀mí mímọ́ ní ò ní ìdáríjì. So ẹni tó wọnú ṣọ́ọ̀ṣì tó dẹ̀ pààyàn, ẹ̀jẹ̀ flow látòrí ọ̀tà nínú church, ẹ̀ṣẹ̀ tí ò ní ìdáríjì nìyẹn. A dẹ̀ níjọba, aníjọba, ìjọba ò ṣe ọ̀rọ̀ election ni wọ́n ń sáré káàkiri. Àwọn àròpọ̀ Ọlọ́run dùn, Ọlọ́run ò sùn. God is seriously annoyed. Mo gbàdúrà pé Olúwa ti ń bẹ tẹ̀mí ń bẹ láàyè.
Ẹ ṣé gan ni.
Yorùbá máa gbòmìnira.
Àmín.
Bẹ́ẹ̀ni, ẹni bá sọ pé kò ní sojú òun, yóò ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀.
Bí ṣe máa rí nìyẹn. Àmín.
Bẹ́ẹ̀ni.
Àmín.
In fact, mo really appreciate you.
Ẹ ṣé gan ni. Ẹ ṣé gan ni, alàgbà. Amen. Ẹ ṣé gan ni. Thank you so much. Àmín. Ẹ ṣé gan ni. Thank you so much. Ẹ ṣé gan ni. A máa mú ètò yẹn wá sílẹ̀ ní 8 o'clock, so ẹ jẹ́ kí n wind down so at least everybody have an idea. So before we go, ẹ má bínú ẹni tó bá pè tí ẹ bá ráyè wọlé. Ìjà ìsìn kọ́. I'm not gonna take any more calls. Ẹ jẹ́ kí n ṣe closing remarks mi. Ẹ má bínú, mo tọrọ gáfárà. Ṣé gáfárà ni Yorùbá mi gan ìgẹ́ta sí bí. Ẹ má bínú ẹni tó bá ráyè pè wọlé. I'm not gonna come and do late night because I've tried to push it now so that You won't see me pé àtúnbọ̀ lálẹ́. And the reason for that is I want to catch up with my sleep because it's been a lot of work. The days tẹ́ fi rí mi láwọn days kankan, I was preparing, especially to get my own part played properly for the rally with your own prayers and support. Gáfárà ni o. Ok, ṣé nǹkan tí mo fẹ́ sọ nìyẹn? Gáfárà, gáfárà ni o. Ok, mo tẹ̀ rántí nǹkan tí mo fẹ́ sọ. Ẹ gáfárà, ẹ má bínú. Mo apologize if you have called, you have not get through. You know you'll get through some other time. So let's not try to call again. I'm going to close this broadcast in just under 20 minutes. Mo fẹ́ kí gbogbo àwọn Christians tó ń bẹ lọ́wọ́lọ́wọ́ tẹ́ sọ pé inú Nàìjíríà lẹ wà. Are you truly practicing the religion without any intimidation as a Christian in Nigeria today? Àforíjì, not Gafara, it is Àforíjì. Okay, mo tọrọ àforíjì, àforíjì, àforíjì. I keep learning every day. Especially those of us that are the Yorubas. Ẹ má sọ pé àwọn kan ló gbẹ́sìn wá. It's not about ẹ̀sìn. We are talking about our religion that we are practicing as Christian is no longer safe in the country that you are looking in, which we are out. You're thinking, but you know that thinking is not going to work at this junction. You might not be affected physically, but ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá are already affected. And I'll tell you how. The country is the capital poverty of the world. Your life will not be better. The politicians are not going to change anything. Expect less from them. And that's the message to our Christian brothers and sisters. Coming down to our Muslims, brothers, uncles, fathers, Alhaji, Alhaja, Sheikh, Afa, Ọmọlékéwú. Ǹjẹ́ ìwọ mọ̀ pé ẹ̀sìn tí ìwọ nífẹ̀ẹ́ sí tọkàntọkàn, Fúlàní ò believe pé ẹ̀sìn kan náà lẹ́jọ́ ń ṣe? Fúlàní believe pé káfàrí nìyẹn, pé because you as a Yoruba Muslim ò ní right gẹ́gẹ́ bí ẹ̀sìn tó gbé dání yẹn. Ìjà ẹ̀sìn kọ́ la gbé dání. Ìjà ẹ̀sìn òun kọ́ la gbé dání. Bó bá wùyàn, ò bá máa kí wákàtí 5, ò bá máa lọ Mẹ́kà, ìyẹn kọ́ la gbé dání. Sórí àwọn tí wọ́n ń rò pé wọ́n nífẹ̀ẹ́ yín, àwọn ẹ̀yà burúkú, wọn ò nífẹ̀ẹ́ yín rárá. Mo understand o nífẹ̀ẹ́ àwọn politicians yẹn gan, but kò change lifestyle ẹ, kò change ayé ẹ. Mo mọ̀ pé ibẹ̀ lẹ ti ń jẹ, ẹ túbọ̀ máa jẹ, but ibi tí adé nísìn á dákẹ́ ronú dáadáa, kẹ́ gbé yẹ̀wò, kẹ́ gbọ́ àgbọ́yé ọ̀rọ̀, kẹ́ fi sentiment sílẹ̀. Sentiment tí mo mean ni pé má wo pé arákùnrin tí ìwọ ń rò pé mùsùlùmí Tí wọ́n fẹ́ gbé sí yín níwájú pé kẹ́ tẹ̀lé, ó máa tún ayé mùsùlùmí ṣe. Irọ́ ló bá dé o, kò lè tún ayé mùsùlùmí ṣe. Ẹ tẹ̀lé ìrìn àjò tá a wà nú ẹ̀ yìí, kí ìwọ náà lè ṣe kí ni, kí ayé lè padà sí bó ṣe jẹ́ kó rí. Àwọn oníṣẹ̀ṣe wọn náà ilẹ̀ ń dá ifá irọ́ fún àwọn olóṣèlú. Ẹ̀yin lẹ̀ ń sọ fún àwọn olóṣèlú pé gbogbo ń ta bá ń ṣe, ẹ máa rán èṣù sí wa. Ẹ wá ń dá ifá irọ́. Tó bá dá ifá, olóṣèlú tó wá kúkú bẹ́ẹ̀ kò kúkú mọ ohun tí ifá sọ. Ìwọ tó dẹ̀ mọ ohun tí ifá sọ, ó sọ òtítọ́ lórí ifá tó dá yẹn. Ẹ̀yin oníṣẹ̀ṣe, ó dá ifá fọlẹ́ṣèlú, òun fi wọ́n lọ́kàn balẹ̀ pé Yorùbá nation wọn ló ń ṣe, a máa rán èṣù sí wọn ni, a máa rán kinní sí wọn ni. Àmọ́ ti gbàgbé pé àwọn tó nílẹ̀ tó gbé iṣẹ́ yẹn lé yín lọ́wọ́, ó fẹ́ sunkún ọmọ, ó fẹ́ sunkún aya. Mo mọ̀ pọ́pọ̀lọpọ̀ yín ò kíá. Bíyàwó bá kú mọ́ ẹ lọ́wọ́, wàá fẹ́yàwó míì. Obìnrin pọ̀ nílẹ̀ Yorùbá. Àmọ́ gbogbo ẹni tó bá dá ifá irọ́, tó gbé ọ̀pẹ̀lẹ̀ sílẹ̀, tó ń parọ́ pé ilẹ̀ Yorùbá ò ní dúró, àfàlẹ́ ìwọ àtàwọn onílẹ̀ àfàyínlẹ̀ lọ́wọ́. Èmi ò lè jókòó síbí kí n sọ pé nǹkan báyìí ló máa ṣe yín, àmọ́ ẹ rántí pé ìtẹ̀gbé dání yẹn, ìwọ kọ́ ló ní o. Àwọn tí wọ́n ní wá gbà padà kúrò lọ́wọ́ ẹ̀. Fún gbogbo ẹ̀yin tí ẹ wá, gbogbo ẹ̀yin tí ẹ sì wá ń assume lọ́kàn ara yín as Yorùbá people, ẹ̀ ń fẹsẹ̀ kan sínú ilé, ẹ̀ ń fẹsẹ̀ kan síta, pé tẹ́lẹ̀ bá jẹ, tí kò bá jẹ, àkókò wà pẹ̀lú àwọn olóṣèlú. Ẹ lọ sọ fún gbogbo àwọn olóṣèlú, ẹ lọ dágbére fún gbogbo àwọn olóṣèlú pé the Nigeria that they've make and use has now wind down. The Nigeria that they've used to oppress millions of Nigerians has finally wind down. You think that some of these politicians are powerful. Babangida ò lè sáré bó ṣe wà yẹn. Orí chair tó wà yẹn náà ló máa jókòó sí. But ó lè bà nǹkan jẹ́ torí owó wà lọ́wọ́ ẹ̀. Ó lè ràn owó ńṣẹ́ kó fi bà nǹkan jẹ́. If you think that Buhari is alive, you're wasting your time. I'll leave that to your conscious mind. Sultan of Sokoto cannot hold us back. All the Yoruba politicians calculated all your numbers. And I realized that you are not even up to 1 million, and you think that you can destroy the Yoruba land for your own selfish interest. We haven't got any power. But what we have is we have the power to stop the existence of Nigeria, which is the process that is going on. And that goes to all the politicians. Go and deliver the message to them. We don't have any power on them, but we have the means and the power to stop that existence of Nigeria that you have all hold on to and use that to suppress and marginalize your people. Kò ń ṣe Fúlàní là ń bá jà o, We are fighting the criminals. Mo rí bẹ́ẹ̀ yá mi tẹ́mítẹ́mí. We are fighting the criminals of the Yoruba politicians. Each time I look at them, they cannot run 100 meters. Ẹ̀yin tẹ́ wà nílé, ẹ dúró dáadáa. Ẹ dúró dáadáa tán. It's a tough time for a lot of you. Ẹ rówó school san, ẹ róúnjẹ jẹ, ẹ rí this. Life is very difficult. We're going towards the last part of the movement. We are going towards the last stage of the movement. You will not have to worry too much about your children very soon because things will get better. But I can assure everybody that láṣẹ àwọn tó láyé tó lọ́run, gbogbo ìgbésẹ̀ tá a ti bẹ̀rẹ̀, àwa la máa borí wọn. The Hausas are scared, but the Yoruba politicians are giving them the assurance that we cannot do anything. And we cannot do anything because we don't have the means to do anything. But we have the means to shut down Nigeria at the appropriate time. I'm not doing a Netflix. Neither am I running a movie. But when that time gets closer, everybody will see. I am not fighting for the North. I am not fighting for Southeast or Middle Belt. I am fighting so that myself and our people can be free from the bondage of the Western world that have locked us all in so that we cannot progress as Yoruba people. Ẹ jẹ́ ká túbọ̀ ní sùúrù díẹ̀ ló kù. We are in June. I'm still going to go back and tell you that there will be a coup before 2023. The military hierarchy in Abuja knows that the Yoruba would not allow election to hold. They have the guarantee that the Biafra will not allow election to hold. So that would destabilize the country before 2023. Ẹ lọ kọ sílẹ̀. The military knows that the only way is to declare a coup. And then the name Buhari will face off without you hearing that anymore. And that will be the end of that Buhari. The northern governors are all involved. The Yorubas that are playing politics, you're playing with a fire that can consume every one of us. Nigeria is going through a very, very powerful turbulence. And everybody knows that, but we're all pretenders. You're waiting for the Western media to tell you what I'm telling you. The Western media will only showcase the danger and the damage when the right time comes. Yoruba nation, Yoruba kingdom, Oduduwa nation, depending on what you want to call it. The most important thing is Is for us to live now and then defend ourselves and protect our environment. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo alẹ́ nǹkan sí i. I'll be back again tomorrow. We hope there will not be any reason for me to come out. The only reason that could be is if there's an emergency or a breaking news. London Bridge is winding down gradually. Don't ask me what is London Bridge if you don't know. But London Bridge. If London Bridge wind down before we declare, ẹ gbọ́ mi dáadáa. Should London Bridge goes before we declare, a lot would happen. We should declare in time before London Bridge goes. We are at the last stage. Nigeria is in a real turbulence. Those that would understand the word turbulent is when you are inside the aircraft and you are told to fasten your seatbelt. Gbogbo ọmọ Yorùbá, ẹ lọ fasten seatbelt yín. Wàhálà ń bọ̀. Kò sọ́gbọ́n ẹ̀. We cannot escape this. Ẹ lọ fasten seatbelt yín dáadáa. Tó bá wà nínú aircraft, tó bá dé stage kan, pilot máa sọ pé everybody should go back to their seat and fasten your seat belt. It is just 5 more minutes before I go. We must now all go and fasten our seat belt. London Bridge. Should London Bridge wind down before declaration, the energy might not be very good. Should we declare before London Bridge goes down, it's going to be better for us. Once again, you might say that I'm stupid, I'm idiot. But I've told us again, we should go and fasten our seatbelts. They will fight us. We are not going to get these without a fight. We will not get these without us throwing punch at each other. But one thing is, the Yoruba will defeat. That's all I can say. We are now at that stage where things will become a little bit hot. A rally will come in Lagos very soon. We will give more details as in when and when and when. Gbogbo ẹni tó bá mọ àwọn governors dáadáa, go and tell them this time around will be different from last year. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. My name is Olawumi Koiki, and I say thank you so much for the hours and hours we've all sat down. I'm not the bravest. I'm just here to pass a message. And it is entirely up to you to take which one you want and throw the rest in the garbage. Mo kí ìyá tó bí mi lọ́mọ lẹ́ẹ̀kan sí. And I salute all the comrades at home. Mo kí bàbá wa Wo TV lẹ́ẹ̀kan sí. Mo kí family mi. I have family back home as well. And I'm telling them to fasten up their seatbelts.
It will be tough before the end of the year, but we will go through. And on that note, I say have a very good evening. Let's play the anthem. Iṣẹ́ wa fúnlẹ̀ wa, forílẹ̀ èdè wa, kàgbéga, kàgbéga, kàgbéga falẹ̀ rí. Ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlá. Ìṣọ̀kan àtòmìnira ní ẹ jẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtohun tó dára. Ọmọ Oòduà dìde, bọ́ sípò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Oorun ayọ̀ la máa sùn, ó dàárọ̀. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí o. Thank you, Africa First. I cite you.